Gẹ́gẹ́ bí àdéhùn tá a ṣe fún wa wípé bí nǹkan bá ṣe ń lọ nílẹ̀ Yorùbá, a ò ní jẹ́ kí etí wa kó di sí i, a ò ní jẹ́ kí ó fò wá lù. Kí ló wà nílẹ̀? Kí la rí gbọ́ ní òní? Gẹ́gẹ́ bí àdéhùn tá a ṣe fún wa ní wípé kí ni lórí àwọn ọmọ tí wọ́n gbé nílùú Ògbómọ̀ṣọ́, táwọn agbésùnmọ̀mí tí wọ́n gbé, táwọn bandit, àwọn Boko Haram tí wọ́n gbé nílùú Ògbómọ̀ṣọ́, kí ni tó ń ṣẹlẹ̀ lórí wọn? Kí ni tó ń ṣẹlẹ̀ gangan lórí wọn? Ìgbésẹ̀ wo ló fẹ́ wáyé lórí àwọn ọmọ tí wọ́n gbé lọ ní ìlú orí ní Oríire Local Government ní Ẹ̀sìẹ̀lẹ̀? Ayípa àwọn ìlú mẹ́ta ní ti kó àwọn èèyàn. Wọ́n ká àwọn iléèwé rẹpẹtẹ, wọ́n ká àwọn ọ̀gá rẹpẹtẹ, kódà wọ́n pa ẹnìkan, wọ́n pa ọdẹ mẹ́ta, wọ́n kò ní maṣíìnì méjì tọ́jà lànà. Ẹ̀rí pé yẹn mẹ́fà ló ti bá a lọ. Gẹ́gẹ́ bí tá à ń gbọ́ nínú gbóná wípé àwọn kan wípé wọ́n ti kó wọn kúrò níbẹ̀ yẹn, pé wọ́n ti kó wọn lọ sí Kaduna. Ọlọ́run jẹ́ kó rí bẹ́ẹ̀. Gẹ́gẹ́ bí information tá à ń gbọ́ wípé wọ́n láwọn ọmọ ológun ti yí ká bẹ̀, wọ́n láwọn ọmọ ológun orílẹ̀-èdè pé ìjọba ò sí mi o, ìjọba ò sí pọ̀. Ẹ wàá gbọ́ ìgbésẹ̀ tuntun tí ìjọba fẹ́ gbé lórí rẹ̀ pẹ̀lú ògùn tẹ́lẹ̀ ọba. Láìpẹ́ láì jìnnà, wọ́n gba gbogbo wọn wá lálàáfíà. Ìyẹn àkọ́kọ́. Tẹ́lẹ̀ kejì, àṣírí Ẹnjìnà Ṣèyí Mákindé, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, àṣírí rẹ̀ ti tú. Àṣírí Ẹnjìnà Ṣèyí Mákindé ti tú, àṣírí rẹ̀ ti tú, àṣírí rẹ̀ ògbò. Kí ló fà á tí àṣírí Ẹnjìnà Ṣèyí Mákindé fi tú? Ẹ rí i pé mi ń sọ fún wa wípé bí pánsá ò fura, pánsá jáná, àṣọ ò fura, àjájẹ, bónílé ọ̀bá fura, olè ní òkò lọ. Ká tó sùn lálẹ́, ká taná ilé po kalẹ̀, tó ń tilẹ̀kùn gbọ̀ngbọ̀n, ká tọ́jú dúkìá o, ká mọ́ bá a fara wa ló lè lọ́wọ́. Àṣírí Ẹnjìnà Ṣèyí Mákindé ti tú, àṣírí rẹ̀ ti tú. Ẹ̀rí bí fídíò yìí, àṣírí Ẹnjìnà Ṣèyí Mákindé, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́. Kí ló fà á? Kí ló fà á? Kí ni bàbá jẹ yóò tó fi di wípé wọn aláwo ìrù ẹkùn ó ṣègbésẹ̀ pàápàá? Ẹ ó ráṣì rẹ̀ níbi fídíò yìí, ẹ ó rí àṣírí rẹ̀ níbi fídíò yìí. Dẹ́ẹ̀rí wípé bàbá wa Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho ṣà, owó bàbá dámì, ah, Ìgbòho ṣà, owó bàbá dámì. Ẹ rí wípé wọ́n wọnú gbó reserve láìpẹ́ yìí tó kìkì kàn, tí àwọn èèyàn sọ wípé comedy ni, tíátà ni, ọkàn wọnú igbó lásán ni, kò sí nǹkan kan tó fẹ́ lọ ṣe, wọ́n kàn ń para ibì kan ni, wọ́n kàn ń ya fọ́tò, wọ́n ń ṣe fídíò ni. A rí wípé àwọn èèyàn ń sọ bẹ́ẹ̀. Ṣé lóòótọ́ ni comedy ni olóyè Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho ṣà ká wípé ìrù ẹkùn security network, ṣé comedy wọ́n lọ ṣe nígbò reserve? Ṣé tíátà wọ́n lọ ṣe nínú igbó reserve? Ṣé wọ́n kàn ń rìn, wọ́n yan káàkiri nínú igbó reserve ni? Kí ló ṣẹlẹ̀ ńbẹ̀? Àbí tó wa létí ibi fídíò sọ wípé mi ní gbé wá lábọ̀ fún yín, mi ní gbé wá lábọ̀ o. Wàláhì tàláhì sọ́bì láhì làsí láìláhì láwà. Ẹ̀kún dẹ́mdẹ́m, ẹ̀kún dẹ́mdẹ́m ni màá máa gbé wá fún wa tí ó kún tí ọmọ sẹ́dá alẹ̀ tààrọ̀ gbọ́n kọ́mẹ́, tààrọ̀ gbọ́n kọ́mẹ́ tó táyé láka ìmújáde. Ẹ dẹ̀ rí pé àwọn ọlọ̀tẹ̀, àwọn ọlọ̀tẹ̀, ẹ̀rù ń bà wọ́n, ẹ̀rù ń bà àwọn ọlọ̀tẹ̀, wọn ò lè jáde. Ẹ rí i pé wọ́n kàn pera wọn ní ààrẹ Gani Adams ní ọ̀rẹ́ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá. Kí ló dé tí bàbá ò lè jáde mo fi kún ìrù ẹkùn? Ẹ rí i pé mo ń gbá àwọn fídíò jáde sẹ́yìn lóríṣiríṣi wípé ibi tọ́lọ̀ dé dúró ilẹ̀ Yorùbá, ẹ̀yàmẹ̀yà ò sí ń bẹ̀, ẹlẹ́sìn ẹlẹ́sìn ò sí ń bẹ̀. OPC mo belong sí, ìrú sọ́tà ìrù ẹkùn sẹ́ni network ni mo wà, kò síbi tọ́wà nílẹ̀ yìí o. A jọ fọwọ́sowọ́ papọ̀ láti jagun àjàyè ni, láti gbéra débùtì ògo, láti gba àwọn ọmọ tí wọ́n gbé lọ, pàápàá jùlọ ká tún wá dáàbò bò àwọn àwa tí wọn ò tí ì gbé, ká dáàbò bò wá, kọ́kàn wa kó lè balẹ̀. Kí ló fà á tí fa Ìbà Gani Adams tí a fi ń gbógun ti Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho ṣà? Ẹ rí i pé fídíò tó jáde kó tó di pé mò ń ṣe live yìí, èsì ọ̀rọ̀ fún OPC. Ẹ lọ wo fídíò yẹn, ẹ gbádùn ẹ. Ẹ rí bárakùn yẹn tí ń ṣépè, tí ń ṣépè, tí ń ṣépè lólóyè, tí ń ṣépè lé Yorùbá Nation, tí ń ṣépè lé gbogbo àwọn tó dìde láti gbàrà Yorùbá sílẹ̀. Ẹ rí i pé mẹ́sẹ̀ ń dá ìpè padà fún ẹni tó bá derú lerú tọ̀, ọmọdé tó sọkò lórí wéré, ṣé òtítọ́ òòjọ́ ni olúwéré máa ń jà ní igi ọkùnrin tá a bá sọmọ pẹ́ ìdẹ̀lùpẹ́ sọmọ ni. Ẹ lọ wo fídíò yẹn làáfi máa ń bẹ̀ wá wípé tá a bá wo fídíò tuntun tá ẹ má jẹ́ kó ṣe, ẹ má jẹ́ kọ́rẹ̀ wá. Ilé ayé wọ̀ níwájú ọ̀nà òní bàjẹ́ jẹ́ mu kò ní nira títí dáná lọ́dún ní fọ́ bàjẹ́ kan. Ẹ ń dájú sọ̀sọ́ kágbẹ́ tí ẹ tètè aláwọ̀ bàbá tí a tẹ̀sẹ̀ sí bàbá sílẹ̀ gẹ́gẹ́ federal government sí wọn sílẹ̀ ni. Ẹ rí wípé kò bá nígbìyànjú. Ẹ dẹ̀ rí pé láàfin pariwo wípé kí àwọn security network yòókù kan parapọ̀ pẹ̀lú olóyè tí Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho ṣà, kó fi jẹ́ wípé kájagun àjàyè. Eré kọ́ ni wọ́n lọ síbẹ̀ o, eré kọ́ ni wọ́n lọ síbẹ̀. Má jẹ́ ká tara wa, ẹ jẹ́ ká tẹ̀síwájú.
Our hearts, we are determined to secure our land. We have purpose and with full determination. Why are we acting? Acting for what? Lẹ́yìn ìgbà yìí ní gbogbo nígbà tá a lọ sínú àwọn ilé ìtàn, lẹ́yìn ìgbà yìí gbogbo àwọn Fúlàní pé àwọn pọ̀ ni wọ́n lọ rí ọba Ìgbópẹ̀ tí wọ́n bẹ̀rẹ̀ pé gbogbo àwọn tó bá jẹ́ kàkánù rẹ̀ sí àwọn yọ̀wọ́ dànù. A sì láwọn Fúlàní kọ̀ọ̀kan tí ẹsẹ̀ wọn ò mọ́ tí wọ́n sì wà lágọ̀ọ́ ọlọ́pàá tòní tá a ṣe fídíò wọn fún yín, nítorí iṣẹ́ sì lọ síwájú láti láwọn ìjókòó wọn mú. Àwọn tá à ń post, we are no guard. À ń post lórí ìdí kan àbí ìkejì. Ó ò débi ẹ̀bẹ̀rù níbọ̀ nígbà tí
Mo ti rí fídíò sọ pé mo lè kọ́ máa.
Yá ẹ gbọ́dọ̀ tí Mr Wisdom sọ, àbúrò olóyè tí Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho ṣà ni ẹ. Ẹ wàá rí i pé àwọn èèyàn máa ń pariwo nígbà tí wọ́n post fídíò kan jáde. Ẹ rí i pé àwọn èèyàn ń pariwo pé comedy wọn lọ ṣe, tíátà wọn lọ ṣe ń bẹ̀ lọ́jẹ́ kí wọ́n ju ẹni tó sọ̀rọ̀ táyì ni ló ju fídíò yẹn síta, ibi tí wọ́n ti ta ẹnìkan níbọn lẹ́sẹ̀, tí wọ́n ti ń yọ ta rẹ̀, tí wọ́n ti ṣe àmójútó rẹ̀, tẹ́ fi rí wípé kò ń ṣe ṣeré-ṣeré.
Kò ń ṣàwàdà o, ntọ́ wà nílẹ̀ yóò ṣàwàdà o. Ẹ jẹ́ kí wọ́n gbé yín débẹ̀, ẹ jẹ́ ká gbọ́ lẹ́nu àwọn aráàlú, ká gbọ́ tí ń lọ díẹ̀ náà.
Wa he show everybody is powerful and I believe he's powerful. Ẹgbẹ́ Yorùbá tí mo sọ ẹ̀kọ́ ló ní bọ́n bá.
Tó jáde nílẹ̀ Yorùbá tó sọ pé àní Sunday Ìgbòho lásán, ẹnu lásán ló ní òní kankan pẹ̀lú bí Sunday Ìgbòho ṣe ń fọ́ṣọ́ yẹ kí ìbọn bá àwọn ọmọ ẹ̀. Bàbá, kí lè tó fi sí yẹn?
Ṣé Sunday Igboho náà yìí ni mọ̀? Ṣé Sunday Igboho náà yìí ni mọ̀?
Òun kọ́.
Ṣé wọn ò pa sójà? Ṣé wọn ò pa àmì? Ní ayé ìjọ́un, àwọn alágbára rẹ̀ Yorùbá kan gbórúkọ wọ tá à ń tán halẹ̀ tá à ń sọgbẹ́, ṣé wọ́n pọ́ ọmọ lójú ogun ni? Fúlàní lógun náà. Fúlàní tó wà lórí social media, ó gbé AK-47, ó ju kíní kankan tó dẹ̀, ó yẹ AK-47 mọ́ rẹ̀ yóò rẹ̀ ṣe kankan. Ibù nínú àwọn tí Sunday Igboho gbé lọ, ó ṣe ògùn ayẹta fún ọ, ó ṣe ẹ̀wọ̀ fún ọ, ó ṣe gbogbo ẹ̀, èèwọ̀ wà náà, lè jẹ wọn náà. Ẹni tó yìnbọn fún ẹ, kí ló mọ̀ tó jẹ́ lágbára? Ibi tí agbára tẹ̀lé kan ti bẹ̀rẹ̀ ló ti máa parí. Olórí burúkú ló sọ pé ṣé kò lóògùn ni. Kárí Sunday Igboho la ni wọ́n yìn níbọn pé ọ̀tá wọ ẹsẹ̀ rẹ̀ sí, ó lè fi dábìrẹ́ ni.
Ẹ fi wọ́n rẹ̀.
Bábìrẹ́ ni. Ó mo ti rí fídíò sọ pé mo lè command ìbọn lẹ́nu ìwà kó wa. He show everybody is powerful and I believe he's powerful. Ẹgbẹ́ Yorùbá tí mo sọ ẹ̀kọ́ ló nìbọn bá anybody lè fi ṣe yẹn. Ẹ̀ nínú àwọn tó tẹ̀lé, kì í sọ ọmọ 50 ló kó lẹ́yìn náà. Nínú àwọn tó tẹ̀lé, ibùgbà àwọn tó dára láyé ẹjọ́ tí táwọn kan sára sí ní gbogbo ayé, ó sọ gbogbo ẹ̀ fún àwọn pé wọ́n lójú ogun òun pé padà náà. Kò sí ológun bó ṣe lágbára tó tó lè lójú ogun pé padà. Kò sí agbára ẹsẹ̀ tó agbára yóò ẹ̀gbọ́n tó sọ pé àtàkùrọ̀ wọnú àdó kò lè mọ́ ọmọ náà wọ̀. Bó bá mú wọ, àwọn ò lè mú jáde. It's not easy pé so ìbọn bá ọmọ ẹ̀ kò sí tó kunu wọn. Ibùgbọ́n náà tí bàbá ó fọ́n mọ́ mi ibẹ̀ náà ti pọ̀ ọ̀tá yẹn jáde. Ṣé kò ló gan ọ̀tá jáde? Ṣé bó ń tẹ̀lé wọn lọ́nu gbó? Á gbọ́ pé kankan ṣe lágbà tó ti lọ. Òun ẹgbà pé ọ̀tẹ̀ ní gbogbo yẹn, gbogbo ìtọ́ sọ yẹn.
Ẹgbọ́n tí bàbá wa bá wa sọ o, a rí wípé làá fi ń pariwo wípé àwọn tí ò lè jáde yẹn, ojú tì wọ́n. Àwọn tí ò lè jáde tí wọ́n ń sá mẹ́bọ̀ yẹn, ojú tì wọ́n, ojú ti rọ́. Ẹ rí i pé Ìbà Gani Adams kò lè jáde. Kí ni bàbá yẹn jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò sí? Kí ló dé tí a fi lọ jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò? Dẹ̀hún, ṣé bó ti yẹ kọ́mọ ológun orí níbẹ̀ Ìbà Gani Adams rí yẹn? Ṣé bó ti yẹ kún orí nìyẹn? Kí yẹn sọ pé ọkàn òun ti balẹ̀, kọ́mọ́ ṣe exercise mọ́, kọ́kàn wá rí bí obìnrin, kọ́kàn dẹ́ra kalẹ̀. Àwọn àgbàlagbà sọ́jà lọ wọn nínú barracks ni tí wọ́n máa jog, tí wọ́n máa soríṣiríṣi exercise. Àwọn wá dẹ́ra kalẹ̀, gbogbo wọn wá tóbi gbẹ̀ngbẹ̀ngbẹ̀ngbẹ̀, wọ́n wá yọkùn bí obìnrin, wọ́n wá yọ kébè bí obìnrin. Ilẹ̀ rú fi ń ba gbogbo wọn, kéde pé wọn ò lágbára, kéde pé wọn ò lógun, kò tára dà láti rìn, wọn ò lè rìn, wọn ò lè sáré. Ńlọ́fà tí a fi ń jáde, tí a fi ń gbólóyìn gbogbo gbà. Àdìdí ní ẹ̀ka àfi sọ fún wa wípé tó wà nílẹ̀ yìí kìí ṣe iṣẹ́ ẹnìkan ṣoṣo, wọ́n ṣe iṣẹ́ ẹnìkan. Bólóyè ti lọ síbẹ̀ yẹn sí báyìí, ìjọba ran olóyè lọ́wọ́, wọ́n kọ́ àwọn kan tì wọ́n lára táà nílé mọ́ dádarúkọ wọn tán. Kì í sáwọn nìkan ní wọn bẹ́ẹ̀, kìí ṣe ìrú ẹkùn nìkan ńlọ́wọ́ bẹ́ẹ̀. Lẹ́yìn gbogbo tí wọ́n ń jà yìí, nítorí àwọn táwọn fi ń jà, nítorí wa, nítorí ilẹ̀ wa ni. Kí wá lóde tá nǹkan mọ̀ sábẹ̀ bọ̀? Ẹ rọ ọ̀pọ̀lọpọ̀ àṣírí ní fídíò yìí o. Ìtọ́fà àti gbogbo wọn fi ń ṣe tí wọ́n ń ṣe yẹn, ẹ rà sílẹ̀ fífẹ́ sátẹ̀lé wa ká lọ, ẹ tẹ̀lé wa ká lọ wẹ́rẹ́wẹ́rẹ́, ọ̀pọ̀lọpọ̀ àṣírí yóò tú níbi fídíò yìí.
The third one, òun ni greediness wa. Èmi náà fẹ́ lówó, mo fẹ́ jẹ́ èèyàn. Àti bí Alábẹ́ ní Kwara, wọ́n mú baálé Alábẹ́ àbọ̀bálẹ̀, wọ́n bá ṣe 80 million ní àkáǹtì ìyàwó ẹ̀. Ti another àbọ̀fọ́ community ní Kwara ni wọ́n mú ọba àti olórí ibẹ̀ ẹ̀ náà ti yíyàn kojú.
Ẹgbọ́n tẹ́ ń sọ yẹn o, ẹ rí i pé àwa ara wa náà tún wà níbẹ̀ tá à ń ṣera wa. Àwọn agbésùmọ̀mí àgbà bandit yìí, wọ́n tún ń parapọ̀ pẹ̀lú àwọn Yorùbá. Odidi ọba ìlú, ẹnì kan ọba ìlú méjì wọ́n ti dákọ̀ Kwara yẹn sí báyìí. Odidi ọba ìlú méjì tẹ́ pé wọ́n lọ́wọ́ kún pẹ̀lú àwọn èèyàn burúkú tí ń ṣe wá ń jàǹbá, tó wá jẹ́ pé mẹ́sẹ̀ ń ṣe wá ń jàǹbá yìí, inú tí wọ́n dùn sí. Ẹ wọ àwọn olóṣèlú wa yìí náà, ẹ wo àtìgbà tá a ti ń sọ̀rọ̀ tẹ́ ti gbé wọn, tá a ti ń pariwo, getting to almost 40 something days now, bẹ́ẹ̀ bá ti máa lọ 50 days báyìí. Ẹ wo bá a ṣe ń pariwo, tá à ń ké lọ́sàn, tá à ń ké lóru, ká pé láti ìpìlẹ̀ náà wọ́n ti jára mọ́ ni, yóò ti lójútùú. Bó ṣe Amẹ́ríkà lẹ́ẹ̀bá pè ní, bó ṣe Israẹli lẹ́ẹ̀ pè ní, bó ṣe wá lẹ́ẹ̀ pè ní, láti pé kún okun akun ọ̀ràn wá lọ́wọ́. Lẹ́ẹ̀ wo sẹ́ni bíi tí Amẹ́ríkà ṣe fún wa, táwọn èèyàn tó ń pariwo tẹ́pà mùsùlùmí náà ní dìde lára wa wípé ẹ yọ gba ilẹ̀ àwọn àlùmọ́nì wa ní. Kí lọ́kàn àlùmọ́nì pẹ̀lú pé wọ́n bá wa pa bandit? Kí lọ́kàn pa kan pé wọ́n gba àlùmọ́nì pẹ̀lú pé wọ́n á tẹ̀dó sórí ilẹ̀ wa? Ọ̀tọ́jú ọ̀run wọn tí wọ́n jẹ́ ti ń dùn kan, kì í ṣe pé wọ́n á dó sí tiwa lọ́dọ̀ bí pé wọ́n gbé bẹ́ẹ̀ síbì. Ẹ rí i pé gbogbo ọ̀nà tí wọ́n fi ní ìran Yorùbá lọ́wọ́ ni làwọn kan sàn sánà tí wọ́n fi ẹ̀sìn Islam bójú, tí wọ́n fi gbogbo ẹ bójú. Ọlọ́run ní gbogbo wọn àádẹ́jagun àjàyè pẹ̀lú ògùn tuntun Ọlọ́run ọba. Bó ti wù kẹ́ ẹsẹ̀ ké tó, bó ṣe kẹ́ ẹsẹ̀ jàmbá tó, à ń lu àlùyọ. Ọlọ́run ó fún ìrù ẹkùn ní àṣeborí gbogbo wọn pátápátá ńlá rí padà. Àmì àṣẹ.
Gbogbo tí mo tí màá sọ fún yín lónìí, òtítọ́ ọ̀rọ̀ tí ẹ yìí ò tẹ́yìn òkú tó wà bẹ́ẹ̀ ni gbogbo tó ṣẹlẹ̀ nínú igbó tí Sunday Igboho àtọmọ ẹ wọ̀, ọmọ ẹ̀yẹ wọ, gbogbo ẹ̀ pátápátá ni ẹ gbọ́ nínú ìtàbí yìí. Gbogbo ìgbésẹ̀ tí ààrẹ Gani Adams gbé lẹ́tọ̀ náà fi sọ pé yes, òun náà ní dèrò ẹ̀yìn, gbogbo ẹ̀ lẹ́ máa gbọ́ lónìí. Gbogbo tó ṣẹlẹ̀ lọ́rọ̀ òṣèlú àti ní orílẹ̀-èdè yìí nípò ààrẹ àti ọ̀nà láti lè yọ nínú jàǹdùkú àti wàhálà yìí ní ẹ̀rọ lórí, gbogbo ẹ̀ ni màá yànnà náà lórí ìbánisọ̀rọ̀ ọ̀rọ̀ wérọ̀ yìí. Ojú tẹ fi wò mí kò ní fọ́.
Àbúrò.
Yá, ẹ rí wípé ẹ tẹ̀lé ètò yìí, ẹ tẹ̀lé ètò yìí, a ó gbádùn ètò yá ọgbọ́n bí adé lápọ̀lọpọ̀ àṣírí níbi ètò tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí. Kí ló fà á tí bàbá wa Ẹnjìnà Ṣèyí Mákindé, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, tí wọ́n fi takú jálẹ̀ Tí wọ́n fẹ́ kó lóye wọ inú igbó reserve. Ṣé wọ́n ti dá olóyè mọ̀ tẹ́lẹ̀ àbí wọn ò dólóyè mọ̀? Then àbúrò olóyè kan náà wà, ṣé wọ́n ti dẹ́ nìyẹn mọ̀ àbí wọn ò dá wọn mọ̀? Then kan náà wà tí ń bá Pẹ̀nkẹ́lẹ́ Mẹ́sì ṣe ètò security. Á gbà ṣírí nípa wọn. Mo sọ pé fídíò yìí, ẹ jẹ́ ká tẹ̀lé kẹ́jẹ́kẹ́jẹ́, ká tẹ̀lé wẹ́rẹ́wẹ́rẹ́, má jẹ́ ká fò ọ̀yá.
Pẹ̀ntẹ́lẹ̀ tí wọ́n rí tó ń lọ bọ́ọ̀sì ilé àwọn tó jí wọn gbé. Iṣẹ́ yẹn, òun ló ṣiṣẹ́ yẹn, but ó gbéṣẹ́ yẹn fún àwọn ọlọ́pàá ní ẹ̀dọ̀ fídíò, wọ́n hand over àwọn people yẹn fún àwọn ọlọ́pàá wọ́n tó lọ bọ́ọ̀sì.
Ẹgbọ́n tán sọ yẹn o. Wọ́n ń sọ wípé ọmọ Pẹ̀nkẹ́lẹ́ tí wọ́n gbé ẹ̀rí pàwọn èèyàn ń pariwo ńgbà yẹn pé àwọn ọlọ́pàá ni ìwá ni ẹ̀yìn ló ṣiṣẹ́ yẹn. Wọ́n wá sọ fún akóló ìlú ṣiṣẹ́ yẹn. Ìyẹn bàbá ti Sunday Adéníyì Adéyẹmọ Eke Ìgbòho ó bàbá Dámì, àwọn ni wọ́n ṣe iṣẹ́ yẹn. Ọ̀nà wo ni wọ́n gbà tí wọ́n fi mọ̀? Báwo ni wọ́n ṣe ṣiṣẹ́ yẹn? Báwo ló ṣe connect mọ́ àwọn ọlọ́pàá, àwọn agbófinró? Táwọn agbófinró tọ̀yọ́ State ni àbí ti federal? Ẹ̀kẹta ní ẹ̀sìn dẹ́ báwọn àlọ́ báwo kí làwọn agbófinró yẹn wá ṣe nílùú Ọ̀yọ́ State? Àwọn ò gbọ́ pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ àṣírí níbi fídíò yìí. Ẹ tẹ̀lé mi kálọ̀.
You understand? Ẹ jẹ́ kí n explain fún ìṣẹ̀lẹ̀ fún ṣé rí bọ̀bọ̀ tó jẹ́ brain behind bọ́n ṣe lọ gbé àwọn family Pẹ̀ntẹ́lẹ̀ yẹn. Mọ́tò tó gbé lọ, mọ́tò kan ti ṣiṣẹ́ yẹn, that Corolla, white Corolla tó gbé lọ. No, white wọ́n fi lọ, wọ́n fi kó àwọn ọmọ yẹn. Red ní ti àbúrò Pẹ̀ntẹ́lẹ̀. Yes. Ṣé rí Pẹ̀ntẹ́lẹ̀ ó get in touch sí Ìgbòho. Ẹni tó jẹ́ first man Pẹ̀ntẹ́lẹ̀, wọ́n pè ní Àṣekún, Àṣekún.
Ẹgbọ́n tó ń sọ yẹn o. Wọ́n ní wípé gbà tí kìnìyẹn yẹn ṣẹlẹ̀, tí àwọn agbésùnmọ̀mí yẹn ti gbé àwọn àbúrò Pẹ̀nkẹ́lẹ́, ọmọ rẹ̀ àtẹnì kásájà bíi mẹ́ta tí wọ́n gbé, wọ́n ní Pẹ̀nkẹ́lẹ́ gángan ìlọ́kàn sí Ìgbòho. Ẹ bá pé Ìgbòho, ọ̀nà wo ló fi gbà tó fi kàn sí Ìgbòho? Ẹ jẹ́ ká tẹ̀síwájú.
First man lẹ́yìn Pẹ̀ntẹ́lẹ̀, ó kù PA. Lẹ́yìn PA, ó kù Àṣekún. Àṣekún yẹn, second in command Ìgbòho ni, òun ní bíi chief security.
Ẹgbọ́n tó sọ pé àṣekún kan wà lọ́dọ̀ bàbá Pẹ̀nkẹ́lẹ́ yẹn tó wá jẹ́ pé onígbàkejì Ìgbòho, wo bàbá Dámì. Ẹ̀kẹta ní ẹ̀sìn báyìí, mo sọ pé kára máa tẹ̀lé wẹ́rẹ́wẹ́rẹ́.
Pẹ̀nkẹ́lẹ́ tí nǹkan tí mo sọ tí yẹn sìn so immediately tí nǹkan yẹn ṣẹlẹ̀, olùgbò ti mọ̀ pé nǹkan yẹn ṣẹlẹ̀. Ó ní Ìgbòho ló ṣiṣẹ́ tó fi get bọ̀bọ̀ tójú kan jù yẹn bọ̀bọ̀.
Ẹgẹ́ ti sọ yẹn o. Táwọn èèyàn ń sọ wípé Ìgbòho òṣìṣẹ́ kankan kò ṣe wá kọ́sẹ̀yìn. Ah, bàbá iṣẹ́ lábẹ́lẹ̀ o. Ọlọ́run ò dẹ̀ ní pin wọ́n nípa, wọn á borí ọ̀tá. Then ilẹ̀ Yorùbá ìgẹ̀gá borí àwọn ọ̀tá wa, torí pé lára àwọn ara wa gẹ́gẹ́ ọ̀tá ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Wàdúrà tiwa ni pé ká má ṣègbè, kọ́lọ̀ jẹ́ kí wọ́n lè ronú, kí wọ́n pàwàdà ńlọ́fà tó fi yí, tó fi lé kankan, tó fi dàbí ẹni wípé ọ̀rọ̀ yẹn fẹ́ rinlẹ̀ gan, kò yẹ kó rinlẹ̀ tó báyìí. Tó bá jẹ́ wípé ògiri ọ̀bá lanu tálágbọ̀ ọ̀bá wọ̀bẹ̀ ní àá ká pé ní kíákíá tí olóyè parí náà ti fún olóyè lára sẹ́ni, kí ló dé yóò ti apẹ́ tó báyìí? Ẹ̀já tẹ̀síwájú.
Ní garage ní wọ́n mú ní garage dáadáa Ìgbòho, because Ìgbòho mọ gbogbo àwọn boys yẹn. Oye, in fact, àwọn boys Ìgbòho gangan ló mú bọ̀ wọ́n yẹn, lọ́dọ̀ àrẹ́tì ọ̀bọ̀n yẹn ní hotel. Àwọn ọlọ́pàá tí Ìgbòho pè kan jọ ṣiṣẹ́ yẹn, wọn kì í sọ ọlọ́pàá Ọ̀yọ́ State.
Ẹgbọ́n bẹ́ẹ̀ o.
Àwọn ọlọ́pàá tó wá láti federal ni, tó wá sí assignment kan ní Ọ̀yọ́ State, torí pé wọ́n ti máa ń bọ̀ bọ́yẹn tẹ́lẹ̀, wọ́n máa ń fi sílẹ̀. Ìtọ́jú ẹ̀yìn wọn fi tètè carry commissioner Ọ̀yọ́ State, wọ́n ti carry along.
Ẹgbọ́n tẹ́ ń sọ yẹn o. Ọkùnrin tí wọ́n ló jí àbúrò Pẹ̀nkẹ́lẹ́ Mẹ́sì àtàwọn ọmọ rẹ̀ yẹn, wọ́n ló ti ń ṣiṣẹ́ yẹn tẹ́lẹ̀ tẹ́lẹ̀ tí wọ́n ti máa gbá mú. Tí wọ́n bá mú wọn fi kalẹ̀, tí wọ́n bá mú wọn fi kalẹ̀, yọjà bọ́. Wọ́n ní lọ́fà tó jẹ́ pé operation tí wọ́n ṣe yẹn, wọ́n carry along the commissioner of police ti Ọ̀yọ́ sí. Wọ́n ní wọ́n tètè jẹ́ kọ́ mọ̀ ẹ tí à ń sọ jẹ́ kó ti yé yín. Àárín yẹn ò tí ì yé mi dáadáa. Ẹ̀gẹ́ta àárín yẹn ṣe bóyá àṣírí kan wà ń bẹ̀, torí ẹni máa mú ìmọ̀ jàbọ̀, ìmọ̀ mú ẹ máa jàbọ̀. So therefore, àwọn ọlọ́pàá láti federal ń lọ wá pẹ̀lú bàbá wa ti Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho ṣá ẹ fi àjọ ṣe iṣẹ́ yẹn láṣepapọ̀.
Bọ̀mídélé kan ti hand over bàbá yẹn fún àwọn ọlọ́pàá tí ó bá dẹ̀ sọ pé àwọn ọmọ ìyá wọn méjì yẹn o, wọ́n bẹ ní ibi báyìí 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 o. So Ìgbòho withdraw straight. Etiquette point yẹn, Ìgbòho withdraw. So irú èyí tó ṣẹ̀ ṣẹlẹ̀ yìí sì ti Ìgbòho tó sọ lánàá yẹn, tẹ́ bá lọ wo péjì àbúrò Sunday Ìgbòho, Mr Wisdom, anything tó tí Ìgbòho bá ṣe ló máa ń sọ jáde. Kò gbọdọ̀ sọ pé Ìgbòho ultimatum tí Ìgbòho fún àwọn people yẹn wọ́n fi release àwọn méjì tó ń release, kò gbọdọ̀ sọ bẹ́ẹ̀.
Ẹ rí wípé ọ̀rọ̀ tí Ìgbòho tó ṣẹlẹ̀ yẹn náà, tí wọ́n pe bàbá wa ti Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho ṣàpè à ìlú rẹ̀ wọ́n tó ń bàjẹ́ yìí, ẹ̀ẹ́dẹ̀ kó ti ṣẹlẹ̀ ní nǹkan bí ọdún mélòó kan sẹ́yìn tí wọ́n dá ṣẹlẹ̀ ńbẹ̀ gan, tí wọ́n ń gbá àwọn èèyàn tó ń pa àwọn èèyàn bẹ̀, ẹ̀tún àpò lóye tí àwọn èèyàn ń pariwo pé rọ́ ni olóyè kọ́ ló ṣe wá kọ́ ló ṣẹ́yìn lẹ́ ń gbọ́ yẹn o. Olóyè ló pàṣẹ níbẹ̀ yẹn, olóyè ló pàṣẹ. Mo ti gbé fídíò rẹ̀ jáde sẹ́yìn fíìmù abẹ́ àpẹta báwo fídíò tuntun táyì nítorí ọdún ọba fọlọ́ bàbá tó jẹ́ ká máa wà fídíò tó wà lẹ́yìn àmọ́ ra sírí àwọn fídíò tuntun. A lè máa kókó gbogbo ẹ̀ padà sínú fídíò tuntun mọ́. YouTube ní aláwa bẹ́yẹn. Àwọn tá a bá ti ṣe sẹ́yìn, tá a bá ti wọlé tẹ máa lọ sẹ́yìn, subscribe, tẹ notification bell, yọ̀rọ̀ jẹ́ kẹ́ ráhùn gbogbo àwọn fídíò yẹn látẹ̀ lọ wò wọ́n lọ lẹ́yìn òkèjẹ yọ̀kẹ́jẹ wò wọ́n lọ sẹ́yìn gbá. Ẹ mọ̀ aláṣìírí bí nǹkan ṣe ń bọ̀ pátápátá. Gbogbo tí lọ́lẹ̀ Yorùbá pátápátá lọ́yọ̀ sí yọ̀ wá ayé yín kedere.
Yóò wá yé gbogbo wà hàn sí pé àṣẹ bó ṣe rí, ẹnìkan kò ní máa ṣàròyé fún yín mọ́. Etí yóò dídí sí, kò ní fò yín ru. Ẹ wà á rí ẹ̀sìn báyìí. So bí nǹkan ṣe ń lọ wẹ́rẹ́wẹ́rẹ́ làfihàn yín yẹn o.
Tó bá ti sọ bẹ́ẹ̀, ó ti rubbish iṣẹ́ àwọn ọlọ́pàá. Ẹ ti nǹkan tí mo sọ fún yín sí, bó ṣe ń ṣiṣẹ́ sí nìyẹn.
So bọ́lá sọ ní ti pé bọ́lá ṣe ń ṣiṣẹ́, ẹ rí i pé pẹ̀lú àwọn ọlọ́pàá wọn ní ẹjọ́ ń ṣiṣẹ́ papọ̀. Moment táwọn bá ti ṣe tí wọ́n ṣe, wọ́n gbé ikú lẹ̀ fún ọlọ́pàá. So ọlọ́pàá ló máa nọ́ọ̀sì jáde. Ẹ̀gẹ́ta ní ẹ̀sìn báyìí. So táwọn bá ti ṣe é, rí wípé àwọn èèyàn ń pé kò bọ̀wọ̀ fófin, kò ṣe wá kọ́sẹ̀ yìí. Olóyè ò tayò òfin láíláí, àbí òfin ni wọ́n wà. Wọ́n àdẹ̀ ṣẹ̀ṣẹ̀ gbé. Ọlọ́run lè jẹ́ kí wọ́n ṣẹ̀ṣẹ̀ gbé pẹ̀lú gbogbo àwọn tí ń ràn wá lọ́wọ́ yìí, àtàwọn òṣìṣẹ́ ìjọba, àtàwọn ọ̀rọ̀ ẹkùn, àtàwọn tí ọ̀jẹ̀rù ẹkùn náà ti ń bẹ lára wọn. Ọlọ́run kó wà pẹ̀lú gbogbo wọn, kó jẹ́ kí wọ́n jagun àjẹ́, kó jẹ́ ká free. Mẹ́wàá ń bẹ ń gbòòrò sáfìyàn o. Mẹ́wàá ń ṣẹlẹ̀ nínú gbóyè gangan tó lè jẹ́ pé fíìmù tí mo gbé jáde lánàá àbíjẹtẹ lọ wà, àwọn fídíò yẹn lọ tí wọ́n ń sọ àṣírí tó wà nínú forest, àwọn mineral resources tó wà ń bẹ̀ gan, gbogbo àwọn àlùmọ́nì tí ń bẹ ń bẹ̀, kì í sẹ́kọ́ ní ti ń wà á tírélà 10, 30 tí wọ́n ti ń wà jáde, tí wọ́n fẹ́ lọ play kò tí wọ́n fa àwọn ọ̀kadà kó gbogbo ẹ̀ tí wọ́n ń ṣe lóríṣiríṣi, tó jẹ́ pé wọ́n láwọn tó ń gbé bẹ̀ yẹn gbọ́dọ̀ parọ́ káwọn ọmọ kankan títí títí lọ́ bẹ̀ yẹn. So tó wá jẹ́ pé àwọn kan dáwọ́ bò ó, then à ń gbé yẹn, à ń ṣe gbogbo ẹ̀ yóò dàbẹ̀ pé wọ́n fi ń ṣe cover up so that àwọn èèyàn ò ní lè wọnú igbó yẹn, àwọn èèyàn ò ní lè lọ lọ, wọn ò ní lè lọ bẹ̀, wọ́n á ṣẹ̀rù bẹ́ anybody. Ọ̀tọ̀ dẹni tó ń lọ nínú igbó. Àmọ́ láṣìírí díẹ̀ díẹ̀, mo fi ká máa tẹ̀lé fídíò, ká lè máa wo àwọn tẹ̀yìn tá a ti ṣe tán. Ẹ wo àwọn tẹ̀yìn yẹn lọ lẹ́yọ̀ kọ̀ọ̀kan, yóò máa tó àwọn tuntun, yóò máa yẹ tẹ́ bá wo tuntun nìkan. Tẹ́ ẹ bá wo àwọn tẹ̀yìn, kò ní yé yín dáadáa, torí gbogbo àwọn tá à ń sọ fẹ́rẹ́fẹ́rẹ́ àti fi ṣe fídíò jáde. Ẹ máa lọ wò wọ́n full, ẹ máa láṣìírí rẹ̀.
Òun kọ́ ló máa super head any operation tó bá ṣe, òun kọ́. And governor ò lè gba tiẹ̀ tó bá lọ bí ẹsẹ̀ kọjá yìí. Yes, governor ò lè gbé, governor ò lè gba tiẹ̀ for now.
Ẹgẹ́ ti dáṣọ ẹ̀ ń sìn o wípé gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, bàbá wa Ẹnjìnìà Ṣèyí Mákindé, pé wọn ò lè gba ti bàbá wa Chief Sunday Adéníyì Adéyẹmọ Ike Ìgbòho, pé wọn ò lè gba tiwọn. Dẹ́n kí nìdí tí wọ́n fi lè gba tó lóye ni wípé ẹ rí i pé gbogbo nǹkan ti di ẹgbẹ́ ọ̀sẹ̀gbẹ́, ẹgbẹ́ ọ̀sẹ̀gbẹ́. Ẹ rí i pé à ń gbé fídíò jáde lórí Oríyọmí Súrì, bàbá wa Ẹnjìnìà Ṣèyí Mákindé, oríṣiríṣi bẹ́ẹ̀ náà. Ẹ rí i pé tó bá ti di pé ò sínú ẹgbẹ́ tèmi, èmi ò sínú ẹgbẹ́ tiẹ̀, ó ti di fashion yẹn, ó ti di woro sí woro. Ìyẹn bá a ṣe ń ṣe òṣèlú nílẹ̀ Yorùbá, bá a ṣe ń ṣòṣèlú lórílẹ̀‐èdè yìí, ẹ rí i pé èdè ò tí ì yé wa tó lórí òṣèlú. Tó bá jẹ́ pé èdè bá ti yé wa dáadáa ni, ó gbọ́dọ̀ ní ọ̀nà tí wọ́n máa gbà ṣe ìjọba, ó gbọ́dọ̀ ní ọ̀nà tí wọ́n máa fi wà síra wọn, ó gbọ́dọ̀ ní ọ̀nà tó jẹ́ wípé wọ́n fi mọ́ ara wọn lọ́wọ́. Tí APC ṣe ń rù lọ́wọ́ báyìí sìn, tẹ bá mọ̀ wípé ètò security, ẹ̀ńtọ́ mọ̀ ń pẹ̀ dáadáa inú PDP lọ́wọ́, ó yẹ kí wọ́n invite láti wá ṣe fún APC ni. Kò tí ì yé wa débẹ̀, kò tí ì yé wa débẹ̀. Gbọ́dọ̀ tẹ́ lọ́fà láìkẹ́ mo rí yóò wọ́n náà wá pẹ̀lú gbogbo wa, àníṣìṣe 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 àníṣìlò, kò yé wa débẹ̀. APC ó dúró dúró wípé ẹgbẹ́ mi ni ó ṣe gbogbo ẹ̀, àtèyí tí wọ́n mọ̀ ń pa rẹ̀, àtèyí tí wọ́n mọ̀ ń pa rẹ̀, àtèyí tí wọ́n gbọ́ rí, àtèyí tí wọ́n gbọ́ rí, wọ́n máa ṣe lura wọn, ṣe lura wọn, wọ́n máa sàwọn kan láṣeyè, wọ́n máa sàwọn kan láṣe àṣetàkìtì. Ìlú tó bá ti civilize, tó bá jẹ́ pẹ́ni tó máa ń pè tó security bólóye ṣe wà yẹn sí báyìí, ká pé nu PDP wọ́n wà, APC ó pè wọ́n wípé ẹ̀yin PDP, ẹ jọ̀ọ́ wá, ẹ yá wa ní olóyè ìjọba wa ṣe ètò security. Ẹgẹ́ tí a yẹn sí báyìí. So tí PDP bá ti wà nù APC tí ń ràn wọ́n lọ́wọ́, bó ní PDP ó ṣe máa wá ṣubú APC? Ẹgẹ́ tí a yẹn sìn. Ṣùgbọ́n tí PDP bá wà ń bẹ̀, wọ́n rí i pé gbogbo ọmọ àwọn ni ọmọ ṣe kọ̀ mọ́ ṣe, ọmọ tó máa ń pa ètò ọ̀gbìn kọ̀ mọ́ ń pa ètò ọ̀gbìn, ọmọ ṣe ń paṣẹ títí kọ̀ mọ́ ń pa rẹ̀, wọ́n kàn máa fira wọn bọ́ ni. Wọn ò ní fẹ́ kẹ́gbẹ́ mi ìyókù kọ́ bá wọn ṣe tí ó dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Expert ló yẹ kó ṣe. Tẹ́ ẹ bá ti ní portion kan tàbá àyè kan tàbí segment kan tẹ́ mọ̀ wípé party yóò lè handle, bóyá nípa education ni, tẹ́ mọ̀ wípé ah, ẹnìkan wà nù Accord, professor kan wà nù Accord tó jẹ́ wípé nípa education o, ah, kò sẹ́ni tó lè bá dùn gbogbo Nàìjíríà yìí, òun lẹ́ pè láti inú Accord wá sínú APC. Ẹ gbàyè látọ̀dọ̀ Accord, ẹ jọ sign contract wípé a fẹ́ ya ẹnìyà fẹ́ lò láti ṣèjọba lọ́dọ̀ wa, ó fi lè mú dáa. Òun àwà jẹ́ bí ọmọ sẹ́ni ọ̀jẹ́. Ẹni tẹ́ ẹ̀ bá yàn ní APC yẹn ní ọjọ́ ga rẹ̀, ọmọ akọ́bò ní ọjọ́ gẹ̀yìn lẹ́lẹ́gbẹ́ yín. Ẹni tẹ́ wá lọ háyà wá yẹn, òun máa ṣiṣẹ́ fún yín in collaboration with ẹni tẹ́yìn yàn. Ẹni tẹ́yìn yàn ní ọwọ́ àjọgà, yóò tún máa kọ́ṣẹ́ lábẹ́ rẹ̀. Ẹ tún rí i pé ìmọ̀ ọmọ kúmọ̀, ẹgbẹ́ ọmọ lọ sókè, lẹ́yìn ará ọmọ tù àwa mẹ̀kúnnù. Tọ́lọ́pọ̀lọpọ̀ ẹni tó jẹ́ mẹkáníìkì ní ẹni gbèsè contract fún. Ẹni tó jẹ́ professor tó yẹ kó máa bá wọn handle education, iná lọ fi sí ètò sí àgbẹ̀. Ẹ rí wípé ètò òṣèlú ò tí ì yé wa tó, inú ẹ̀jẹ̀ lọ́fà láàfin lọ sẹ́yìn. Lẹ́yìn kí lọ́kàn ètò insecurity? Ètò insecurity, ẹ rí wípé ojú kòkòrò ọ̀bìà ìní kópa lórílẹ̀‐èdè yìí, torí pé àṣírí wọn ń tú, yóò sì máa tú ni, yóò sì tú délẹ̀ pẹ̀lú ògbótọ́ náà ọba. Àṣírí yóò ní bò. Gbogbo ẹ̀ tẹ́lẹ̀ ń ṣe ìjàmbá fún orílẹ̀-èdè yìí, gbogbo ẹ̀ tẹ́lẹ̀ ń ṣe ìjàmbá fún alẹ́ Yorùbá, àṣírí yóò ní bò. Ẹ̀rí bá ti ṣe ìlú gbígbà, àyàfi tẹ́ bá tètè ronú pàwàdà. Ẹ wo lóye bó ṣe bọ́ra lẹ̀ tẹ́ ń wọnú gbọ́yìn ṣe yìí, ní tí wọ́n ń bá pàdé, ọ̀tọ̀ ní tí wọ́n wá káàkiri, ọ̀tọ̀ ní tí wọ́n tún bá pàdé o. Ẹ rà sí rẹ̀ bí fíìmù ká mọ̀ tẹ̀lé kẹ́jẹ́kẹ́jẹ́, má jẹ́ ká fo. Á rí ọ̀pọ̀lọpọ̀ àṣírí bí fídíò yìí. Ọ̀tọ̀ ní tí wọ́n ń wá kiri, ọ̀tọ̀ ní tí wọ́n tún ń rí. Ẹ́ ibo lórílẹ̀‐èdè yìí gangan lọ? Àwọn tá a ní kọ́ máa sọ wa gangan. Ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ jù, ẹ jẹ́ ká tẹ̀síwájú.
Mo pé gbogbo nǹkan làwọn olóṣèlú ló ń politicize, gbogbo nǹkan ló ń politicize pátápátá. Reason tí gómìnà ìfúnni gba tiẹ̀ nìyẹn. So ó wá lè jẹ́ after election náà tí gómìnà kópa tiẹ̀, gómìnà gan mọ nǹkan tó lè ṣe, nǹkan kan ṣẹlẹ̀ sí gómìnà.
Ẹgbẹ́ àríyàn o. Kí ló fà á tí bàbá wa Ẹnjìnìà Ṣèyí Mákindé tí wọ́n fi gba tó lóye Sunday Igboho? Kì í ṣe pé wọ́n jà á. Dẹ́n bàbá ti dá olóyè mọ̀, wọ́n ti dólóyè mọ̀, wọ́n ti dólóyè mọ̀ dáadáa o. Ọ̀nà wo ni ẹgbàá tàbí dólóyè mọ̀? Wọ́n ti mú lóyè dáadáa. Ìpolóyè náà sọ wípé bàbá mọ̀ wọn, wọ́n mọ̀ wọn. Kí ló dé tí wọ́n fáwọn láàyè láti wọ reserve?
Torí pé bàbá ń ṣe báwọn pé bàbá wà ní PDP àbí PDP kọ́ ni bàbá Engineer Ṣèyí Mákindé wà ní. Tí bá correct right ẹ̀dá kan àbá correct, àbá pé tí bá wrong ẹ̀ correct mi, ká má bínú. Bẹ́ẹ̀ pé PDP wọ́n wà, the APC lólóye wà. Gbogbo nǹkan táwa ń ṣe lórílẹ̀‐èdè yìí, òṣèlú òye wa, á dẹ̀ mọ láàyè yín ni àní torí pé ẹ jẹ́ bàbá wa, á mọ̀ láàyè yín torí pé ẹ̀ ń bo orílẹ̀-èdè yìí jẹ́. Àti gómìnà ni, àti ààrẹ ni, àti senator ni, àti àjọ sílẹ̀, àti legislator ni, àti councillor ni, àti local government chairman, ẹ̀ ń ba orílẹ̀-èdè yìí jẹ́. Àdẹ nílájú kalẹ̀ ká máa wò yín rántí wá pa wá bá ká máa sọ fún yín léṣe pàǹkì pàǹtà àbùkù yín, torí tẹ́ ẹ bá ṣe é dáa, orí wa lè ń ṣe lé. Tẹ́ ẹ bá ń ṣe mistake lórí òṣèlú tẹ́ ń ṣe yìí, orí àwa mẹ̀kúnnù ló ń fàbọ̀ sí, àwa nìyá rẹ̀ ń jẹ́ jù. Àdẹ nílájú kalẹ̀ ká máa wo gbogbo yín ran. Ànílájú kalẹ̀ ẹ lè torí wípé olóyè wà nù APC, ẹ̀yin wà nù PDP, insecurity wá ṣẹlẹ̀ ní state tiyín tí olóyè náà ń gbé bẹ́ẹ̀. Eléyìí ti kú olóṣèlú. Bàbá wa Engineer Ṣèyí Mákindé, ẹ má jẹ́ ká jà àìtọ́jọ́ mẹ́tò security. A lè mú mọ́ra o, a lè mú mọ́ra bí tí nǹkan mọ́ o, a lè mú mọ́ra tó tọ́jọ́ mẹ́mí ni ẹ̀mí àlàáfíà. Wọ́n ti sọ̀pọ̀lọpọ̀ dálábò ara, wọ́n ti gbẹ́ lómi, wọ́n bá sùn, wọ́n pa wọ́n du ẹgbẹ́ mi, wọ́n pa wọ́n bí obìnrin sàn, wọ́n sì gé lórí. Ẹwà àwọn tíjà tí wọ́n kó condition làmọ̀ tí wọ́n wà nugbó kíkiní yóò tó le báyìí tó lóye ń pariwo. Kọ́dà àwọn kan pé ń jánu ní ń ṣe wá ní sẹ́yìn. Kí ló dé tí Ààrẹ Ọ̀nà Kakanfò máa jánu rú ẹ̀? Ìtọ́rọ̀ délẹ̀ àti gbọdọ̀ sọ. Kí ló dé tí Ìbà Gani Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò fún Yorùbá land, bàbá yẹn ló yẹ kó dúró bí gbòó ṣe dúró? Correct mo sọ o, mi sọ ń kọ̀rọ̀ o, mi sọ ń kọ̀rọ̀ rárá, gbàgbà mo ti sọ o. Bólóyè ṣe dúró tí ń pariwo kíkan kíkan wípé ẹ jẹ́ kí n wọnú igbó yìí lọ. Ọlọ́mọ kò lóye fún wa, Ọlọ́run kò má pa olóyè fún wa, Ọlọ́run kò má pa olóyè fún wa. Ọmọ ogun tó ní sàbẹ ẹrú bàbá ẹrú kú, Ìgbòho ṣá ó bàbá dámì mi ọfẹ́ pọ́n dísà ejò bàǹbà ó di fàmí fà ẹ̀ lọ́wọ́ onílẹ̀kùn ló já mọ́. Bàbá bí olóyè ṣe ń pariwo tó ń pariwo tó ń pariwo yẹn, Ìbà Gani Adams ló yẹ kó máa pariwo, kó máa bá federal government fà á, káwọn wá dìde ti bàbá, olóyè ó dìde ti bàbá, kí Àmọ̀tẹ́kùn ó dìde ti bàbá, kí àwọn bàbá Àgbẹ̀kọ̀yà kó dìde ti bàbá wípé gbọ́dọ̀ gbọ́n tí Ààrẹ Ọ̀nà Kakanfò ń sọ. Bó ti yẹ kó rí nìyẹn. Àwọn ló yẹ kó máa bá federal government fà á, kó máa bá wọn state fà á wípé kí ló dé, ẹ gbọ́dọ̀ gbà wá láàyè, ẹ gbọ́dọ̀ gbà wá láàyè. Ẹ wà á nìyẹn sí báyìí. Olóyè wa ń dìde, Ìbà Gani Adams tí wọ́n ń sá pamọ́ lábẹ́ ẹ̀ka kan, wọ́n wá ń pretend wọn è fáwọn láṣẹ ni tí wọ́n fọlóyè láṣẹ tí fi ń pariwo bẹ́yìn lẹ́nu níta dá fi kígbe. Federal government ní wọ́n bá ń kẹ́kẹ́ ràn lọ́wọ́. Sẹ́yìn ọmọ wọn ni wọ́n ń gbé ní, sọ́mọ wọn ni wọ́n ń pa ni. Èyí tó jára wọn tí wọ́n gbọ́ ọmọ rẹ̀ síbó lè léṣe ìpápá pàpà fún wọn pẹ̀lú àwọn ọlọ́pàá, wọ́n lè sí láyà àṣeyọjú. Kí wàá lóde tẹ́ àní lè jà fún ọmọ mẹ̀kúnnù tó wá jẹ́ pé ọmọ àwọn olówó ńlá máa jà fún pápápá kó lè máa yìn wá pé àṣìṣe gidi. Dẹ́jọ́ kan jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò lásán ni. Ṣé wọ́n ń jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò lásán ni? Ṣé oyè, ṣé title tí wọ́n fi ń sáfẹ́fẹ́ yẹ̀yẹ́ ni? Ṣé title tí Ààrẹ Ọ̀nà Kakanfò ọjà Ààrẹ Ọ̀nà Kakanfò wá dúró bí obìnrin, wọ́n wá yọkùn, wọ́n yọ̀dí, wọ́n yọ̀ kébè? Ṣé bó ti yẹ ká Ààrẹ Ọ̀nà Kakanfò rí nìyẹn? Kò sábà mi exercise kẹ́yìn ó ṣeré ìdárayá, kò sí àgbàlagbà ń bẹ́ẹ̀ káàró dúró pẹ́rẹ́ tó jẹ́ pé tí Ààrẹ Ọ̀nà Kakanfò bá dúró, kó dàbí ẹ̀ bá ń pè é di general nínú oríṣi ológun, kó dàbí chief commander nínú iṣẹ́ ológun tí wọ́n dúró wá lé sáwọn tó jẹ́ general, major general tí wọ́n ò ju Ààrẹ Ọ̀nà Kakanfò lọ́jọ́ orí ni. Ẹ wo bí wọ́n ṣe dúró bí ọmọ ológun tí wọ́n sọ yọ lára, tí wọ́n dúró totogun togun tẹ́gbẹ́ bá rí dúró wọn lásán kẹrù ó mọ̀ báyìí. Ààrẹ Ọ̀nà Kakanfò ṣe exercise kò ṣe kankan, àwọn kan jẹ́, àwọn kan mú ni, wọ́n wá ń yọ̀kẹ́, wọ́n yọkùn, wọ́n yọ̀ kébè. Àwọn tó wá jọmọ lẹ́yìn wọn ò lè máa bá wọn sọ̀rọ̀. Kí bàbá ra àwọn nǹkan exercise sínú ilé, level gbọ́dọ̀ change fa. Oyè tí wọ́n jẹ kò ń sọ yà ń lọ party lọ gbogbo kíní fa. Ẹrọ lóye wọn ò fira wọn sípò lówó fa. Ta ló lè mọ̀ pé lówó lóye tẹ̀ bá mọ̀ dáadáa? Bí bàbá yẹn ṣe máa ń sọ̀rọ̀ ẹ̀jẹ̀ lọ́nu gbòòrì sáfù ẹ̀mí èlò lẹ́gbọ́ tó lóòkàn pariwo pé kó wọ́n tẹ́ ikú sọ̀wọ́n lọ gbòòrì sáfù rí. Èèyàn lówó ọkọ̀ náà fọkàn ẹ̀ balẹ̀. Owó tó ní tó ná lọ́jọ́ kó àtàwọn ọmọ àti family tó náà dẹ̀ nípa wọn sì ti dúkìá bàbá òdẹ̀ nípa rẹ̀. Bàbá yìí wá ń pariwo, ẹ jẹ́ kí n lọ gbòòrì sáfù. Wọn wá ń sọ wípé ẹ jẹ́ kémi àti lágbájọ́ lọ, èmi àwọn ara wọn nìkan ní ń darúkọ wọn ò dẹ̀ lè dá a ṣe. Ẹ má jẹ́ ká tara wa ẹnìkan ìjáwádé ìgboyà ìní ti bàbá, àánú Yorùbá ní ṣe bàbá, àánú ilẹ̀ Yorùbá ní ṣe bàbá. Ẹnìkan ìjáwádé ṣe báwọn ó dìde, ẹgbẹgbẹ̀rún yóò dìde pẹ̀lú wọn, ìjọba òfin mọ́ lọ́rọ̀ wípé yes, nítorí wà ní ẹ̀yà gbọ́dọ̀ mójútó. Ẹnìkan wá ń dìde, wá ń pariwo, ẹ̀yin wá ń dìtẹ̀ rẹ̀, ẹ̀ wá ń ṣe fídíò rẹ̀, wá ń bu. Ẹ wọ àwọn fídíò tí mo ṣe lọ bìfọ́ eléyìí, àti fún wọn lésì wọn, àti fún wọn lésì. Bólóyè ọba lè jáde, àwa táyì sọlóyè á jáde, á fún yín lésì yín bí tó ti ẹ kẹ́ jáde kẹ́ gbèjà wa. Ẹ wá ń ṣe túẹ́túẹ́ nulẹ̀. Ẹ ọgbọ́n tí ń lọ náà, á gbọ́ pọ̀lọpọ̀ àṣírí bí fídíò yìí.
Pé gómìnà mọ nítorí lè ṣe nǹkan kan ṣẹlẹ̀ sí gómìnà nígbà tó ń dìbò second election Yahaya Bello ní Kogi State. Gómìnà lọ́gbà yẹn, nǹkan kan ṣẹlẹ̀ sí gómìnà, gbogbo ẹni tó bá súnmọ́ gómìnà wọ́n mú. Tí ò bá kí ń ṣe bọ̀bọ́ yìí, á ti gbàgbé gómìnà mọ́.
Ẹgbọ́n tẹ́ ń sọ yẹn o, wọ́n ní nǹkan kan ṣẹlẹ̀ sí gómìnà nígbà tí wọ́n fi ń dìbò Yahaya Bello ní Kogi. Òpin gómìnà lọ bẹ̀, bóyá ń gbà wọ́n ń lọ ni, bóyá ń gbà wọ́n ń bọ̀ ni, nǹkan kan ṣẹlẹ̀. Àwọn auxiliary tọ́jà lágbàgbà ọgbà tọ́jú kìíní kan náà ti mú ọmọ lẹ̀.
Wọ́n ti mú wọn mọ́lẹ̀ ọ̀rẹ́ dìde. Wọ́n ní bàbá ò lọ, bàbá ò tẹ̀lé wọn. Wọ́n kàrí tí bàbá kan àpíà ń bẹ̀ ni. Wọ́n dàbí ẹni bàbá ò sí lára kan fẹ́ bí kí wọ́n má tẹ̀lé yẹn lọ sóde, ẹnìyàn ò tẹ̀lé wọn lọ síbi tí wọ́n lọ. Bọ̀ǹgbà tílẹ̀ rọ́, àwọn tó jálágbára tó jálágbára tó tẹ̀lé gómìnà, wọ́n ti mú wọn mọ́lẹ̀, mú wọn mọ́lẹ̀, mú wọn mọ́lẹ̀. Wọ́n ti mú gómìnà náà mọ́ wọn mọ́lẹ̀. Káwọn bẹ̀rẹ̀ iṣẹ́ burúkú wọn, bàbá kan àpíà ni pé mọ̀mọ́dé o. Bàbá lọ́wọ́ gbà wọ́n kalẹ̀. Ẹni tí ó tẹ̀lé wọn lọ sóde lọ́wọ́ àpíà wá. Nǹkan kọjá bẹ́ẹ̀ o, nǹkan kọjá bẹ́ẹ̀. Ẹ dẹ̀ má jẹ́ ká fojú tẹ́ḿbẹ́lú ara wa, ẹ jẹ́ ká gbéra wa lárugẹ. Ah, ẹ má jẹ́ ká fọwọ́ kékeré múna Yorùbá. Wọ́n ní ìkan pawọ́pọ̀ nìkan fi kọ́lé, àwọn oyin pawọ́pọ̀ ní fi kọ́ afárá. Tá a bá fọwọ́sowọ́pọ̀, àwọn bandits yóò borí wa. Kò sọ́tẹ̀ bí ti ń ṣẹlẹ̀ yìí o, kò sẹ́sìn bẹ́ẹ̀ o. Gbogbo àwọn mufti ìlú ẹ lọ́wọ́ channel mi, ẹ wo àwọn fídíò tí mo ṣe lọ fún bàbá yẹn. Ó yẹ kí DSS ti gbé mufti ìlú wo ńlẹ̀ pẹ̀lú àwọn jẹmọ́ rẹ̀ ń bẹ̀ yẹn. Ó yẹ kí wọ́n ti hélẹ̀, kí wọ́n ti fi pamọ́ sábẹ́ lẹ̀. Irú bàbá yẹn yẹ kó wà lórí ìta. Ẹ rí i pé bí ìrìnà Yorùbá ṣe ń lọ síwájú, àwọn yẹn ń fà sẹ́yìn. A sì ti rí wọn, gbogbo ojú gbogbo wọn ti hàn, ṣùgbọ́n àní lajú kalẹ̀ kẹtù wá lọ́dẹ́ èbúté òfo. Agbára wa kalẹ̀, kì í ṣe tagídí, àmọ̀ tẹ̀lé òfin náà ni. Ní tí ìjọba bá ń fẹ́ náà láàmọ̀ tẹ̀lé bọ́n táwọn fẹ́ yẹn, ìjọba gbogbo gbọdọ̀ ṣe fún wa. Àwọn tí wọ́n kọlu ẹgbàá wọn kalẹ̀ o, ìlú ò ní dákẹ́ o. A lè gbàgbé wọn sínú igbó o. Getting to 50 people, a lè gbàgbé wọn sínú igbó o. Wọ́n kí ni ìjọba àpapọ̀, ìgbésẹ̀ wọn fẹ́ gbé láìpẹ́ yìí? Á bá pàdé mi fídíò yìí, ẹ jẹ́ ká tẹ̀lé kẹ́jẹ́kẹ́jẹ́.
Gbogbo àwọn auxiliary yẹn, wọ́n ti beat wọn, wọ́n ti beat gbogbo àwọn auxiliary yẹn. Ó ní wọ́n ti capture governor, kò sẹ́yìn kankan tó lè rescue ẹ̀ mọ́. Appearance bọ̀bọ̀ yẹn lójijì ló rescue governor. Sẹ́mu pé òkè mi ò tẹ̀lé yín lọ síbi kan, bọ̀yẹ́ ti gbéṣẹ́ fún mi bọ̀, mi ò tẹ̀lé yín, wọ́n ti wá capture ta yín kí nǹkan wá appear. Títí ìkọ́ tí mo sọ tí yẹn sìn, that is the reason why tó fi sọ pé governor mọ nǹkan tó lè ṣe. Òkè, kí ló tí governor da títì wọlé? Kí ló tí governor gbé transformer fún? Kí ló tí governor ṣe a lot of things nígbà yẹn ni? So tí gómìnà bá wá gbéṣẹ́ fún sí, gómìnà rẹ̀ ti mọ̀ pé Tinubu ni Ìgbòho ṣe. So that's the reason why.
Ibi tí wọ́n sọ̀rọ̀ dé yẹn sọ wáyé kó rí bẹ́ẹ̀, torí pé olóyè ti ń tẹ̀lé APC, torí pé bàbá wa Ṣèyí Mákindé, àwọn jẹ́ PDP, then state wọn ń dàrú, tó lóye lè ṣèrànlọ́wọ́, tó wáyé kí wọ́n wo tẹgbẹ́ àbí ẹ̀mí àwọn èèyàn lọ kí wọ́n wò. Ẹ rí i pé àárín àgbọ́dọ̀ dákẹ́ fáwọn èèyàn, àgbọ́dọ̀ dákẹ́ o, torí pé àwọn olóṣèlú yìí, òṣèlú làwọn ń lò wá fún. Ẹ̀mí wa yìí ọ̀jọ́ wọn lójú, to say the truth, ẹ̀mí wa ọ̀jọ́ wọn lójú. Ẹ bí nǹkan ṣe lè yìí, ọ̀nà bí ó ṣe dìbò tán sẹ́kùn ni wọ́n lé, ọ̀nà bí wọ́n ṣe dìbò tí wọ́n wọlé ni wọ́n lé bá. Tí a bá máa jáde, ká máa jáde, ká máa pariwo, ká máa jáde, ká máa sunkún sí wọn lọ́rùn, ká máa jáde, ká máa ké, ká máa kúra mọ́lẹ̀. Kẹ́yìn ọmọ wí lóhùn tẹ́ bá mọ̀, kí ni ọmọ wí lóhùn tí mo bá mọ̀. Wàláhì, bàbá ṣe bẹ́ẹ̀, kí ni ò ní lójú tufa? Kò ní lójú tufa. Tó bí táwọn ń bá wa lọ yìí, tí wọ́n bá ń lọ nu mọ́tò AC ni, tí wọ́n bá wà ní ọ́fíìsì AC ni, nílé wọn AC ni, tí wọ́n bá lọ kí gómìnà mi AC ni, kí wọ́n lọ kí ọ̀rẹ́ wọn mi ní olóṣèlú AC ni, bí wọ́n bá ṣe mítìn nínú AC ni, sáwọn mọ̀ pé yà ń jẹ wá ni. Ṣé wọ́n mọ̀ pé yà ń jẹ làá fi ń pariwo? Ẹ má fi àwọn tó jẹ́ wípé wọ́n ti ń gbádùn tẹ́lẹ̀, àwọn tó ti ń jẹ̀yà mẹ̀kúnnù, tọmọ tí wọ́n ń pè mẹ̀kúnnù, àwọn tọmọ tí wọ́n ń pè níyà, àwọn tọmọ tí wọ́n ń pè ní ké ẹ̀yẹ ń ṣàánú fún yàn, àwọn tí ti ń ṣàánú láti gbà wọn ti wà ń tálákà, àwọn ni ẹjí wọn máa dépò ìláfíà làwa mẹ̀kúnnù fi máa ráàánú gbà, láàbì máa ráàánú gbà o. Pé wọ́n kàn yẹn nìkan gbàgbá dáyà pé tí ọjọ́ ọ̀gá yín ni. Ẹ jẹ́ ká máa fura o, ẹ jẹ́ ká máa fura o. Àwọn tó ti ń ṣàánú tẹ́lẹ̀, ẹni tó bá fẹ́ lọ fún gómìnà tó rí election àbí kankan bẹ́ẹ̀, tó fẹ́ jẹ́ candidate aspirant, tá máa gbé ìyẹ̀wò ọwọ́ àwọn ẹgbẹ́ gangan lọ́wọ́, táwọn ẹgbẹ́ máa gbá research láàrin ìlú. Àwọn títí ń ṣiṣẹ́ takuntakun bọ̀ tí ògo wọn ò jáde, táwọn èèyàn mọ̀ wọn àbí táwọn èèyàn mọ̀ wọ́n díẹ̀, àbáwọn èèyàn mọ̀ wọ́n dáadáa wípé bàbá yẹn bí ṣe ń sẹ́bọ̀ láti gbà wọ́n ti bí nìyẹn o. Àánú ₦1, ₦2, ₦3, ₦4, bí ẹ̀ bá wà ní tálákà tí ọba lè sóre, bó bá di bílíọ̀nù àkùrẹ́ sóre o. Ńlá àwọn gómìnà, senator ìfi ń dájú wa. Èwo ló sóre nínú wọn rí tálákà? Èwo ló sóre rí? Ẹbí wọn àti gómìnà Ṣèyí Mákindé ni, àti Togun State ni, àti Lagos State ni, àti Ọ̀ṣun State ni, àtọ̀yọ́ State, àti gbogbo ẹ̀ mọ́ra wọn, pè wọ́n jáde. Àwọn tó mọ̀ wọn kọ́ sọ̀rọ̀ nípa wọn. Mélòó ní sóre kó tó di gómìnà? Èèyàn mélòó wọn ti tọ́ tó ti jáde yunifásitì wọn ò mọ̀ rí? Èèyàn mélòó wọn ti dá lóko òwò tẹ́ ti ṣàánú fún tí wọn bàbá wọn di gómìnà rárá? Ẹbí wọn àjẹpẹ́ àwọn tó bá mọ̀ wọn dáadáa, ṣèwádìí wọn débẹ̀. Ìnìyà fi ń jẹ wá, ìnìyà fi ń jẹ wá gan mi nítàn yìí. Tó bá jẹ́ wípé yà ti jẹrú wọn, wọ́n mọ tí ẹ ń pè láàánú, wọ́n mọ pé kí ọmọ jẹyàn, wọ́n mọ pé wọ́n mọ yàn kó nu wàhálà inú lásìgbò. Ṣé gbogbo orú nǹkan báyìí ọmọ ṣẹlẹ̀, àwọn aráàlú ẹsẹ̀ máa pariwo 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 pé ọmọ tọ́tọ́ ọmọ tọ́ yẹ wọ́n àmọ́ wípé nìkan ní APC lọ́wọ́ ni òfin lè pè é, ẹnìkan ní ADC lọ́wọ́ àwọn òfin lè pè é. À ń sọ̀rọ̀ ẹ̀mí, à ń sọ̀rọ̀ àlàáfíà, èyí ń sọ̀rọ̀ ẹgbẹ́, à ń sọ̀rọ̀ ètò ààbò. Ṣé olóyè kíá pé ìyẹn state kan ló ti wá àbí local government kan ló ti wá? Ṣé local government rẹ wọ́n ti kóyàn? Oríire local government náà ti kóyàn. Tabadẹ̀ wo tiẹ̀ sì gbowó sáìdì lòun sọ́jọ́ mọ́ra wọn, ọjọ́ mọ́ra wọn náà, ó jìnnà síra wọn náà, ó jìnnà díẹ̀ síra wọn. Bọ̀ sí bàbá yóò rò wípé kìí ṣe local government mi, kìí ṣẹgbẹ́ mi ni, Yorùbá Yorùbá ń jẹ́ bàbá yìí fi ń jà ní fi ń dìde lọ́jọ́ káyọ̀ mọ́ gba ti bàbá. Ẹ jẹ́ ká tẹ̀síwájú.
Gbèsè fún.
Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ sí ẹni tí wọ́n bà nínú àwọn tó tẹ̀lé ṣe Sunday Igboho láti ẹnu Mr Wisdom.
Bóòlù ọ̀rọ̀ àwọn tí wọ́n yìnbọn sí, bóòlù ṣe ṣẹlẹ̀ à ń bọ̀ lá.
Ẹ̀rí pàmò yẹn ń pariwo comedy wọn lọ sí forest o. Ẹ̀yin náà tẹ̀lé wọn, Ìbà Gani Adams, ẹ tẹ̀lé wọn. Gbogbo ẹ̀yin ọmọ OPC tẹ̀ ń pariwo, ẹ tẹ̀lé wọn. Comedy wọn lè mi fi ń pariwo wípé ntọ́ wà nílẹ̀ yìí ṣètò security network ẹyọ kan, kì í sọ̀rọ̀ ìrù ẹkùn nìkan. Gbogbo yín lẹ́ẹ̀ tú jáde o. Gbogbo tẹ̀ ń sáré wọnú yẹn sì padà jáde o. Tara yín lẹ̀ ń sọ ẹgbẹ́ máa jáde o. Kì í sọ lé nìkan lẹ́ẹ̀fi kalẹ̀ pẹ̀lú sẹ́yìí o. Òun kàn láyà ní ń pariwo, ó wù láti gbàrà Yorùbá ká Yorùbá sílẹ̀ ni. Iṣẹ́ tó wà nílẹ̀ yìí ju òun nìkan lọ. Ọkàn ìjálá àánú èèyàn ni tẹ́ tó tí òòrò tẹ̀mí tara ẹ̀ gan. Ibi kéyìí tẹ̀yàn láìkí aráàlú ẹ̀ dé tó sì mú ẹ̀mí tiẹ̀ tó wá fà dání báyìí, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ló lè ṣe ń wùwà. Sẹ́rù ẹni bẹ́ẹ̀ láwà fi kalẹ̀, sẹ́rù ẹni bẹ́ẹ̀ lágbàgbé, sẹ́rù ẹni bẹ́ẹ̀ là ní máa pariwo káwọn míì ò tó kún un tó ń láwọn máa wòran. Sẹ́nìkan lè dágbó forest yẹn wọ̀. Ẹ wo gbọ́ ẹ̀mí ẹ ló ṣe tó wọn lójú Ìbàdàn lọ. Bí Ìbàdàn ṣe tóbi àṣewò yẹn, wọ́n ní gbọ́ ẹ̀ ju Ìbàdàn lọ láwọn tó mọ bẹ̀. Sẹ́nìkan lè dá sẹ́yìn ṣe. Ìgbà tẹ́ ẹ rí pólóyè ń pariwo gbó reserve káwọn wọ bẹ̀, gbogbo yín wá sọ́dọ̀tẹ̀ ẹ̀sọ́dọ̀tẹ̀ ọ̀tẹ̀ ẹ̀sọ́ dìjà. Kí ló fàjà yín gan tẹ̀ fi ń kígbe olóyè, tẹ̀ fi ń gbó lóyè, tẹ̀ ń sépè lólóyè? Nítorí ẹ̀kẹ́ ẹ̀jọ bọ́ra kalẹ̀, wọ́n fẹ́ẹ́ lè máa sọ fún olóyè pé gbogbo tó ń sọdá o, yọ ti reserve ń kó mẹ́. Kápẹ́ rọ́dọ̀ olóyè dì ọgbà wọn láàyè ni wọ́n ti kìlọ̀ fún pé àní ọyọ ti reserve ń kó mẹ́. Gbogbo ariwo tó bá máa pa mọ́sọ̀ ti reserve mà ti reserve nìkan ní bà wọ́n lẹ́rù. Kí wàá lẹ jàre ọ̀nà kankan fùfù sí? Kí lẹ jọ lórí ogun sí? Ẹ̀yin ò lè lọ, ẹ̀ lè fọmọ ogun kalẹ̀. Mufti ìlú wo ń pariwo, òun náà láwọn ọmọdé rẹpẹtẹ, ó lóun ò lè lọ, ẹrù bọ́sán bá dìtì ń bọ̀, òun lóun ò lè fọmọ kankan kalẹ̀. Ẹ̀ sì ń dì sọ́ọ̀bù wípé ẹni tí ó jẹ́ olóṣà ò gbọ́dọ̀ lọ, ẹni tí ì bá ṣe mùsùlùmí ò gbọ́dọ̀ lọ, ẹ̀yin mùsùlùmí ẹ̀ sì dídí ẹ̀ sì lọ. Kí wọ́n á ní pẹ́nájì tẹ̀ wọ́n kò fún ẹ kí wọ́n pa wá tán ní tẹ̀ wọ́n ní báyìí tí ẹ̀ ní dìde tó ìlú ẹkùn báyìí, ṣẹ́ mọ̀ wò ó ràn báyìí ni? Sẹ́ńgbà ilẹ̀ bàbá wa tọ̀rọ̀ tán, tí wọ́n bá gbé láì tí tòrò yìí gan, tí bàbá yóò ti deserve wọn promote ẹ̀, kí federal government tó fún lóyè, kí state government tó fún lóyè, káwọn ọba lọ́ba máa fún ní oyè, tí kò ti deserve ẹ̀ báyìí? Kẹ́nìkan nígboyà wípé àní wọ bẹ̀sẹ̀, àní máa wọ bẹ, kó wá jẹ́ pé ni tí gbogbo Yorùbá yàn lórí ogun tí wọ́n fún lówó oṣù, tíjọba tó ń dààmú tí wọ́n fún lówó oṣù, tí tó ń sọ pipeline, òun wá ní sá fún igbó reserve. Ẹni tí ò wá gbó kankan lábẹ́ ìjọba, tí ò gba ẹ̀tọ́ kankan, tíjọba ò sanwó oṣù fún wọn, òun ló wá múra kankan ní wọ́n ń wọbẹ̀ yìí. Kí sọ kálukú ọmọ dá láre, kí sọ kálukú ọmọ dá lẹ́bi yá.
Àwọn onígbò reserve, ìgbà tá a débẹ̀ la bá àwọn ọmọ méjì ọkùnrin. Àwọn ọmọ tá à ń sọ yìí, ìkan bóyá 24, ìkan bíi 19 years. Àwọn ọmọ yìí ni wọ́n ní báyọ̀. Bí wọ́n ṣe ń wá wọn sáré wọnú gbó, asáré park wípé kí ló dé tí wọ́n fi sáré wọnú gbó? Nítorí agbede bí tá a ti rí wọn ní reserve yìí, mọ́tò ò lè rìn bẹ̀, ó dìnà. Ẹni tó bá mọ láti Ìsẹ́yìn wá sí ọ̀nà Ìgbòho ń bì yìí, ẹ ti mọ̀ wípé ọ̀nà yẹn kì í ṣe mọ́tò tí o lè pàdé mọ́tò yẹn ní ha. Alápàdé àwọn ọmọ yìí, bí wọ́n ṣe rí wọn, wọ́n sá wọnú gbó, àkàsáré park ni gidigidi wípé mo ní wọ́n sá lọ, táwọn èèyàn lé wọn ni wọ́n yìnbọn pàwò. Ẹni tó sáré wọbẹ̀, ìbọn yẹn bá.
Ṣé ẹ rí Ọlọ́run yìí sí nǹkan kọ́ mọ́ fàyè ọpẹ́ kalẹ̀? Màá ṣàlàyé àárín yẹn fún wa. Ọlọ́run kì í ṣe nǹkan kọ́ mọ́ fàyè ọpẹ́ kalẹ̀. Kò yẹ kọ́tọ̀ bá ẹnì kankan, kò yẹ kí ọ̀tá kọ́ bá anybody. Ọlọ́run máa ti ń ṣe yín wàá sọ díẹ̀ fún wa torí lè mọ ìyá òun nílà káyìí mi. Mo fi máa ń sọ wípé program tèmi, ọlọ́gbọ́n ló lè yé o, àwọn ọlọ́gbọ́n ló lè yé, àwọn onímọ̀ ló lè mọ̀, àwọn olóyè lóye kò lè yá wọn òmùgọ̀ èèyàn, kò lè yá wọn òmùgọ̀, kò lè yé òmùgọ̀ èèyàn láéláé. Ṣé ẹ rí tí olóyè bá lọ nugbó yẹn, tí wọ́n lọ tí wọ́n bọ̀, tí ò sínú tó ṣẹlẹ̀ yẹn, wàláhì tàlá comedy wọn ni ẹ lọ ṣe. Wàláhì tàlá ẹ̀rí pé tí wọ́n ti ń pariwo comedy wọn lọ ṣe tíátà ni, tólóyè ń bá wọn ṣe tíátà ni, ṣe comedy ni? Ṣé ogun jọmọ́ comedy ẹ́? Sógun jọmọ́ tíátà? Sógun jọmọ́ wàdà? Tọ́jà pé ẹni tó bá múra pé òun lógun kò gbọdọ̀ nírètí pé wọ́n padà. Àdúrà ní ọmọ ìgbà kan ọlọ́jẹ́ ń padà, ọlọ́jẹ́ ọkọ̀ kò lè ṣúọ̀. Káyọ̀ máa sọ pé comedy ni, comedy ni. Mo fi sọ wípé Ọlọ́run èé ṣe nǹkan kó má fàyè ọpẹ́ kalẹ̀. Ọlọ́run ọba kì í ṣe nǹkan kó má fàyè ọpẹ́ sílẹ̀. Tí ìyẹn ọba ṣẹlẹ̀, kò ní hàn sí gbogbo ayé wípé yes, forest wọn lọ, àwọn bandits wọn lọ kọjú, àwọn bandits wọn lọ kojú. Tọ́wọ́ ẹgbẹ́ kan wọbẹ̀ wọ́rọ́wọ́, wọ́n sì jáde wọ́rọ́wọ́ ayé kiri ni wọ́n kàn ṣe fàájì lọ náà jòkó lábẹ́ igi kan, kò sí tí wọn ò ní sọ tán. Ẹni ọba wa ní rọ́ọ̀lù lóye ń pa Ìbà Gani Adams, ọ̀rọ̀ dójú ẹ̀. Ẹ̀yin ọmọ OPC, ọ̀rọ̀ dójú ẹ̀. Gbogbo ẹ̀ ń tẹ̀ ń sọ̀sọ́ kú sọ láàrin ìlú pé comedy lólóyè ṣe, ibi tẹ́ bá ti rí títí ṣe tíátà rí, ibi tẹ́ bá ti rí lẹ́yìn ọ̀gá Bello rí, ibi tẹ́ bá ti rí lẹ́yìn dédé lòdù lẹ́yìn tẹ́jọ́ ṣe tíátà, tẹ́jọ́ ṣe comedy, tẹ́jọ́ ṣe rehearsal, ẹ̀yin náà tẹ̀lé olóyè lọ, ẹ tẹ̀lé olóyè jáde láti wọnú gbogbo àgbóyè sí ni igbó tí wọn ló ti dí, tí àwọn bandits ti wà ń bẹ̀ already bíi 13 years ago, tí wọ́n ti wà ń bẹ̀ bíi 13 years ago, tí wọ́n ti kọ́lé síbẹ̀, tí wọ́n ti ṣe ààbò ààbò ààbò, ibi tí wọ́n ti lè sápamọ́, tí wọ́n ti lè mọ̀ wọ́n, tí wọ́n ti lè mọ̀ wọ́n tí ń bọ̀ lọ́nkán, táwọn ti ṣe gbogbo àwọn nǹkan yẹn sínú igbó kalẹ̀, tẹ́jẹ́ pé táwọn yẹn máa ń bọ̀ látọ̀ nǹkan, àwọn làwọn máa rí wọn, àwọn tí ń wọnú igbó ò ní rí wọn. Ẹ mọ̀ pé ẹ̀mí èdì ló lè bá lọ bẹ̀ fa ẹja sọ tí ń tó ti tọrọ ẹ̀mí èdì gidi, ẹ̀mí èdì ẹni tí tó ti gbé kúsẹ̀gbẹ̀ pé níta tó ń bá lè kúkú ni, tí ọ̀ka ikú sí rárá ìlú olóyè. Ẹ̀dá tí bá ronú kú kò ní wọnú igbó yẹn, torí pé igbó yẹn wọ́n ló tíìkì gan, wọ́n ti kọ́ ààbò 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 tẹ́gbẹ́tẹ́ bá ń lé wọn bọ̀, wọ́n kàn sáwọ́ bẹ̀ ni ẹ̀ ní rí wọn mọ́. Àwọn sì máa wò yín bẹ́ẹ̀ ṣe ń wá wọn káàkiri. Tí wọ́n bá fẹ́ yẹn nìyẹn bọ̀, wọ́n yẹn mọ́ bí wọ́n bá ti fẹ́ kí ìbọn ọba ilé ọba Tí wọ́n ti kọ́ gbogbo ààbò yẹn síbẹ̀ lọ rẹpẹtẹ. Tí wọ́n bá gbé èèyàn, ibi wọ́n gbé pamọ́ sí tí wọ́n máa wá tí wọ́n ò ní ráwọn ẹni yẹn, wọ́n ti kọ́ síbẹ̀. Ibi tí wọ́n máa gbé tójò bá ń rọ̀, ó wà ń bẹ̀. Ibi tí wọ́n ti máa gbatẹ́gùn, ibi tí wọ́n ti ń train ara wọn, ibi tí wọ́n ti ń gbé àwọn èèyàn hàn sí fídíò. Kìí ṣe bí wọ́n ń gbé náà ti gbé àwọn èèyàn hàn sí fídíò, wọ́n ní wọ́n ṣe kélekèlé bẹ́ẹ̀ ni o. Tí wọ́n ti sọ igbó yẹn dìlú, bí bàtà bá wà láàrin ìlú, ta ní stadium, ta ní mọ́sálásí, ta ní chọ́ọ̀chì, ta ní iléèwé, ta ní bóyá ń pè motor park, ta ní ọjà, gẹ́gẹ́ bẹ́ẹ̀ wọ́n ṣe ṣe inú igbó yẹn láwọn tó tẹ́tẹ́tẹ́tẹ́ ti wọ́ bẹ̀. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ wọ́n divide inú igbó ẹ̀ pé tí ẹgbẹ̀rún wọn bá sá wọ bẹ̀, wọ́n sì sàpamọ́ lẹ́ẹ̀kan náà. Àwọn tí ń lé wọn bò sì ní rí wọn mọ́. Àwọn tí ń lé wọn bọ̀ yẹn kò ní jẹ́ pé ẹkùn ní òru ẹkùn ó rí wọn o, ọwọ́ òru ẹkùn sì gbẹ̀ wọn. Láwọn ọ̀tá tí bá ń lé wọn bọ̀ yẹn, tí wọ́n bá ilé pínra pínra tí wọ́n ní gbọ́ báyìí, wọ́n wà wọn tì, wọn ò ní rí wọn mọ́. Àwọn ni wọ́n àmọ́ ra wọn tí ń lé wọn bọ́ lọ́wọ́ wọn fi tà wọ́n dẹ̀. Àbẹ́yìn ò ronú lọ bẹ̀ ni? Tẹ́ ẹ̀ bá ronú lọ bẹ̀, jájọ ronú lọ bẹ̀ sí i. Nígbà tí wọ́n fi kó àwọn ọmọ yẹn àtàwọn ọ̀gá wọn ní mọ́sílì ò tó wọn. Àwọn ọmọ yẹn pọ̀ ju mọ́sílì tí wọ́n kó wá lọ. Wọ́n ló mọ́sílì kan tí ń bọ̀ tuntun bàjáàjì, wọ́n yẹn bọ̀ pa yẹn ṣubú lórí mọ́sílì, wọ́n gbé mọ́sílì rẹ̀ ení. Ó mọ́sílì mi tuntun, mọ́sílì tuntun mi bọ̀ wá, wọ́n tún yẹn náà mọ́. Àwọn bandit ni ẹ o, láàrin ìgboro ni ẹ o. Wọ́n kọ́ pa mọ́sílì méjì, wọ́n gba mọ́sílì wọn. Lẹ́yìn ìgbà yẹn tí wọ́n wá lọ, làwọn ọdẹ ti wá gbọ́, àwọn ọdẹ wá àríjà ara wọn. Ṣé bí wọ́n sì wá kó wọn ní kófà náà nìyí? Àwọn ọdẹ ṣe pápápá, èèyàn bí olóògbò ni àwọn ọdẹ yẹn, àwọn akíkanjú ọdẹ lù yẹn, ọlọ́jẹ kó dáa fún wọn. Àwọn tó sì sọ ẹ̀mí wọn nù náà, ẹ̀yìn wọn da wájú tẹ́ kọjú sí oníbàjẹ́. Ní bá kóra wọn jọ, wọn bá gbáyà wọn. Bí wọn nú gbọ́tẹ́ ní wọn gbọ́ àlẹ́gẹ́lẹ́ bá ṣe ń gbọ́, wọ́n ti sá pamọ́. Àwọn ọdẹ òrí wọn, wọ́n síná fọ́dẹ kan pa ọdẹ kan ṣubú, gbogbo wọn dúró ní pé ha, wọn ò rẹ́ni ó yìnbọn. Àlẹ́gẹ́lẹ́ bẹ́ẹ̀ mi ṣe ń gbọ́ nìyẹn o. Ibi tí ìbọn ti wá ń wá tẹ́ ẹ̀rẹ́ni tí ń yìnbọn sọ́sẹ́ lọ mọ́, kò ṣeé lọ. Àwọn ọdẹ yútọ̀ wọn padà, wọ́n gbòkú. Ó tún dijọ́ kejì, wọn ọ̀gbà, wọn tún rò láròsùn wọn jùmọ̀ pé à, ṣé bí wọ́n ṣe kó wọn lọ náà ni? Wọ́n tún kóra wọn jọ again, wọ́n tún gun wọn sí ni, wọ́n tún gbọ́dọ̀ nugbó lọ. Ìró ọ̀gbọ́n ni wọ́n ń gbọ́, wọ́n ní àméjì tó ṣubú láàrin wọn, ó dé èèyàn mẹ́ta, ọdẹ mẹ́ta tí wọ́n pa yẹn. Ìbọn ń wá, wọn rẹ́ni tí ń yìnbọn, àwọn sì ń ríra wọn, àwọn tí ń yìnbọn sì ń rí wọn, àwọn tí sì ń yìnbọn wọn ò rí wọn. Ẹ wò wàhálà bẹ́ẹ̀, kí wọ́n ṣe? Wọ́n tún padà ọdọọdẹ mẹ́ta tó kú. Inú olóyè wa ń pariwo pé àní wọbẹ̀ ń lọ gba àwọn ọmọ yẹn wá. Olóyè láyà ẹ̀gán ni ẹ̀ káfí tẹ̀gàn sí káyọ̀ tẹ̀gàn kó mbẹ́. Kò sẹ́ni tó láyè olóyè ilẹ̀ Yorùbá yìí. Ìsọpọ̀ ògùn o, àwọn tó lóògùn tó lóyè lọ wọ́n wà lọ́gbà bọ̀tì àyà níní, àyà níní, wọ́n sì ní àyà níní ju ògùn lọ. Àwọn bá ní máa pa lówe, wọ́n lẹ́ni tó lóògùn tí ò láyà pé kò lóògùn, ẹni tó láyà ọwọ́ wọn bá igbó yẹn lóye wa ń kígbe pé ìjọba fẹ́ dírà, ẹ fún mi láàyè, ẹ jẹ́ kí n wọnú igbó yìí lọ kó tó pẹ́, ẹ jẹ́ kí n wọnú igbó lọ, mo fẹ́ fọ́ọ̀mù ọmọdé. Ìjọba ló lè fọ́ọ̀mù ẹ̀ bẹ́ẹ̀, ó gbé sábẹ́ ìjọba tó sùn fọ́ọ̀mù pápápá. Ọwọ́ alẹ́ mi kọ́ mo nílùú ẹkùn gbogbo Yorùbá pátápátá lónìí, nkórúkọ ọmọ àgbà gbọ́n pápá ọmọ jọ́yìn, wọ́n jọ́yìn wìtìwìtìwìtì. Wọ́n wá tó ń kígbe fún ìjọba state pé ẹ gbà mí láyè kí n lọ. Ìjọba state ló wá mú lọ́wọ́ kọ́. Àlẹ́jẹ́lẹ̀ bá ṣe ń gbọ́, ìjọba state ni ò wá jẹ́ kó rí gbó yẹn wọ̀. Bí ẹ tó ṣe wá sọ́ọ́sì sọ́ọ́sì tó fi di pé wọ́n tún wá wọnú gbó yẹn lọ, mo rò pé ìjọba state náà ti lọ́wọ́ sí ni. Àlẹ́jẹ́lẹ̀ bá ṣe ń gbọ́, ìṣe ṣe pápá náà ti lọ́wọ́ sí ni. But Ààrẹ Ọ̀nà Kakanfò gángan tó gẹ́gẹ́ bí orí ọmọ ológun, olórí ọmọ ológun ilẹ̀ Yorùbá, sáàrẹ̀ kígbe pé kó wọn lọ. Ọ̀tọ̀ ní tààrẹ̀ ń wí ìyẹn kọ́mọ́ di bíi tẹ́mkì Abíọ́lá, ìyẹn tí wọ́n kàn wá gbẹ̀yàn tí wọ́n júyàn sẹ́wọ̀n, ibi wọ́n pariwo síta ni pé tó fẹ́ ṣe nìyí. Ìjọba ní ọ̀gbọ́, àwọn èèyàn ọ̀gbọ́, wọn bá wọn náà pariwo jáde pé tí ń wù ọ́ nìyí. Ìjọba ó sì fún ọ láàyè gẹ́gẹ́ bí ẹ ti fún bàbá wa Ìrù Ẹkùn láàyè. Ọwọ́ akáwọ́ gbéra pé ìjọba lè tì ọmọ níbi tAbíọ́lá bí ibo ṣebí ìjọba bẹ́ẹ̀ Abíọ́lá àná ṣàlẹ̀ pẹ̀lú agídí ni wo nílọ pẹ̀lú agídí, wọ́n pariwo síta kó fẹ́ lọ, káwọ̀ wá jáde ká máa pariwo pé ìjọba ẹ ràn wá lọ́wọ́, ẹ jẹ́ ìbàgàdì àbá pé Ààrẹ Ọ̀nà Kakanfò ọwọ́ gbó lọ. Ẹ wá lè ṣe, olóyè wa ní í ṣe. Ẹ wà nìyẹn, ẹ wá wá tìgbà tẹ́tí kó àwọn yìí sí báyìí àtàwọn olùkọ́, wọn ò rí wọn gbà, wọn ò rí wọn gbà ní. It's getting to 50 days now. Kọ́nà ọba kó ṣe àánú fún wa nílẹ̀ Yorùbá, kọ́nà kó ṣe àánú fáwọn ọmọ Yorùbá, kọ́nà jẹ́ ká dá wọn nìyí gbà, kọ́nà má jẹ́ kí wọ́n kú, kọ́nà má jẹ́ kí wọ́n sọ wọ́n dídàkudà, kọ́nà má jẹ́ kí wọ́n dá àwọn pọ̀ mọ́ ara wọn. Àmì àṣẹ. Torí pé ibi tí ọ̀rọ̀ yìí ń lọ, àfi ká jára mọ́ o.
Ìbọn yẹn, cartridge yẹn, ìbọn yẹn aa ní bíi 35 35 ló wà ń bẹ̀, bíi mẹ́fà ó wọ̀ lẹ́sẹ̀. Àwọn tí torí tí ìbọn yẹn bá yẹ àwọn ìbọn bọ́ọ̀lù yẹn ló máa fọ́. So ó pa àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn, ṣùgbọ́n ọmọ àwọn àṣà àbílẹ̀ wa kò jẹ́ kí tẹ̀lé wọlé, ṣùgbọ́n ó lójú tí tẹ̀lé ìgbà bì, ṣùgbọ́n tí tẹ̀lé tó bá yẹn ó bá lẹ́sẹ̀. Ẹsẹ̀kẹsẹ̀ náà ni àwọn agbófinró ti ń bẹ nínú wa àtàwọn tí wọ́n ní.
Ẹgbọ́n tẹ́sán yẹn o, àlọ́ Ọlọ́run èsì kankan wọ́n fàyọ̀ pẹ́lẹ̀. Ọlọ́run mọ tó fi yẹn ṣe ẹni tó tábà yẹn, Ọlọ́run mọ tó fi ṣe, torí wípé wọ́n ní kí èso nìkan ló tábà bí ọ̀tá yẹn fọ́n ni, bí ọ̀pọ̀lọpọ̀ tó bà lára kò wọlé bọ̀dá mọ̀ pé bí gbàtí ẹ̀ bá lè òkúta mọ́yàn báyìí, wọ́n mọ̀ lára pé nǹkan kan bá mi lára bọ̀ kò wọlé, tẹnìkan ló wá wọlé. Sẹ́mi pé ní tọ́lọ́run fi ṣe tíyàn bá wá ṣẹlẹ̀ lóòótọ́, àgbàbúrà gba àgbàdo àkàbúrò ṣẹlẹ̀ o, ká pé èèyàn ò ṣẹlẹ̀ dẹ́n kìí ṣe gbà tó ṣẹlẹ̀ gẹ́gẹ́ ní wọ́n post fídíò yẹn jáde, gẹ́gẹ́ bí Mr Wisdom ṣe sọ. Kìí ṣe jọ́ tó ṣẹlẹ̀ yẹn gẹ́gẹ́, wọn ló ti lọ bí 5 days sẹ́yìn, ọjọ́ 5 sẹ́yìn. Bàtà yẹn ń pariwo pé comedy wọn lọ ṣe, tíátà wọn lọ ṣe, wọn kàn yẹn káàkiri inú igbó ni àwọn míì ni wọn wọnú igbó gan, àmì lè ní wọn ti kó mi hòtẹ́ẹ̀lì kan wọ́n lọ dúró sí. Ìjọba ń bọ̀ wálé, wọn kàn á ṣẹ̀ṣẹ̀ gbọ́nú igbó náà mọ̀ bọ̀ wá, wọ́n máa tọ́nu igbó bọ̀ wá.
Oríṣiríṣi ló ń kálukú sọ. Wọ́n ní mo fi sọ wípé Ọlọ́run ló mọ tó fi tẹnìyẹn ṣe, torí kìí sẹ́niyẹn nìkan lọ tábà. Wọ́n láwọn tó tábà tó márùn sí méje, tó tiẹ̀ nìkan ni ló lápá. Èyí dẹ̀ sí pápá tó pọ̀ lọ ibẹ̀ lọ pé ti pé wọ́n ti mú ewé, wọ́n ti já gbogbo ẹ̀, wọ́n ti tún pè jáde padà. Ẹwà àárín yẹn sì báyìí. So aburú ò ní ṣe wá. Ọlọ́run lọ́mọ tó fi àárín yẹn sí, bóyá kó fi hàn sí gbogbo ọmọ aráyé pé lóòótọ́ lóòótọ́ ni ẹ wọnú gbó yẹn, torí pé bí wọ́n ṣe pè jù bẹ́ẹ̀ lọ, wọn búra jù bẹ́ẹ̀ lọ. Mọ̀ yín èèyàn ọmọ Yorùbá, àwọn tí wọ́n gbà pétéré báyìí ni inú 100%, bóyá ní 2% fi lè gbà gan bí ẹnu Ìgbòho pọ̀. Ẹni ọba lẹ́nu Ìgbòho pọ̀, kó náà tẹ̀lé wọn, tẹ̀lé wọn wọgbó rìsáàfù. Ṣé ìrìn lásọ ni? Ṣé kọ́ kẹsì ọmọ gún kùkùté ni? Ṣé nu gbó tó rí tẹ́ máa forí lagbó káàkiri ni lẹ́fẹ́ sọ ni? Tẹ́yìn kọ́ wa dúró tẹ́sẹ̀ nu bọ̀kùbọ̀kù, tẹ́ dúró lábẹ́ tẹ́ǹtì ilé yín, tẹ́ máa sọ ìsọkúsọ wípé wọ́n ṣeré lọ ni. Àwọn tó lọ láti lọ gba àwọn èèyàn sílẹ̀, tẹ́ àwọn ìjọba náà ń bẹ lára wọn, ṣé ẹ lè sọ yín káwọn ìjọba gbọ́ kọ́ máa kó ogbó yín? Ẹ bọ́lá yọ̀bá tiẹ̀ sọ nǹkan kan táwọn dákẹ́ jẹ́, ṣé àwọn tó jẹ́ òṣìṣẹ́ ìjọba tó tẹ̀lé wọn tí wọ́n máa ń gbọ́dọ̀ tí wọ́n lè gbé yín? Àwọn èèyàn jà lọ, wọ́n jà fẹ́mi lọ, wọ́n fẹ̀mí ara wọn kalẹ̀. Ẹ̀yin lére wọ́n ṣe lọ, ẹni comedy wọ́n ṣe lọ, ẹ̀jọ̀wọ́ ìjọba tẹ̀yìn.
Ni wọ́n sáré dé lásáré gbé padà sí títì. Wọ́n sáré dé, ó sì mọ̀ Ìgbòho láwà, ìlú òkè láwà. Gbogbo àwọn nǹkan Yorùbá, wọ́n sáré jáwé lórí, wọ́n pe àwọn ọ̀tà yẹn jáde níbẹ̀. Wọ́n yọ ọ̀tá méjì kúrò níbi kan báyìí, wọ́n yọ ọ̀kan kúrò níbi gìgísẹ̀ báyìí. Ìgbà tí wọ́n yọ ọ́ tán làwọn àwọn ọmọ ọjọ́ kejì ni gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ declare wípé curfew wà.
Ẹgbọ́n tẹ́ sọ yẹn o. Wọ́n lọ́jọ́ kejì táwọn wọ inú gbòòrì sáfù yẹn, wọ́n ní announcement jáde wípé curfew wà, pé ẹnìkan kan gbọdọ̀ jáde ní Ọ̀yọ́ State government. Sọ̀rọ̀ yẹn wá pín sí méjì, ọ̀rọ̀ yẹn pín sí méjì. Mo sì gbọ́ ẹ̀rọ sí méjì bí o. Kí ni Mr Wisdom, kí ni àwọn lérò wípé curfew yẹn jẹ́? Then ìwà tó mú fídíò kan wá fún wa kò gùn ká tó sọ pé reason tẹ́ fi ṣe curfew yẹn gangan, ó wá takora wọn méjèèjì lọ takora wọn, but èwo gangan ìlọjẹ́ right, wo ni ọ̀jẹ́ right? Ṣe méjì lójó lójó tọ́ ni? Ẹ jẹ́ ká tẹ̀lé tó yìí tó mo fẹ́ ká gbá mẹ́tò ká kọ́ gbọ́n bẹ́ẹ̀, pàápàá jùlọ àtàjọ́ ọmọ Yorùbá. Ẹ jẹ́ ká dìrọ̀ mọ́ra wa, ẹ jẹ́ ká fọwọ́sowọ́ papọ̀, ẹ má jẹ́ ká máa dẹ́bu ara wa, ẹ má jẹ́ ká máa pẹ̀gà ara wa. Ipò tọ́lọ́ máa gbẹ́ nìkan sí, ẹ má jẹ́ ká jábọ́. Láfilé jagun àjàyè, láfilé jagun àjàyè, torí pé àwọn òkè tẹ́ ń pariwo, tẹ́ ń pariwo yìí, àwọn ọ̀bẹ́ni tó kàwé ọ̀nì yìí kàwé kọ́ kàwé. Ẹwà àwọn afá wọn kì í ṣe gbọ́ lọ́kàkẹ́ lọ́kàwé, kì í ṣe gbogbo wọn lọ́mọ̀wé àti kéwú papọ̀. Ẹlòmíì bẹ kéwú lásán lọ́mọ kọ̀mọ̀wé rárá, ẹlòmíì bẹ ọmọwé ọmọ kéwú. Ẹgẹ́ tí a ní ẹ̀sìn, but àwọn kóra wọn papọ̀ sójú kan, wọn ò sọ̀tẹ̀, wọn ò discriminate, wọn ayọ̀ ọ̀gálẹ̀ ara wọn. Jọ́sẹ̀ lẹ́yìn Yorùbá bẹ́ẹ̀, ẹ rí i pé mufti ìlú wo ti dá rọ́bìtọ̀ míì kalẹ̀. Wọn láwọn ìjọ rọ́bìtọ̀ mùdírú ọmọ kéwú, wọn ọmọwé, wọn ò ní ẹnjìnìá, wọn ò ní professor, àwọn ti lọ dá míì kalẹ̀ sí ọ̀tẹ̀ kọ́ yẹn sẹ́nu Yorùbá lẹ́kọ̀ọ́. Ẹ wo tìrú ẹkùn tí ń ṣẹlẹ̀ yìí, kí irú ẹkùn ọmọ sọ pé wọ́n lọ bìkan, kí Ibà Gani Adams kọ́ mọ́ ti pè é lẹ́kọ̀ọ́ àpapọ̀ kéwù tó bá ti ṣe táwọn afẹ́ lọ́mọ o. Tó yẹ kó lè yóò tó máa pe Ibà Gani Adams, kò yẹ. Sọ yẹ kó lè yóò máa pe àwọn bóńdà ń pe Àgbẹ̀kọ̀yà, kò yẹ. Bólóyè ṣe ń pariwo yẹn tẹ́tí fọ́ọ̀mù rẹ̀ tẹ́láwọn wọnú gbó yẹn, Ibà Gani Adams ló yẹ kó pe olóyè straight, kó gbé jáde lórí newspaper, kó lóye yọjú sóhun o. Ìjọ ìlẹ́bàá lọ, tó bá ti kú ọ̀sẹ̀ kan tẹ́ lọ o, bàtà lẹ́sùn bó aṣọ́dọ̀ yìí o. Ìyá bí mélòó lè mú wa? Ọmọ ogun bí mélòó? Ọmọ ogun 1000 ní pápápá wọn kò ti lọ́dọ̀ rẹ̀. Ẹgẹ́ tí a nìyẹn sí báyìí, bó ti yẹ kó rí nìyẹn. Wàá wá fi ń sọ̀tẹ̀ ẹ̀yin olóyè ti gba star máwọn lọ́wọ́, ó ti gbògbó máwọn lọ́wọ́. Ẹnìkan ò lè gbògbó ẹnìkan. Ibi tó lè yóò dé ní òde. Ara Yorùbá ní ń ta òun bí wọ́n ṣe ń yàn wá jẹ yìí, òun kọ́. Ṣùgbọ́n ẹ̀yin ti bá bára tí náà ṣe rí nípìnlẹ̀ nìyẹn. Ibà Gani Adams, mọ̀mọ́ yìí tẹ́lẹ̀, mọ̀mọ́ yín tẹ́lẹ̀, ẹni action kan bó lè ṣe ní action yìí náà ni wèrè yẹn kún bẹ̀rẹ̀ pẹ̀tẹ́ ńgbà yẹn ni bọ̀. Nísìnyí ọlá ti sọ agbára nù lára bàbá. Bàbá ọ̀sẹ̀ exercise kankan mọ́. Ẹ̀yin tẹ́ tẹ́rẹ́ tẹ́ dàbí ìgbálẹ̀ tẹ́lẹ̀, tẹ́ lè sáré tágbà lè fògiri fún gbogbo ẹ̀. Kí lẹ̀ ń jẹ tẹ́ fi tóbi? Ẹ́ kí lẹ̀ ń jẹ tẹ́ fi gbàgbé exercise? Ìgbádùn wo lẹ ní tẹ́ rò pé ipò tẹ́ wà yẹn pé pọ̀ ọ̀la pé ẹ kàn fẹ̀yìntì àga ni ẹ máa gba fáànù sára? Kìí ṣe kò yẹ ní o, kìí ṣe kò yẹ ní àgbàdo ogun o. Ẹ gbọ́dọ̀ máa wà talat, ẹ̀yin gán gbọ́dọ̀ dúró pé wà máa ń defend ni tẹ́ lè defend ara yín láì ní sẹ́ni kan bẹ́ẹ̀. Ẹ wá dẹ́ra kalẹ̀, ẹ sọ́ra kalẹ̀, ẹ wá sọ́ra yín dàgbàlagbà. How old are you? Ẹ tí wọ 60 now. Ẹ bá dẹ̀ wọ 60 ní ìta ìgbà tí ẹ Yorùbá tí wọ 60 gan. Ẹ wà àwọn ológun wa tó mi ń pe 61, 62. Ẹ lọ wo bí ẹ ṣe ní action. Ẹ dẹ́ra dé bàbá o. Bẹ́ẹ̀ ni omi ọba sọ fún àwọn sọ, ẹ gbọ́dọ̀ sara páípáí. Dẹ́n gbogbo àwọn tó jólè yìí tó yí yín ká yẹn, kẹ́ ẹ padà sí exercise o, kí ẹ padà sí exercise. Gbogbo okùn tọ́yọ̀ yẹn kọ́ wọlé padà. Ní tí ẹ ń pè lọ́mọ ogun nìyẹn o. Ẹ ní tí ẹ ń pè lọ́mọ ogun nìyẹn o. Ẹ má fìlà yín wé ààrẹ Bọ́lá bẹ́ẹ̀ Tinubu sì fílẹ̀ làwọn o. Ẹ má fìlà yín wé wọn o. Ààrẹ ọ̀nà kankan gẹ́gẹ́ bí olórí gbogbo ogun Nàìjíríà bẹ́ẹ̀ lẹ́rí ba. Ẹ wá dẹra kalẹ̀. Ipa dídẹra kalẹ̀ ní jẹ́kẹ̀rù ọmọ bà wọ́n. Kò sí action, ògùn wà, gbogbo ẹ wà, bọ̀ kò sára láti ṣiṣẹ́ yẹn. Ní tí ń dì sọ bàbá nìyẹn. Ẹ ṣàtúnṣe o.
Curfew kìíní. À ń jìjà pé káráwọ̀ kan ẹni òfin kó nílé ó gbélé láti aago 4 ìrọ̀lẹ́ títí dago 8 ọjọ́ kejì. Tani ò mọ gbọ́n ká fẹnu sẹ́nu káwàtì? Ohun tí ó sì fẹ́ jẹ́ káwọn èèyàn mọ̀ ní wípé àwọn kí ló ń ṣẹlẹ̀ nínú gbòòrò sáàpù yìí, wọ́n ń kó mining níbẹ̀. Ask anyone who is living in Òkè-Ògùn, wọ́n ń kó mining, wọ́n ń kó yàrá ya mining nínú gbòòrò sáàpù yẹn, that they don't want them to be exposed. Níbo làwọn Fúlàní àbáwọn tí wọ́n wà kùsàbẹ̀ tí wọ́n á rí mọ́ àwọn China Tí wọ́n wá ń rajà lọ́wọ́ wọn ni wọ́n fi ń ṣe exchange láti fi gbàgbọ́n. Láti fi ṣe kíni? Láti fi gbàgbọ́n. Àwọn ni wọ́n fún wọn níbọn. O ò ní débẹ̀, wọ́n gbèbí kan ní bọ́ní. Ọ̀pọ̀lọpọ̀ kan ṣẹlẹ̀ tí ò ṣe sọ lórí afẹ́fẹ́. Àná ọjọ́ kejì, state governor ní òun declare curfew. Ṣẹ́yìn ò mọ̀ pé torí àwọn nǹkan ni wọ́n ṣe declare curfew? Tó bá ṣe pé fíìmù làárá kí ló mú ìjọba yẹn pé eré bá làwọn ilé ìṣe kò ní ìdíkà declare curfew? Ṣé àmọ̀ wípé a ti fẹ́ máa kàn fún ni? Àmọ́ wọn fẹ́ lu òǹdarí ta yóò wọ ọdún. Gbogbo wa là ń kọ̀ọ̀kan. Àròjẹ́rù la ìyá àbúrẹ̀. Gbogbo ohun tó o bá ṣe láyé yìí kò ní gbé. Wàzọ́tù la yúzà. Gbogbo ìwà kan lóhùn ní àwọn èdè yòó nígbàgbé. Wàdàyàmú làyàmú, ọba tí ó ṣẹ̀sùn òní kú mímà lọ́ba ṣe ń ta máa ṣe ohun tó wọ̀ lọ kà máa tàbí ibùtùdà. Ohun tó o bá ṣe ni wọ́n fi san lẹ́sàn. Nígbà tí ò ti sí ọ̀nà tí wọ́n lè fi parọ́ gbé Ìgbòho, bá a ṣe ń post gbogbo àwọn update wa, kò sí ohun tó kù ní pé bóun la ṣe lè dá lọ́wọ́ kọ́. Bí wọ́n ṣe dá wa lọ́wọ́ kọ́ ni curfew tí wọ́n declare. That is why gbogbo curfew yẹn kò ń ṣe torí nǹkan kan, is because of us. Ọ̀rọ̀ pọ̀ lẹ́yìn, ṣùgbọ́n ọ̀rọ̀ pọ̀ tó ní kálukú gbé síkù tí ò tí ì tásìkò tá a sọ. Àmọ́ gbogbo tẹ́ ẹ̀ rí yìí, we are doing it deliberately for you to know our steps, for you to know what we are doing. Nítorí èmi kọ́, nítorí ọ̀la ni. Tá a bá wọnú àwọn àbá Fúlàní yìí tá a ṣe fídíò, tó bá dọ̀la tí wọ́n bá ya fídíò kan fún yín wípé àwọn Sunday Igboho ló wọnú ìlú wa ni wọ́n pa gbogbo ìlú ni wọ́n sun gbogbo àbá wọn, ìwọ gan bó ṣe jẹ́ Yorùbá ẹ̀yẹ Yorùbá lè bá wọn sọ̀rọ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́. So gbogbo àwọn steps tá a take, à ń kárí iṣẹ́ àmàlì àti àlà dání, kì í ṣe pé à ń bínú Fúlàní, àmọ́ àwọn kankan wà nínú wọn tó ṣe wípé wọ́n yìí ṣèyàn o. Tí wọ́n bá gbé àwọn èèyàn báyìí, wọ́n bá wọn sùn bí rẹ́rẹ́ ni. We know what we are doing, we are not daft. We have a lot of graduates in us. We have a lot of educated people. We have a lot of intelligence in us. Àwọn tó rí tó ń wá drone yẹn, they are international security forces. A ní drone mẹ́ta, ṣùgbọ́n we still need more. We need more. Ṣé mo parọ́ fún ọ? A wà nínú igbó látàrọ̀ sílẹ̀ àbí ìkẹ̀kẹ́ jẹ́ abọ́sígbò àtolóyè àtẹnijẹ́ òṣòlóyè. Orí mo wá ní á mo wá dá nìkan, gbogbo wọn rẹ̀, mo ní gbogbo àwọn ní aláàrù tó ń jẹ fún ẹ orí rẹ̀ ló ń jẹ tí mo mọ̀ ó. Gbogbo àwọn ajẹ búrẹ́dì jẹni tí wọ́n mú bọ́ta nínú nǹkan búrẹ́dì onílé ọlọ́nà orí kékeré àwọn afá búrẹ́dì jẹ. Èyí ni mo lè sọ pé á èmi náà gbé èèyàn tí mo wẹ̀ tí mo wù pé kí n gbọ̀yẹ̀ kó gbogbo ara mi ló ti ta kókò yìí. So ṣé bí wọn bàbá wọn ló gbé ìmọ̀ràn láti fún tó gbẹ́ni tí ọ̀bá mọ̀rọ̀ sọ kó dẹnu ẹ̀ lámùrí. When God is ready to promote you, he doesn't require anybody's support. Wọ́n lọ́ọ́ bá ṣe tó fẹ́ gbé ẹ̀ga yóò gbé ọ̀gá ni. Ìjà àgbàkọ́ òun ló ń ṣèmọ́lẹ̀ fún ọ̀sán, òṣùpá ní sọ láti ẹ̀ láàjìn. Bọ́ọ̀mù bá ṣiṣẹ́ díẹ̀ fún òṣùpá yọ. Ìràwọ̀ tí bá bẹ́ẹ̀ ta ẹja kún lọ́wọ́, tá a bá lè kún lọ́wọ́ ẹja sẹ́nu wá dédé síbí. Gbogbo ìràwọ̀ tó bá fẹ́ bá ràwọ̀ tí bẹ́ẹ̀ ta tí ọ̀pá tó bá bá du síárì yóò padà lùmọ́ta ni. Ẹ̀sìn mi àròyé orin tí ọ̀pá gbẹ̀ jáwọ́ níbi ọ̀tẹ̀. Abẹ́rẹ́ àdìsá ti lọ kọ́nà kò tó dí. Àtọ̀bí tẹ́lẹ̀ kankan bá lẹ́nu tó fẹ́ bá mi sọ, you can drop your message. Mo sì tún lábàárẹ̀ láti fèyí mo fi kí ọ̀gá wa, olórí gbogbo àwọn ológun, Inspector General of Police, wípé adúpẹ́ o, adúkẹ̀kẹ́ òkun lọ́wọ́ yín, adúpẹ́ lọ́wọ́ chairman DSS, adúpẹ́ lọ́wọ́ yín, adúpẹ́ lọ́wọ́ olórí ológun náà pátápátá, ọ̀gá sójà Musa, adúpẹ́ lọ́wọ́ ẹ̀yin náà, adúpẹ́ lọ́wọ́ kọmíṣánná ìpínlẹ̀ Kwara, bẹ́ẹ̀ náà la dúpẹ́ lọ́wọ́ kọmíṣánná ìpínlẹ̀ Ọ̀yọ́, adúpẹ́ lọ́wọ́ àwọn DPO Ìgbẹ́tì ní Ìgbópẹ̀ ní gbogbo yín pátá la dúpẹ́ o, nítorí wọ́n tó tì wá ní gbogbo ìgbà. Adúpẹ́ o, ìkẹ́kọ̀ọ́ òní ṣàlàáfíà yín.
Ẹ rí i pé mo sọ fún wa wípé òun ṣe péré kan bẹ́ sínú igbó kó yé àwọn tí ọba yé, àwọn tí ọba dẹ̀ mọ̀ kí wọ́n mọ̀. Òun ti pé wọ́n kàn ń lo pé èmi mo tó báyìí, no, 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 tòfin tòfin náà fi ń ṣe. Wọ́n dẹ̀ tẹ̀ lófin ìjọba. So ìdí nìyẹn tí ìjọba gangan fi kó àwọn ajagun fún wọn. Ẹ̀kẹta ní ẹ̀sìn báyìí, so collaboration ni pẹ̀lú ògùn tọ́lọ́wọ́n ba, wọ́n á tù wá débi tí ó dáa, á rí ìṣìrírí bẹ́ẹ̀ pẹ̀lú ògùn tọ́lọ́wọ́n ba. Ọ̀nà tí Ọlọ́run máa rìn tí a fi gbogbo ẹ̀dẹ́rọ̀ Ọlọ́run á rìn fún wa. Àwọn tí wọ́n gbé lọ yìí, pẹ̀lú ògùn tọ́lọ́wọ́n ba máa rí wọn. Lẹ́yìn ilẹ̀ wa gángan wa tí wọn ò gbé lọ́nà jẹ́ kó gbé wa. Àwọn tó wà lókè ọlọ́jẹ́ kó máa gbóròyìn rere nípa orílẹ̀-èdè Nàìjíríà, nípa ilẹ̀ Yorùbá, so that àwọn tó wà lọ́nà lè wálé, ọkàn wọn á balẹ̀ pẹ̀lú àwọn yẹn tó wà bí.
Kò ní jẹ́ pé ìròyìn burúkú, ìròyìn burúkú la máa gbé jáde gbogbo tiẹ̀ ti sú mi. Àwọn níbi òṣèlú, àríròyìn tó dáa láàrin ìlú, àríròyìn tó dáa. Ọlọ́ọ̀bá kọ́ là wá pẹ̀lú aburú gbogbo tí ń ṣẹlẹ̀ yìí. Ọlọ́run jẹ́ ká lè máa ríròyìn rere sọ, so that àwọn tó wà lókè òkun ni, tó wà nílùú ọba ni, àwọn tí ò sí ní orílẹ̀ Yorùbá ni, tí ò sí Nàìjíríà yìí ni, wọ́n á lè máa gbọ́ tó dáa, ọkàn wọn láti wálé, àmọ́ inú wa máa dùn láti wá sí orin sílé. Torí wọ́n bí nǹkan ṣe lọ yìí, ìròpín yẹn lè lówó lálá kó ló ń gbé bọ́ wa o, bẹ́ẹ̀ ká tara wa o. Pé iléeṣẹ́ mò ń bọ̀ adálẹ̀ wa trillions of naira bọ̀ wá, ìrọ̀ máa bá bó bẹ́rù ọ̀bá dẹ̀ gbòǹgà àwọn tọ́jọ́ rẹ̀ tó bá fi lọ pé ilẹ̀ Yorùbá lọ́dọ̀ Nàìjíríà ló ń lọ tọ̀ sọ́ra o, torí sílẹ̀ ń ṣẹlẹ̀ pẹ̀lú òkúta lọ́ba máa tún ilẹ̀ Yorùbá yìí ṣe. Làá fi ń pariwo wípé ọ̀rọ̀ tó wà ní ẹ̀kọ́ ń ṣe ọ̀rọ̀ olóyè tí gbọ́dọ̀ gbé Sunday Igboho nìkan o, everybody gbọ́dọ̀ jáde ni. Ọ̀nà tí wọ́n bá mọ̀ láti ran ilẹ̀ Yorùbá lọ́wọ́ jáde kò ṣe, ọ̀nà tẹ́mi bá mọ̀ kí n jáde kí n ṣe ni o. A lè gbọ́dọ̀ pẹ̀gẹ́ ara wa, a lè gbọ́dọ̀ wá wá ṣùgbọ́n ara wa, a lè gbọ́dọ̀ ṣe ẹ̀sùn ara wa débi wípé ntẹ́yìn ọ̀jẹ́ táwọn lọ report ẹni yẹn fáwọn ọlọ́pàá, fáwọn agbófinró pé náà lọ jẹ́ tí wọ́n máa mú. Kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀ o, a gbọ́dọ̀ jagun àjàyè.
Àwọn gbogbo ẹ̀yin olólùfẹ́ tẹ̀ ń pè wá wípé báyìí kàṣà báyìí kàwòdì àkànbí, mo fẹ́ mọ́ fi ìṣe lọ àwọn nínú ọ̀mẹ́ja tó lọ tí ò dé sàlẹ̀ omi.
Dẹ́n mo fẹ́ kí agbọ́n tó lẹ́yìn kan sọ̀rọ̀ nípa kóníógbélé COVID tí ìjọba Ọ̀yọ́ State tí wọ́n fi lélẹ̀ lẹ́yìn ìgbà tí wọ́n wọ igbó rìsáàfù tán. Ẹ rí i pé àwọn ní pé nítorí àwọn ni níta ń gbé wá yìí, à ń gbé wá fún wa kájọ máa fi làákàyè gbé. A sọ pé nìkan ń parọ́, a sọ pé nìkan ń sòótọ́. Ẹ rí i pé ìlú gángan ni ojú tó kọ sẹ́nìkan ọ̀tọ̀, ìdí tó kọ sẹ́nìkan ọ̀tọ̀, ojú náà méjì ní ó pè àbí ẹ̀kọ́ ni bẹ́ẹ̀ náà ni. So mo fẹ́ kí n gbé kí ni ń ṣẹlẹ̀ gángan nínú gbogbo forest báyìí, kí ló ń ṣẹlẹ̀ pẹ̀lú gbogbo forest àti ààrẹ orílẹ̀-èdè yìí, bàbá wa ààrẹ Bọ́lá Ahmed Tinubu pẹ̀lú ìgbìmọ̀ wọn, kí ló ń ṣẹlẹ̀ pẹ̀lú wọn, pẹ̀lú forest, pẹ̀lú àwọn tí wọ́n kó lọ ní oríire local government? Ṣé bàbá yà sí àbí wọn ò yà sí? Sọ́wọ́ àlọ́kàn bàbá àbí òsì lọ́kàn bàbá? Torí àwọn míì lè máa pariwo pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó tiẹ̀ yà sí o, wọn tiẹ̀ sọ nǹkan kan lórí ẹ o, wọn kàn dáadáa gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ni o, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ kò sí pa dáadáa o, àṣẹ ń pariwo ni o. Ẹ rí wípé kí làníyàn bàbá wa ààrẹ Bọ́lá Ahmed Tinubu? I'm sorry, kí làníyàn bàbá? Kí lè rògbà bàbá? Kí ni ìgbésẹ̀ tí bàbá gbé? Jẹ́ ká tẹ̀síwájú.
Ìjọba àpapọ̀, ìyẹn ààrẹ Tinubu, wọ́n fìkéde síta wípé àwọn ti ké sí àwọn ikọ̀ òkèèrè tó máa gba àwọn èèyàn wa, àwọn ọmọléèwé wa, àwọn olùkọ́ wa tí wọ́n wà lọ́dọ̀ àwọn ẹni ibi tó jí wọn kó, pé àwọn ti bẹ̀ wọ́n lọ́wọ́ ẹ̀, wọ́n ti wọlé dé now, ẹ̀yin èèyàn.
Ẹgbọ́n tí wọ́n sọ fún wa o, wọ́n ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu pé wọ́n ti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn kan tí ìjọba orílẹ̀-èdè yìí. Ẹ dẹ̀ rí i pé kí n tó sọ̀rọ̀ yìí, a ti ń kígbe bọ̀ látẹ̀yìn wípé kíjọba Amẹ́ríkà kí wọ́n fi wọ́n kalẹ̀, kí wọ́n ràn wá lọ́wọ́. Kódà tó bá tún ju Amẹ́ríkà lọ, tí wọ́n bá tún lè pèjọba míì wá, bó ṣe Israẹli ní, bó ṣe kinní kan, bó ṣe kinní kan, tọ́wọ́ àmọ́ ìbá náà jálágbára tẹ̀lé rà lọ́wọ́, ẹ jẹ́ ká pè wọ́n. Ẹ rí i pé àwọn mùsùlùmí náà ló dìde, àwọn mùsùlùmí ló dìde láàrin wa. Kèfèrí la Amẹ́ríkà o, wọ́n wá kó ọrọ̀ ajé wa ní sẹ́yìn nìkan lè lọ́rọ̀ ajé ni, sí ẹ̀yin nìkan lè lọ́rọ̀ ajé ni, ṣé mùsùlùmí nìkan ló ní ni? A wàá di gbogbo ẹ̀ lórí nígbà tó yẹ pé gbogbo àtàwà lórílẹ̀‐èdè yìí, tàwa nílẹ̀ Yorùbá, mùsùlùmí gbogbo wa, tá a máa fi ti ń dààmú àwa jọ́ọ̀jì àwọn yòókù. Just pé ọ̀pọ̀lọpọ̀ yẹn lọ party, wọ́n wá ń bi yín pé ṣé ẹ ti jẹun, ṣé ẹ ti yó? Ẹnìkan wá ń dáhùn pa ti yó, débi dẹ̀ ń pa àwọn yòókù. Ẹ rí i pé tàbí àyè ni àwa mùsùlùmí ẹ̀ka mójútó ra wa o, pàápàá jùlọ mufti ìlú wo pẹ̀lú àwọn àfa tankutanku tẹ́lẹ̀ àwọn àlamẹ́ríkà, àwọn àlọ́dọ̀ tẹ́ ń dìde tẹ́ ń ta gbogbo. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ wa fa, ẹ jẹ́ ká mọ̀ tá à ń ṣe o. Ẹ má fi ti ẹ̀sìn dí ẹnìkan kan lójú, ẹ má fi gbọ́ anybody lójú. Ọ̀rọ̀ ìsìlámù là ń ṣe, ìsìlámù là ń ṣe. Ìwọ tó bá lọ forí ara ẹ kó agbọ́n máa dá ara ni, má fi kọ́ ìsìlámù lọ́rùn. Ìwọ tó ṣe àwọn èèyàn tó ṣe ẹsẹ̀ gbé, tó sọ̀rọ̀ sọ táwọn èèyàn wá ń kó bókò rẹ, tí bí Christian ṣe ń bú ọ làwọn oníṣẹ̀ṣe ń bú ẹ, làwọn mùsùlùmí gan ń bú ẹ, làwọn afá ń bú ẹ. Ẹ máa fi kọ́ ẹ̀sìn ìsìlámù lọ́rùn. Ìtànjẹ gbogbo ẹ̀, ìtànjẹ ni. Ẹnìkan má tẹ ẹnìkan kan jẹ, ẹnìkan kọ́ má tẹ ẹnìkan kan jẹ, ó kálukú ló wáyé lọ́tọ̀ọ̀tọ̀ o. Ẹ lọ dáná, ẹ lọ ṣe tí ọ̀dà, tí wọ́n bá ń fáyà yín padà, títí ẹ bá ń sọ tí ọ̀dà sí yín, ẹ wà mọ̀ pé ìsìlámù wọn ń bú, ìsìlámù wọn ń pẹ̀gàn, wọn fẹ́ kí ìsìlámù ọ̀gá ni. Ṣé ìsìlámù ni mufti ìlú wo ni? Ṣé ìsìlámù ni mufti ìlú wo? Gbogbo àwọn àfáà tó dúró tí ń dínà Yorùbá yìí, ṣé ìsìlámù ni wọ́n? Sáwọn gẹ́gẹ́ ní ìsìlámù? Ẹ máa da gbogbo nǹkan rú, ẹ máa fi kọ́ ìsìlámù lọ́rùn. Ẹ wo bí tí wọ́n ti wá dé sí báyìí. Kí ni ìgbésẹ̀ tí ààrẹ ń gbé nípa rẹ̀ ń pariwo pé kàn jẹ́ kí Amẹ́ríkà náà wà lọ́wọ́? Ẹ wo bọ́ǹbù ọ̀kan tí Amẹ́ríkà jù, ẹ wo tó parẹ́. Mo rí fídíò yẹn, tẹ bá ráwọn mọ́tò wọn tó jóná, mọ́tò àwọn bandits ó lé ní 100 nínú gbó. Mọ́tò yẹn lé ní 100. Àwọn jíìpù ńlá nípa àwọn jíìpù yẹn fi ń jagun, jíìpù tẹ́ pé àwọn tó lè wọ yẹn, tí bọ́ǹbù yẹn pa gbogbo ẹ̀jẹ̀ lọ rẹpẹtẹ, tó pa wọn lọ rẹpẹtẹ. Àwọn kan tó ní ìlú èèyàn gidi wọn lọ sọ sí kèsè ìlú bandits. Ah ah, èèyàn àwọn àfa yìí náà ni, àwọn àfa yìí náà bí àtàwọn èkì ṣe mùsùlùmí, kìí dẹ̀ ṣe gbogbo yín náà, àwọn kọ̀ọ̀kan láàrin yín náà ní ṣe gbogbo iṣẹ́ yìí. Kò dáa. Ẹ má jẹ́ kílẹ̀ Yorùbá parun, ẹ jẹ́ má jẹ́ kílẹ̀ Yorùbá parun. Àwọn táyìn ń gbẹ́sìn wọn kárí ń sin àwọn òṣèlú wọn yá rédèrèdè, àwọn ọ̀bàlú tí wọ́n jẹ́ wọn ò fogun jàlú wọn, ìlú tí wọ́n dà láfin lọbẹ̀ lọ sí náà. Tí insecurity bá wọ ọbẹ̀, kò sẹ́ni tí ó lọ Mẹ́kà mọ́, kò sẹ́ni tí ó lọ o, kò sẹ́ni tó máa lọ o. Ẹ dẹ̀ wọ ẹni tí ẹgbẹ́ wálẹ̀ Yorùbá yìí náà rí pé ẹ̀ẹ̀mejì wọ́n ti kọ̀ Mọ́kà báyìí.
2025 wọ́n kọ̀, 2026 wọ́n kọ̀. Ilẹ̀ yìí ń rábòbò wípé èèyàn rẹ bàbá rẹ̀ bí Awólọ́wọ̀ lórílẹ̀ Yorùbá, bí Nnamdi Azikiwe lórílẹ̀ Ìgbò. À ń wíwí ọ̀tọ̀ ní tẹ́ wí ọ̀tọ̀ ní tí wọ́n sọ. Ọlọ́run gbé aborí yín o, Ọlọ́run dẹ̀ change ọkàn yín. Ẹ jẹ́ ká tẹ̀síwájú.
Ọmọléèwé àtàwọn olùkọ́ tí wọ́n jí kó èní ló pé 42 days. Ẹ wá ariwo tá a ti ń pa láti yẹ pé ẹ jẹ́ abóbájọ́ orílẹ̀-èdè Amẹ́ríkà ní bó jẹ́ Israel á máa involve nínú ọ̀rọ̀ yìí, ẹ jẹ́ á pè wọ́n. Now, ariwo táwa ń pa látijọ́ yìí, táwọn kan sọ pé orílẹ̀-èdè yẹn ò lè help wa, wọ́n lè ṣe nǹkan fún wa. Now, òun níjọba àpapọ̀ ti confirm yìí o. Wọ́n ní pé àwọn ti employ àwọn foreign collaborator tó máa jẹ́ kíṣẹ́ yẹn ó ṣeé ṣe. So wa tán náà, tá a bá jáde tá à ń sọ̀rọ̀, àwa náà máa ń rorí díẹ̀ díẹ̀ ká tó sọ̀rọ̀, kíkàn sípa kan bọ́ síta àkàn ńlá gbàgbà o. Now, ìyẹn yìí kan wọ́n máa yànnà náà o. Ibo lọ̀rọ̀ ti jáde, àwọn kan ni wọ́n involve wípé kí wọ́n á ràn wá lọ́wọ́ ká lè ráwọn èèyàn yìí gbé jáde. Màá ṣàlàyé lórí ẹ̀, ìyẹn yìí kan. Now, òfin kọ́lé gbélé tí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n kéde.
Yà ibi tí à ń lọ adébì kan bẹ́ẹ̀ báyìí, a rí wípé Mr Wisdom ti sọ̀rọ̀ lórí kóníógbélé kọ́bì pé ọjọ́ kejì táwọn gbogbo ọgbó reserve, ọjọ́ kejì yẹn ni wọ́n announce kóníógbélé, ìyẹn state ààrẹ bóńdà ń pè gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ State, Gómìnà Ṣèyí Mákindé. Ibi táwọn túmọ̀ rẹ̀ sí ọ̀tọ̀. So ẹni tó tún fẹ́ túmọ̀ rẹ̀ sí, ẹ jẹ́ ká gbé táwọn tó túmọ̀ rẹ̀ sí. A wá rí wípé gbogbo tá à ń jà fún náà, kí ètò ààbò kó wà náà ni, kí ètò ààbò kó wà, kọ́lọ́n dẹ̀ jẹ́ kí a borí àwọn ọ̀tá wa, kọ́lọ́n jẹ́ ká rí iṣẹ́ tá a fẹ́ ṣe, àwọn tá a fẹ́ rí gbà, kọ́lọ́n jẹ́ ká rí gbà. Ẹ jẹ́ ká tẹ̀síwájú.
Gbé jáde, màá ṣàlàyé lórí ẹ̀, ìyẹn ìkan. Now, òfin kọ́lé gbélé tí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n kéde ní kan bí ìjẹrin, wọ́n tún ti extend díẹ̀. Now, ẹ rí i pé mo sọ tẹ́lẹ̀ pé ó dàbí wípé torí operation àti gbàwọn èèyàn wọ̀nyí, torí ẹ̀ ni òfin kónílé gbélé ṣe wà fún gbogbo àwọn lóko.
Ẹgbọ́n tí wọ́n sọ yẹn o.
Fún ẹ̀gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú national park, màá ṣàlàyé.
Ẹgbọ́n tí wọ́n sọ sí ni pé wọ́n ní federal government gangan bí ẹni pé àwọn ni wọ́n order state government láti give order yẹn ìpè kò ní ó gbélé. Wọ́n wá ní kò ń ṣe fún gbogbo Ọ̀yọ́ State pátápátá, but àwọn local government tó fara ti igbó reserve yẹn gangan ni wọ́n ń sọ̀rọ̀ lé lórí báyìí. Àwọn local government tó yíká igbó reserve yẹn tẹ́ pé ẹ lè gbàbẹ̀ wọnú igbó reserve yẹn, àwọn tó bá tọ́nú igbó reserve yẹn wá, tó bá fẹ́ jáde, àwọn local government yẹn wọ́n jáde sí. Àní má jẹ́ ká gbàgbé, tàbádẹ̀ ti gbàgbé màá wa létí. Ẹni pé wọ́n ń sọ wípé igbó reserve yẹn, pàápàá jùlọ bàbá wa Oríyọmí Hamzat, wọ́n ti ń kígbe lórí igbó reserve yẹn tó ti wo program wọn ti pẹ́ wípé igbó kan ń bẹ ní Ọ̀yọ́ State tí igbó yẹn wá láti ilẹ̀ Haúsá ló ti wá, ọgbà Niger State kọjá, ọgbà Kwara kọjá, ó wá jáde ní Ọ̀yọ́ State. Ọ̀yọ́ State tó ti wá jáde yìí, ẹ lè gbàbẹ̀ tọ́ jáde sí Ọ̀yọ́ State, ẹ lè gbà jáde sí Ogun State, ẹ lè gbà jáde sí Lagos State, ẹ lè gbà jáde sí Ọ̀ṣun State, ẹ lè gbà jáde sí Republic of Benin, ẹ lè gbà jáde sí Togo, ẹ lè gbà jáde sí Ghana. So àwọn ibi tí igbó yẹn tẹ́kùtẹ́ bá gbóríwọ̀ láti ilẹ̀ Haúsá, àwọn ibi tẹ́ lè gbà jáde sí tẹ́ bá fẹ́ jáde Nàìjíríà, pàápàá tẹ́ bá fẹ́ bọ́ sínú ògbóró Nàìjíríà, tẹ́ gba Republic of Benin jáde, tẹ́ gba Togo jáde, Ghana jáde, igbó yẹn já sí. Wọ́n ti wá ń pariwo pé kíjọba àpapọ̀ ṣe kankan lórí igbó yẹn, bóyá wọn dàbẹ̀ wo ni o, bóyá wọn ó clear rẹ̀ ni o, bóyá wọn dà àwọn òṣìṣẹ́ síbẹ̀ tí wọ́n mọ̀ ṣiṣẹ́ ń bẹ̀, bóyá àwọn àgbẹ̀ ni o, bóyá àwọn tí wọ́n mọ̀ gégi ni, tí wọ́n dà wọ́n síbẹ̀ so that wọ́n padà sọ bẹ̀ yẹn dìlú. Bọ̀jọba àpapọ̀ yà sí wọ́n tó di pé wàhálà ìṣẹ̀lẹ̀ ẹ wà ní ẹ̀sìn báyìí. Then pẹ̀lú tí ń ṣẹlẹ̀ ẹ̀sìn báyìí, àwọn ọmọ Yorùbá gangan sọ yẹ ká ṣàánú fúnra wa àbí kò yẹ ká ṣàánú? Òfin kólégbélé tí wọ́n sọ yìí sí yìí, tí àwọn Mr Wisdom bá ní pé torí tàwọn ni ó correct, so that àwọn tó jẹ́ local government tó yí igbó yẹn ká, tí wọ́n bá rí i pé àwọn Mr Wisdom ti ṣiṣẹ́ mẹ́rin, Ògbóṣà ti ṣiṣẹ́, ìlú ẹkùn ti ṣiṣẹ́ mẹ́rin lọ rẹpẹtẹ, yóò dé stage kan táwọn aráàlú ọmọ gbọ́ ìròyìn tí wọ́n fẹ́ máa lọ bá wọn létí igbó yẹn. Kọ́ máa jẹ́ wípé torí àwọn kankan ṣẹlẹ̀ nínú igbó yẹn táyé wọn ò gbé jáde fún wa o, tí mò ń gbọ́ o, fire for fire, wọ́n fèsì ara wọn bẹ́ẹ̀ o. Wọ́n ní wọ́n fèsì ara wọn pẹ̀lú àwọn bandit bá ṣe ń gbọ́ o, àlẹ́jẹ́ lè mo ṣe ń gbọ́. Wọ́n ní wọ́n fèsì ara wọn gidi, tí wọ́n tàbá síra wọn gidi ní ìlú ẹkùn àtàwọn bandit gẹ́gẹ́ bí wọ́n ṣe ń gbọ́ àlẹ́jẹ́ lè mi tí ó tọ́ yẹn dìmú dáadáa. Kó wá jẹ́ pé àwọn aráàlú lọ wòran sẹ́yìn pẹ́lú mi ọ̀nà láyà pé ẹjá lọ ẹ̀yìn ẹtí bí ládùúgbò sí, kí ọ̀tọ́ má lọ bá wọn, kí wàhálà má lọ ṣẹlẹ̀, kí aburú má lọ sáráàlú, tí wọ́n bá sọ pé torí àwọn ni wọ́n rí sọ. Ẹgẹ́ tí a ní tí wọ́n sọ yẹn sìn. Then at the same time, àwọn tó sọ pé federal government ni wọ́n kéde kinní yẹn, àwọn náà rí sọ. Ẹ rí i pé lórí wípé kí wọ́n lè rí àwọn tí wọ́n kó, kí wọ́n rí wọn gbà sílẹ̀, wọ́n wá lè ní ọwọ́ ẹ̀rọ ní ọ̀bàdé, kọ́ mọ́ lọ jẹ́ pé ọwọ́ ẹ̀rọ kọ́ lọ jọ́wọ́ èlé ni. Ṣe mọ̀ pé bákan méjì lòkìtì àtàtú àtàtàfẹ̀ gbẹgbẹ́ lẹ̀ wà. Tí wọ́n bá ní wọ́n rí wọn gbà lọ́wọ́ ẹ̀rọ, tí wọ́n kàn ṣe wọ́ọ́rọ́wọ́, tí wọ́n dẹ̀ gbà wọ́n táwọn bá dìtámì rẹ̀. Ṣùgbọ́n láti yọ síbẹ̀ gangan, tí wọ́n bá rí i pé kò rọrùn, pé wọ́n dojú ìbọn kọ wọ́n ni, ṣé ìbọn tí wọ́n bá ń tà yẹn, ṣé kò ní máa lọ bá àwọn tí ń wòran, àwọn tí wọ́n sojú kòkòrò wá pé ẹja débẹ̀ jẹ́ ṣe ṣiṣẹ́, ẹja lọ wò wọ́n, wọ́n ti mú àwọn kan, wọ́n ti mú àwọn kan, wọ́n ti mú wọn ti mẹ́yìn, táwọn aráàlú òní máa lọ sí ọ̀ní máa fara gbọ́ta. Bóyá di yẹn ni state àti federal government ìní fi kéde kọ́kọ́fì kò ní ó gbélé yẹn. Ẹ̀ẹ́dẹ̀ rí pọ́dà bẹ́ẹ̀ mi ṣe rò. Ẹ̀ẹ́dì pọ́dà tẹ̀lé pé àwọn míì ń bẹ olójú kòkòrò, àwọn míì ń bẹ mọ́tómọ́tó, àwọn míì ń bẹ pé kò sí tí ọ̀sẹ̀ lẹ́jẹ́ ká lọ tí ó pàwọn ẹlẹ́ni sẹ́yìn, òun lè lájẹsára.
Ó lè lájẹsára. Kò sí gbogbo ẹni tó ń lójú ogun nìkan ló lájẹ lómi lájẹsára tí kò lè wọ́ lára, tí ó dẹ̀ jọyìn ìlú ẹkùn, tí ó jọyìn kankan, tí ó pa àwọn ẹlẹ́gbẹ̀ẹ́ já lọ wòran. Àwọn tó bá kó bọ́ọ̀sì lọ sẹ́yìn ní ọ̀lọ́ sàgbákò níbẹ̀. Sọ náà kó fi sọ kó fi sọ wa. A máa wúwà sí gbogbo tí ń bá lọ, yọmọ yí wa. Kò ní jẹ́ wípé ọkàn wọ́n mọ̀ wà lókè túpé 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 pé kí ní ṣẹlẹ̀. A máa mú alẹ́ kọ̀ọ̀kan fún wa.
Náà fẹ́ yèèyàn lórí ibẹ̀ yẹn. Now, ìmí ètò tó ń bẹ́ ń bì, àwọn ẹ̀ṣọ́ aláàbò olóyè Ìgbòho ìlú ẹkùn, wọ́n attack àwọn èèyàn wọn. Mo mọ̀ kẹ́yìn èèyàn ẹ ti rí fọ́nrán yẹn, ẹ ti rí i. Now, ó wá láwọn nǹkan kan tó mi fẹ́ mú jáde ńbẹ̀ tó jẹ́ kí n mọ̀ọ́mọ̀ fẹ́ mú ọ̀rọ̀ yìí wá, kí n fẹ́ mẹ́nu kàn, torí àbúrò olóyè Ìgbòho sọ̀rọ̀ wípé fọ́nrán táwọn fi ta, píktọ̀ táwọn fi ta ìgbó ṣẹṣẹ ṣẹlẹ̀ o, bí nǹkan bí ìjà àrùn ìjẹfà ló ti ṣẹlẹ̀ o. Ṣùgbọ́n torí àwọn tí wọ́n ń bú olóyè Ìgbòho pé ó hà àti fíìmù skit maker ní pé ló jẹ́ kó ṣẹ̀ṣẹ̀ post ẹ̀ ń sìn yìí o. Now, ìyẹn náà ìkan. Now, fọ́nrán kan náà ń jà rìnrìn káàkiri báyìí níbi tá a ti rí alàgbà kan tí wọ́n ti ń sọ̀rọ̀, tí wọ́n ń bú olóyè Ìgbòho. Kódà kò fẹ́ẹ̀ sorúkọ tí wọ́n ò pe olóyè Ìgbòho bí mo dẹ̀ ṣe.
Yà sẹ́yìn tó sọ̀rọ̀ dé yẹn, mo bẹ̀rẹ̀ lórúkọ lọ́ba. Tá a bá wo fídíò yìí, tá a bá wò tán, fídíò tó jáde eléyìí tó jáde ní channel yìí, ẹ lọ wo fídíò yẹn. Àti fún bàbá yẹn lé sí ọ̀rọ̀, àti fún lé sí ọ̀rọ̀, àti fún lé sí ọ̀rọ̀. Ọ̀nà méjì lè bá fídíò yẹn pàdé. Live time wò yìí, live tó jáde eléyìí tó jáde, ẹ wò lọ. Live tó wà kéléyìí tó wà. Mo sọ pé tẹ́ bá wo fídíò tuntun tán, ẹ tó máa lọ sẹ́yìn láti lọ wo àwọn tó wà lẹ́yìn. Then fídíò tó jáde before fídíò yìí, tẹ̀gbẹ́ live stream lélẹ́yìí, fídíò kan jáde kí n tó bẹ̀rẹ̀ live yìí, bóyá 2 hours before this live, 3 hours before this live bẹ̀rẹ̀. Ẹ̀gẹ́ tí a ní ẹ̀sìn báyìí, fídíò kan jáde, ẹ lọ wo fídíò yẹn náà, méjèèjì yẹn, ẹ wá wò lọ sẹ́yìn gbà. Á ti fún lésì dédé size rẹ̀, àti gé fún òun kẹ̀ òun àbẹ́lẹ̀ àbálàrú ẹ̀ kò rárá gbà á. Kò lè jẹ́ tán o, kò lè jẹ́ tán. Ó máa jẹ́ ikùn ẹ̀ máa lé atúnṣẹ́kùnlẹ̀ ni àjẹtì ni. A ti fún lésì ẹ̀. Ẹ jẹ́ ká tẹ̀síwájú.
Yẹn ó ní ṣe wípé pẹ̀lú nǹkan tí bàbá yẹn sọ, ìkan nínú àwọn ẹgbẹ́ OPC ni wọ́n. Ṣùgbọ́n inú mi dùn wípé, thank God, kó tó dirú àkókò yìí, mo ti ṣe àwọn ètò kan lórí ọ̀rọ̀ OPC náà. Ṣùgbọ́n kí ló ṣẹlẹ̀ gangan? Ṣe rí fọ́nrán yẹn, a máa ṣe analysis lórí ẹ̀. Ọ̀rọ̀ pé a fẹ́ búyàn kọ́lé àwọn òbúyàn, ṣùgbọ́n àwọn àlàyé kan wà tá a nílò ká ṣàlàyé fẹ́ yẹn wa. Mo kí, how are we going to do it? Ní ló pé ọjọ́ kejì. How are we going to do it? Pé ọjọ́ bó lójú ọjọ́ ṣe rí. Ẹ̀yin ojú tuntun náà sì rèé tó jẹ́ pé ẹ̀ ṣẹ̀ṣẹ̀ rí gbà, ẹ̀ ṣẹ̀ṣẹ̀ rí kàn ní wa fúngbà àkọ́kọ́ ni. Ìbáàjẹ́ orí Facebook lẹ́tìrì, ìbáàjẹ́ YouTube ni, gbogbo yìí náà ni mo kí ẹ káàbọ̀ ságbolé àràbà. Bá a ṣe ń ṣe lágbolé tiwa rè, àwọn àròyìn tó bá ń ṣẹlẹ̀ káàkiri ilẹ̀ wa, ó là wá pinnu wípé á jẹ́ káwọn bàbá wa, àwọn ìyá wa, àwọn ẹ̀gbọ́n wa lọ́kùnrin, àwọn ọmọléèwé wa àtàwọn olùkọ́ wa tí wọ́n kó lóríire, tó sì jẹ́ wípé òní ló pé ọjọ́ 42, 42 days tí wọ́n ti kó àwọn èèyàn wọ̀nyí. Mo rántí ń gbà yẹn gbàrà tíṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀, mo lè fi gbogbo ẹnu sọ, èmi jẹ́ kan nínú àwọn èèyàn tó ń pariwo wípé kíjọba tètè gbégbèsè lórí ọ̀rọ̀ yìí kó má bàa pẹ́ jù, pé tó bá jẹ́ wípé àwọn orílẹ̀-èdè míì náà tá a rí pé wọ́n lákàkì láti ràn wá lọ́wọ́ láti gba àwọn èèyàn wọn kúrò ní àkàtà àwọn ẹni bíi la máa lò. Amẹ́ríkà àti wọn àwọ̀rú àwọn ṣẹ́tọ́ ṣe lóríṣiríṣi, Israel náà àmọ́ tí wọ́n capable láti ṣe, wípé irú àwọn orílẹ̀-èdè tá a bá pè wọ́n kò sẹ́sẹ̀ mbẹ́. Oríṣiríṣi èébú làwọn èèyàn bú wa ń gbà yẹn, oríṣiríṣi ọ̀rọ̀ làwọn èèyàn sọ. Àwọn míì ní kò nídìí, àwọn míì ní àná ní tí wọ́n bá wá sílùú wa, wọ́n fẹ́ kó resources wa ni. Now, can you see now, ìròyìn tó jáde báyìí, gbogbo ìwé ìròyìn ló ti gbé. Ìjọba àpapọ̀, ààrẹ Tinubu, wọ́n ní wípé àwọn ti employ àwọn foreign collaborator tí ó bá wọn ṣiṣẹ́ pọ̀ tá a ṣe rí àwọn ọmọléèwé yìí àtàwọn olùkọ́ wa tá a fi rí wọn gbà jáde now.
Ṣe ti gbọ́ báyìí sìn? Ẹ rí i pé ìjọba àpapọ̀ gan ò dákẹ́ lórí tó ń ṣẹlẹ̀ yìí, wọn ò dákẹ́ rárá. Gbogbo ìlànà náà dẹ́ rìn wípé tí state bá fara rọ, ẹ rí i pé state kan, state méjì, state mẹ́ta ló di ìjọba àpapọ̀, ló di federal government. So tí state ọba wa gbádùn, ẹ rí i pé ìjọba àpapọ̀ náà gbádùn. Lẹ́yìn bó tutù rẹ̀ ṣe mú wa ń bí bẹ́ẹ̀ náà ní bàbá wa rẹ̀ Bọ́lá Ahmed Tinubu kẹ́lẹ́ mọ̀ pé wọ́n ń ṣiṣẹ́ takuntakun. Àwọn náà ń ṣiṣẹ́ takuntakun gan látàrí wípé ká fi rí àwọn ènìyàn gbà nírọ̀rùn. Lẹ́kọ́ á jẹ́ wípé àtìkùgbà tí bàbá fi ń kígbe ìyẹn ti Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho ṣà kápá tìgbà tí bàbá yìí ti ń kígbe mílíọ̀nù ti gbé wọn yẹn, níjọba ti rálí ràǹdí bàbá yìí ni ìbámu ti lójútùú, ìbá ti lójú, torí pé inú gbó wọn sì wà nígbà yẹn, wọn ètò sí wa wọn wà wọn. Nísìnyí yẹn rí wípé wọ́n ń fi drone trace wọn káàkiri ni. Igbó tó dí, forest tó dí, tí a ti ṣe ààbò sínú ẹ̀ lọ rẹpẹtẹ, tí a ti lànà sínú rẹ̀, táwọn ti mọ bí a ṣe ń rìn. Ẹ rí wípé lílọ bẹ̀ gan fún ìrù ẹkùn, àfikọ́ náà ọba kókó wọn yọ. Wọ́n lẹ́mìí gan, ẹ má jẹ́ ká tara wa o. Ẹ tó bá ní wọn ò lẹ́mìí kọjọ́ ìwọ̀n, ẹ tó bá ní wọn ò gbìyànjú kó náà ọjọ́ ìwọ̀n kọ́ lọ bá wọn ọ̀fẹ́ ni wọ́n lọ́fẹ̀ẹ́ ní fọ́ọ̀mù, wọn ò gbowó, kò ní sínú pé owó tí ẹ ń gbà ní òjé lè jọ́ ìwọ̀n. Ẹ lọ jọ́ ìwọ̀n ìgbẹ́ tẹ̀ ń jánu. Wọ́n lọ sí comedy ní fíìmù, wọ́n lọ sí ẹ̀yìn náà lọ jọ́ ìwọ̀n, ẹjọ́ máa ṣe fíìmù papọ̀. Ẹ lọ ní tí ń ṣẹlẹ̀. Wọ́n ní ẹ ti fèsì ara bí ẹ̀mẹ́ta bí ẹ̀mẹ́rin tí wọ́n ti dojú ìbọn kọra wọn bẹ́ẹ̀ làwọn ẹ̀ka pé comedy ni. Ṣé ìwọ lè gbẹ́sẹ̀ tiẹ̀ kalẹ̀, àbẹ́nìkan lè gbẹ́sẹ̀ kalẹ̀ kí wọ́n tàbá ma wọ́n á ní kí wọ́n fi hàn wọn aráyé? Ta ló lè gbà? So kò ń ṣeré o, kò dẹ́ ń sáwàdà. So bí nǹkan ṣe ń lọ, jẹ́ ká kún ìjọba àpapọ̀.
Ẹ jẹ́ ká kún ìjọba state, ẹ jẹ́ ká bọ̀wọ̀ fófin ní tí ìjọba ń fẹ́, ká tẹ̀lé wọn. Ẹ lè jẹ́ ká kún gbogbo ìjọba gbogbo ọ̀nà tí wọ́n bá mọ̀ láti fi ran ìjọba state lọ́wọ́ kọ́rọ̀ yóò fi níyànjú. Ẹ dákun, má jẹ́ wọn kọ yín. Tó bá yẹ pé tẹ́sọ̀ fún ìjọba ni, ẹ sọ fún wọn, ẹ pariwo ẹ̀ jáde, ká bá yín pariwo, àmọ̀ pé wọ́n gbà yín láàyè. Bẹ́ẹ̀ ni ọ̀nà tẹ́mi bá mọ̀, ọ̀nà tí wọ́n bá mọ̀, ẹ dákun, ẹ jẹ́ ká ṣe pápá pàdé ìjọba náà. Ẹ dákun, ẹ bá wa jára mọ́rọ̀ yìí, torí bàbá tó ṣe láṣeyọrí làwọn tó gbà pẹ́ ń ṣiṣẹ́. Gbogbo ìtẹ́ ń sọ yìí sì fi sóyè lórí lójú tèmi, ṣùgbọ́n Ọlọ́run ó fi yìn yín, Ọlọ́run ní fi tàbùkù yín, yóò fi pọ́n yín lé. Ẹ rí wọn gbà wọ́rọ́wọ́, tẹ́mi ẹnìkan kò sì ní lọ sí i. Láwọn àmọ̀ dúpẹ́ fọlọ́, láwọn yìí ẹ̀yin náà wípé ẹ gbìyànjú, ẹ try, ẹ já tẹ̀síwájú.
Okay, how are we going to do it? Pé ọjọ́ 42, 42 days tí wọ́n ti kó àwọn èèyàn wọ̀nyí. Mo rántí ń gbà yẹn gbàrà tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀, mo lè fi gbogbo ẹnu sọ, èmi jẹ́ kan nínú àwọn èèyàn tó ń pariwo wípé kíjọba tètè gbé gbèsè lórí ọ̀rọ̀ yìí kó má bàa pẹ́ jù, pé tó bá jẹ́ wípé àwọn orílẹ̀-èdè míì náà tá a rí pé wọ́n lákàkì láti ràn wá lọ́wọ́ láti gba àwọn èèyàn wọn kúrò ní àkàtà àwọn ẹni bíi la máa lò. Amẹ́ríkà àti wọn àwọn àwọn ṣẹ́tọ́ ṣe lóríṣiríṣi, Israel náà, àmọ́ tí wọ́n capable láti ṣe, wípé irú àwọn orílẹ̀-èdè tá a bá pè wọ́n kò ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀. Oríṣiríṣi èébú làwọn èèyàn bú wa ń gbà yẹn, oríṣiríṣi ọ̀rọ̀ làwọn èèyàn sọ. Àwọn míì ní kò ní ìdí, àwọn míì ní àná ní tí wọ́n bá wá sílùú wa, wọ́n fẹ́ kó resources wa ni. Now, can you see now, ìròyìn tó jáde báyìí, gbogbo ìwé ìròyìn ló ti gbé. Ìjọba àpapọ̀, ààrẹ Tinubu, wọ́n ní wípé àwọn ti employ àwọn foreign collaborator tí ó bá wọn ṣiṣẹ́ pọ̀ tá a ṣe rí àwọn ọmọléèwé yìí àtàwọn olùkọ́ wa tá a fi rí wọn gbà jáde. Now, ẹ jẹ́ wípé wọ́n tètè gbé ìgbésẹ̀ yẹn kó tó pẹ́. Now, à ń sọ̀rọ̀ 42 days now. Tó bá jẹ́ pé ìgbà tí ìṣẹ̀lẹ̀ yìí tó yìí fresh dáadáa, tí ò tí ì pẹ́ tó báyìí, kí lẹ rò bó lè ṣẹlẹ̀?
Àbá ti gbà wọ́n.
Ṣùgbọ́n èmi ò mọ̀ tó máa ń ṣe wá lù yìí. Àkọ́kọ́ dúró, I waste time. Èmi dẹ̀ ń sọ fún wa ń gbà yẹn, ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí, ó involve àwọn ọmọ kéékèèké, ẹ̀mí àwọn èèyàn ló involve.
Bẹ́ẹ̀ ni o, ẹ̀mí ni o.
Mo mọ̀ pé wọ́n gbà wọ́n jáde o, ṣùgbọ́n ẹ wo ohun tí ojú wọn ti rí inú gbó for 42 days, láì jẹ, láì mu, láì rí wẹ̀wẹ̀. Ẹ má gbàgbé pé àwọn obìnrin náà ń bẹ o, tí wọ́n máa rí nǹkan àlejò wọn o. Bóò ni wọ́n ṣe fẹ́ ṣera wọn? Kí ní ìjọba ń dúró? Kí là ń dúró wò ó kó tó di time? Wáyé tá a ṣe tètè ronú kíákíá pé ok, how are we going to do it? Ẹ jẹ́ àṣẹ báyìí, ẹ jẹ́ àṣẹ báyìí. Ẹ rí i pé mò ń pèdè kan lákòókò báyìí pé ẹ jẹ́ ká tètè gbé gbèsè lórí àwọn èèyàn wọ̀nyí, ká kọ́kọ́ lé ẹlẹ́yọ̀rọ̀ lọ. Mo rántí èdè tí mò ń lò náà nìyẹn. Ó bàjẹ́ kò bàjẹ́, ṣùgbọ́n dùn mí wípé a ti jẹ́ kékeré ìpẹ́ jù. Gómìnà Mákindé.
Pẹ̀lú ògo Ọlọ́run, kò ní pẹ́ jù. Pẹ̀lú ògo tọ́lá, torí agbára wà ní ọ̀rọ̀, àṣẹdẹ wà ní ọ̀rọ̀. Ọlọ́run ní jẹ́ kó pẹ́ jù débi pé àrírí wọn gbà. Pẹ̀lú ògo tọ́lá ọba, Ọlọ́run á jẹ́ kí ìjọba state, ìjọba federal, ìlú ẹkùn, security network pẹ̀lú àwọn mìíràn tí ó bá tó kún wọn, Ọlọ́run fún wọn, yóò fún wọn lágbára, ọgbọ́n, ìmọ̀ àtòyé láti ṣe successfully, tí ò ní sínú pẹ́ẹ́mí àwọn ènìyàn ọ̀pọ̀, tí ò ní sínú pé wọ́n kó wọn sálọ, tí ò ní sínú pé wọ́n sọ wọn dalábọ̀ ara. Pẹ̀lú ògo tọ́lá ọba, Ọlọ́run jẹ́ ká lálùyọ́ ńbẹ̀, kò ní fi jẹ́ pé ẹ̀mí wọn rùn síbi àmì.
Ìjọba ààrẹ Tinubu, bàbá Tinubu, ti pẹ́ jù kẹ́ tó ṣẹ̀ṣẹ̀ máa ẹgẹ́ nǹkan àwọn kankan fún yín bí náà nílùú Ìbàdàn lánàá. Ẹ wo tí wọ́n fi ṣe headline yẹn o: "Ọ̀yọ́ abduction, we are deploying foreign collaborators." Okay, "We are deploying foreign collaborations for safe rescue, Tinubu." Kẹmọ́ ní irọ́ là ń pa, gbogbo ẹ̀yin náà lè gbogbo ẹ̀kẹ́ gbé. Now, wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣàlàyé wípé ọ̀rọ̀ àwọn èèyàn wa tí wọ́n kó lóríire, kò sí gbàgbé mẹ́ o. Kódà níbi tíjọba ààrẹ Tinubu tí àwọn ti báṣẹ dé, àwọn ti pé àwọn orílẹ̀-èdè míì tó lè ran àwọn lọ́wọ́ tí wọ́n fi àwọn èèyàn wọ̀nyí gbà. Wọn kàn dá kọ́ ni, ṣùgbọ́n wọ́n ní pẹ̀lú tó ń ṣẹlẹ̀ yìí, ó yóò náà ló wá fa tí wọ́n fi sọ fún gómìnà Mákindé pé ó yá, gbogbo àwọn agbègbè tí ìlú tó súnmọ́ gbogbo national park, ó yá, kí gbogbo wọn
Ẹ gbọ́ dáadáa o, ẹ gbọ́dọ̀ kọ́fìnà tó fẹ́ sọ yẹn.
Kó lè kó wáyé, kó bẹ̀rẹ̀ sí ní wáyé títí tí wọ́n fi rí wọn gbà. Ń tó fà yẹn nìyẹn. Ṣùgbọ́n àdúrà mi fún gbogbo àwọn ẹ̀ṣọ́ aláàbò yẹn ni pé Ọlọ́run jẹ́ kí wọ́n rí ṣe.
Àmín, àmín, àmín.
Wọ́n rí wọn gbà.
Àmín, àmín.
Ẹ̀dẹ̀ wo lóye Ìgbòho náà, àwọn náà ti kó. Kódà ipa tí wọ́n ń kó báyìí, à ń fìlì à ń rí báyìí. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ẹ̀yẹ́ wo lánàá òde yìí, lẹ́nìkan tó jẹ́ àbúrò wọn tí wọ́n á ń pè ní Mr Wisdom lórí release àwọn picture kan, bó ṣe di wípé àwọn ẹ̀ṣọ́ aláàbò Àmọ̀tẹ́kùn àtàwọn ọmọ olóyè Ìgbòho tí àwọn náà ń sa akitiyan tiwọn pé wọ́n fẹ́ mọ location táwọn ọmọ yẹn wà ní igbó. Ibi táwọn náà ti ń gbìyànjú tiwọn ni wọ́n ti láwọn ẹranko tó wà ní igbó yìí, wọ́n á ń bíùsù wọn, wọ́n ṣe kíni, wọ́n sì àkọlù sí wọn tó ti di pé wọ́n yin àwọn èèyàn kan níbọn láàrin wọn. Kódà níbi
Ṣẹ́gbọ́n tẹ́ ẹ pé mo ti sọ mọ́rọ̀ tẹ́lẹ̀, because ọ̀pọ̀lọpọ̀ lérò pé comedy lólóyè lọ sínú igbó. Wọ́n ní wọ́n fèsì ara wọn, wọ́n ta ìbọn síra wọn gidi. Gbogbo ni àwọn ọmọ yẹn gangan wà ní wọ́n sì ń trace, ni wọ́n ń trace. Nítorí èdè ẹ̀ ń sọ kọ́lá ọba kó kún bàbá yìí lọ́wọ́, kọ́nà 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 wọn lọ́wọ́, kọ́mọ ìjà wọn ní tàmá tí wọ́n fi lè gẹ́ẹ̀tì táwọn yẹn wà, olóyè gbà wọn. So láti rí ibi tí wọ́n wà ní wọ́n ń struggle fún, tí a fi ń pàdé attack attack. Àwọn náà ti mọ̀ pé àyẹ̀ ti wọ, wọ́n ti fẹ́ gbà àwọn ènìyàn gbà wọ́n lọ́wọ́ wọn. Àwọn náà ti mọ̀. So wọ́n ti ń send àwọn ọmọ ológun tiwọn náà sí wọn.
Wọ́n jọ ń wára wọn ní báyìí. So làwọn kan wá ń sọ̀rọ̀ yẹ̀yẹ́ ní ẹ̀ ń sọ rédèrèdè. Ẹni tí ó bá lè lọ́wọ́ sí kó ran ilẹ̀ Yorùbá lọ́wọ́, ẹ dákun, ẹ dákẹ́ o. Ẹni tí ó bá lè dá sí kó ran àwọn ọmọ Yorùbá lọ́wọ́, báwọn ṣe ṣẹ́gun, bá ṣe rí wọn gbà, kó dákẹ́ o. Tí yẹn bá sọ ìsọkúsọ lórí íńtánẹ́ẹ̀tì, tí yẹn bá wíwúkúwìí, tá a bá rí fídíò rẹ̀, ẹnìyàn jẹ kòbókò ọ̀rọ̀, yóò jẹ kòbókò ọ̀rọ̀ nípa tó wà nílẹ̀ yìí. Kó wá sọ pé bí wọ́n ṣe kó àwọn ọmọ lọ rẹpẹtẹ, tí wọ́n kó àwọn ọ̀gá lọ, tí wọ́n dú àwọn kan láàrin wọn, tí wọ́n pa àwọn ọdẹ, tí wọ́n kó maṣíìnì láàrin ìlú, kó wá ní pé ẹ̀fẹ̀ ló wọ́n máa fi ṣe, kó wá ní pé wọ́n máa tàbùkù ẹnìkan ni wọ́n máa bú ẹnìkan láti máa pé òun fi ń wá owó. Owó ẹ̀sìn ló máa rí, owó ẹ̀sìn ló máa rí, palaba yìí yóò máa ṣe. Á jáde fún tán ẹyẹ ni tó wà ní ẹyẹ sọ̀rọ̀ àwàdà o. Portable, mo lẹ́ ń bọ̀ lórí ẹ̀, mo ń bọ̀ lórí ẹ̀. Portable, wọn ló ti sínwín, mo ń bọ̀ lórí ẹ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni. Ẹ ti OPC mo ti fèsì fún, mo sọ pé kẹ́ ẹ wo fídíò tó jáde bífó eléyìí, ẹ lọ wò yẹn, ẹ rèé sì yẹn bẹ̀rẹ̀ pẹtẹ fún, kò lè jẹ́ tán. Portable, mo ń bọ̀ wá bá ẹ pẹ̀lẹ́pẹ̀lẹ́. Wọn lọ lé gorí gan, wọn lọ sá lórí ẹ. Kékeré Saheed Òṣùpá ṣe fún ẹ o, kékeré ló ṣe fún ẹ yẹn. Mo sì ń bọ̀ wá bá ẹ pẹ̀lẹ́pẹ̀lẹ́. Fídíò rẹ mò ń wá, tí n bá ti rí fídíò rẹ, tọ́wọ́ mi bá ti bà ẹ̀hẹ́n, bá bẹ wá sáìsì ẹ.
Àyédè ó di wípé wọ́n dojú ìjà ìbọn kọ́ra wọn ni. Ẹni tó dẹ̀ fi ọ̀rọ̀ yẹn síta, ó lé èèyàn méjì nìbọn bà nínú àwọn èèyàn tó jẹ́ pé bíi ọ̀tá bíi mẹ́jọ, bíi méje ni wọ́n yọ lára èèyàn kan, ẹlòmíì náà bẹ́ẹ̀. Now, eléyìí túmọ̀ sí wípé ẹ wá wò bàtọ́ lóye ìbò náà ti ń pariwo pé ẹ fún mi láyè, ẹ jẹ́ káwa náà kópa tiwa.
Ṣe gbọ́ báyìí sìn wọ́n ló nígbà tó lè gbó náà ti ń pariwo bọ̀ tí mo rẹ̀ ti ń sọ́bọ̀ látẹ̀yìn ipe ẹ fún wa láàyè ká pẹ́ bó lóye ṣe ń kígbe yẹn. Ibà Gani Adams náà dìde pẹ̀lú wọn, àwọn Àgbẹ̀kọ̀yà náà dìde, àwọn security network mi náà dìde. Ìrọ̀rùn ló máa bá dé. Ẹ̀rọ àyà kàjọba ipe àwọn ará wọn náà fẹ́ gbà àwọn kalẹ̀ kíjọba wa ní rárá, kò lè ṣe é ṣe. Gbọ̀gbà tẹ́nìkan dìde, tẹ́gbẹ̀gbẹ̀rún yẹn takò láì ṣèjọba gan. Mufti ìlú wo dìde, àfa kan gbọ́n kan láti Amẹ́ríkà dìde, gbogbo wọn dìde lóríṣiríṣi. Ẹ̀yìn kèfèrí ni wọ́n, wọn àwọn olè gbà kí wọ́n gbà wọn kalẹ̀ láwọn tí ilé ayé wọn ti bàjẹ́, tí ilé ayé wọn ti bàjẹ́. Kápọ̀ ọmọ tiwọn ni wọ́n gbé tí wọ́n sọ gbò yẹn, tápọ̀ ọmọ wọn ni wọ́n bá gbé, ìyàwó wọn ni wọ́n gbé, àwọn àbúrò wọn ni wọ́n gbé, àwọn ẹ̀gbọ́n wọn ni wọ́n gbé, fámìlì wọn ni wọ́n gbé. Ṣé ògbó tí wọ́n sọ ẹ wọ́n sọ? Ẹ má jẹ́ ká fi Ìsìlámù yìí ṣàbòsí fa, ẹ má ba ẹ̀sìn yìí jẹ́ fa. Bẹ́ẹ̀ bá dẹ̀ bàjẹ́ dáyè kẹ́rì pẹ́ náà ló padà kúndì rẹ̀ tó ti yọ̀ kálukú, ó ti yọ̀ kálukú. Ẹ má fẹ̀sìn tẹ́ nìkankan jẹ́ o, ẹ lè fẹ̀sìn tẹ́ anybody jẹ́. A ti mọ̀ tó sọ́sì ayé ìjọ ni ẹ bó náà ń pè jihadi jihadi, ẹnì kò lè tiẹ̀ nìkan tá a sì kọ́ ọmọ ẹ jáde fúnra ẹni. Ntọ́ ṣẹlẹ̀ tí mufti ìlú wò lè jáde, tó lè kọ́ ọmọdé jáde, tọ́lẹ́rù ń bà ẹ́. Tí n bá gbọ́ pé òfò lóye tọ́ sọ kankan pọ̀ lóye, máa jáde fún ẹ pátápátá ni, máa jáde tán fún ẹ pátápátá ni, tí mi ní gbórí wọnú rárá. Òdẹ̀kú mọ̀ mí, mo sọ pé ìwà àwọn fídíò tí mo ti ṣe sẹ́yìn kò ẹsẹ̀ máa jẹ̀yà lọ́wọ́ mi. Mufti wò kọ́ ni kò ẹsẹ̀ máa jẹ kòbókò ọ̀rọ̀, kò ẹsẹ̀ máa jẹ́ o. Ẹ wà àwọn fídíò tí mo ti ṣe fún sẹ́yìn, ẹ wò lọ rẹpẹtẹ wọn àtolúwo ẹ wọ́n pọ̀ nbẹ́ẹ̀. Lọ wo àwọn fídíò tó pété bá wo fídíò tuntun, ẹ má jẹ́ kó sọ, ẹ má jẹ́ kó rẹ. Ẹ wo àwọn tá a ti ṣe lọ sẹ́yìn, akẹ́kọ̀ọ́ nbẹ́ẹ̀, àfọlẹ̀ Yorùbá mọ́. Ilẹ̀ Yorùbá gbọ́dọ̀ dáa pẹ̀lú ògùn tọ́lọ́mọba. Àwọn tí wọ́n gbọ́dọ̀ yìí, àwọn rí wọn gbà lágbára tọ́lọ́mọba.
Tí olóyè Ìgbòho sọ pé gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ wọn ò fáwọn láàyè, pé bọ̀ ìjọba àpapọ̀ ti gbà wọ́n láàyè. Náà èmi dẹ̀ ń pèdè kan, kọkùnrin rédíò kópa, kóbìnrin rédíò kópa, ṣebí kéjò wọn ti lọ ni.
Bẹ́ẹ̀ ni.
Kì bá àjọ ọlọ́pàá ló ṣiṣẹ́ tó ráwọn èèyàn wọ̀nyí gbà jáde, kì bá àjọ àwọn ọmọ ogun ni, kì bá àjẹrú ẹkùn, kì bá àjọ Olóyè Ìgbòho ni. Góò wa lórí ìṣẹ̀lẹ̀ yẹn ni pé kásà ṣe kí ni?
Kásà àṣeyọrí.
Lákàtà àwọn ẹni that's all.
Láti sọ ọ̀nà ká ṣàṣeyọrí náà.
But ó jẹ́ nǹkan tó bà mí nínú jẹ́ látàrí fọ́nrán kan tí mo rí ń sìn tó ń já, fọ́nrán yẹn ń jà rìnrìn lórí afẹ́fẹ́ bí tí mo ti rí alàgbà kan. Ẹ̀yẹ wo, mi ní fẹ́ play àwọn ọ̀rọ̀ yẹn torí àwọn ọ̀rọ̀ burúkú kan.
Ẹ rí i pé mo ti sọ̀rọ̀ lórí ẹ̀. OPC máa kan ni mo ti fún lésì. Tẹ bá wo fídíò yìí tán, mo fọlọ́mà mo fi bẹ̀ yín. Àwọn tá a jẹ́ mùsùlùmí, mo fi àná Muhammad sallallahu alaihi wasallam mo fi bẹ̀ wá, fọlọ́n bẹ̀ wá. Àwọn tá a jẹ́ kìrìsìtẹ́nì, mo fi Jesus Christ ọmọ mẹ́rẹ́mọ̀ mẹ́ta lọ́kàn mo fi bẹ̀ wá. Àwọn tá a jẹ́ oníṣẹ̀ṣe, mo fi Ọ̀rúnmìlà bàbá àgbọn mẹ́rẹ̀gbọ́n torí ẹni tí ò tún wọn ṣe, mo fi bẹ̀ gbogbo wa tó bá jẹ́ tó kálukú kálukú ń bẹ̀. Tẹ bá wo fídíò yìí tán, ẹ padà sẹ́yìn lọ́ndà live, àwọn fídíò tí mo ṣe lọ, lọ́ndà fídíò, àwọn fídíò tí mo ṣe lọ, àárọ̀ pọ̀lọpọ̀ fídíò mẹ́ta tó àṣírí ń bẹ̀ lọ rẹpẹtẹ. Ẹnìyẹn ti jẹ kòbókọ̀rọ̀, kò tó dẹ́rù ẹ̀wò mẹ́láyé tí Portable ló kù báyìí, tọ́nù Portable ló kù àti báwọn máa jíṣẹ́ fún kalẹ̀. Mò ń bọ̀ wá bá, mò ń bọ̀ wá sọ́dọ̀ ẹ̀gìjà wọn ló ní wèrè olórin olórin lò wá. Ẹ kọ́ lọ wo èsì tí mo dá padà fún OPC yẹn náà, lẹ́ẹ̀fì mọ̀ pé Portable gan ti rógo, ó ti sẹ̀sẹ̀ inú ayé. Kọ́wọ́ mi tẹ fídíò rẹ̀ ni mo wá báyìí, mo ṣe sáàtì fún tó bá ti parí fídíò yà wà kàn pẹ̀lú ògùn tọ̀tọ̀ lọ́nà ọba.
Ọ̀rọ̀ yẹn ò dáa. Tá a bá ní ká wò ó, orí ìkànnì èmi ti ṣètò lórí ọ̀rọ̀ yẹn rí pé tí mo kàn ti ẹ̀ pé wípé gbogbo ẹ̀ṣọ́ aláàbò ta nílẹ̀ Yorùbá àti OPC ní o, àti àwọn Àgbẹ̀kọ̀yà ní o, àtàwọn ẹgbẹ́ ọlọ́dẹ àbáláyé ní o, àti wẹ́pọ̀ olóyè Sunday Igboho ní o, pé kí everybody wa kájọ parapọ̀ ká lé àwọn Igboho ní o, pé kí everybody wa kájọ parapọ̀ ká lé àwọn ẹranko ìkú nínú igbó wa. Mo ṣètò yẹn. Tẹ́ ẹ bá sì lọ sórí ìkànnì wa yìí, tẹ́ ẹ wo bí fídíò bí mélòó kan sẹ́yìn, ẹ rí ń bẹ̀, ó wà ń bẹ̀. Lélẹ́yìí tó túmọ̀ sí wípé èrò tiwa, àfojúsùn tiwa ni wípé bá a ṣe dáàbò bo ilẹ̀ Yorùbá, òun ló gbọ́dọ̀ jẹ wá lógún.
Mo dẹ̀ tún pèdè kan gbà tí mo ṣètò pé ẹ jẹ́ á fi ọ̀tẹ̀ lẹ̀, ẹ jẹ́ á fi èmi òjù mí, ìwọ òjù mí, ẹ jẹ́ á fi ilẹ̀. Now, ó dàbí pé tó ń play out ní báyìí sìn, bí ọ̀tẹ̀ bí ìlara. Kò dẹ̀ síbi tí ìlara fẹ́ gbé wa dé, kò síbi tí ọ̀tẹ̀ fẹ́ gbé wa dé, yóò kàn fà wá sẹ́yìn ni. Now, bàbá yìí jáde síta ń sìn, wọ́n ń kan olóyè Ìgbòho lábùkù, wọ́n ń pè wọ́n lóríṣiríṣi orúkọ. Ìlú ìlà wà náà. Ìgbà wo lọ̀rọ̀ wípé kò sí tó ààbò nílẹ̀ Yorùbá ló ti ń jà rìnrìn nílẹ̀ Yorùbá? Bó kàn tiẹ̀ jẹ́ pé ńgbà kan Ààrẹ Ọ̀nà Kakanfò àwọn náà sọ pé ewu wà mí báyìí, ewu wà mí báyìí, ewu wà mí báyìí, ewu wà mí báyìí. Mo rántí pé mo ṣètò wípé ok, tíjọba ò bá kàn tiẹ̀ wàá dá yín lóhùn, gbogbo agbègbè kọ̀ọ̀kan, gbogbo ìlú kọ̀ọ̀kan ni wọ́n ní ẹ̀ṣọ́ aláàbò fìjìláńtẹ́. Wáyì tí Ààrẹ Ọ̀nà Kakanfò tí wọ́n ṣe ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú àwọn, ok, ṣebí ká.
Ẹ gbọ́dọ̀ dá sọ yẹn o. Ẹ rí wípé ibi tí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá dé, Ààrẹ Ọ̀nà Kakanfò kankan jẹ́ ààrẹ ni ó ti lẹ, ó ti lẹ gan, ọ̀lẹ burúkú ni, ọ̀lẹ gbáà, ọ̀lẹ ni. Dẹ́ oyè tí ọba ní lágbára àti ṣe, kí ló kéèyàn má lọ gbà á? Oyè Ààrẹ Ọ̀nà Kakanfò ó ṣe oyè ṣeré ṣeré òkú sóye pátí o, kò sí pé àlọ́ bí kó máa o, àlọ́gbà wà fáwọn àgbo pásítọ̀ ń bẹ̀ o láyé. Oyè ogun, oyè akíkanjú tó gbọ́dọ̀ máa bá ẹ ní báàkì all the time. Tí ẹ bá sọ pé Ààrẹ Ọ̀nà Kakanfò, ìjọ tí èèyàn bá máa rí, ìjọ tí èèyàn bá kọ́ Ààrẹ Ọ̀nà Kakanfò, kọ́ dàbí sọ́jà, kọ́ dàbí àwọn mòpó tí wọ́n yọ èjìká báyìí, tí wọ́n yọ gẹ̀, tí wọ́n yọ tán, tí wọ́n go shoot out, tẹ́ pé wọn ò ní sọ fún yẹn ló ti máa dájú pé bẹ́ẹ̀ nípa Ààrẹ Ọ̀nà Kakanfò lélẹ́yìí, bẹ́ẹ̀ ni pé wọ́n tẹ́jú iná nìyí. But tẹ́ bá rí Ààrẹ Ọ̀nà Kakanfò wa yìí, just like ọ̀pọ̀lọ́, ọyọ ọkùn, yọ ẹ̀kẹ́, yọ ọrùn ní ọ̀pọ̀kùnrin tó máa ń yọ ọrùn, gbogbo inú lọ́yọ, gbogbo kébè lọ́yọ báyìí. Ẹni tá a pè lọ́mọ ológun tẹ́ kọ́lá má jẹ́ ká rí ogun gangan, kọ́lá má jẹ́ ká rí wàhálà, ká wá yabọ̀ lé ọ̀gá síwájú, ká síwájú ọmọ lè sáré. Ṣégbà bá wá ń ta àbọn tí wọ́n ń ta gbogbo ẹ̀ tí ọ̀bá síwájú lóòótọ́, ṣùgbọ́n padà sáré, wọ́n padà sáré, wọ́n lé aṣíwájú mú. Ṣé yẹn máa ń kó kúmọ̀ lórí tí wọ́n ń kó gbóngbó lórí? Ṣé oògùn gbóngbó wà? Sóògùn kùmọ̀ wà? Sóògùn òkúta ńlá wà kó gbórí ẹ̀ka kan lé òkúta mọ́? Sóògùn ẹ̀ wà? So la fi ń pariwo pé bí Ìbà Gani Adams ṣe wà, bí ṣèpù wọn ṣe wà yẹn, tí wọn bá lè change kan padà exercise náà ṣe rí tẹ́lẹ̀, ìsìpẹ́tà kan resign kúrò mẹ́. Body yẹn gangan ló ń kóyà jẹ ààrẹ Gani Adams. Body yẹn gangan ló ń kóyà jẹ wọn, ló ń kẹ́gbìn rẹ wọn, tó láwọn náà ti wo mírọ̀ tó ga tó ga jù wọn lọ, wọ́n ti wúra wọn nù rẹ̀, wọ́n ti wọ ní ká tí wọ́n wọ̀ sílẹ̀ tó wò báwọn gan ti ṣe rí, tí wọ́n lè sáré. Kò mí pé ẹ jẹ́ general kẹ́ mọ́ exercise mọ́nà, kò mí ni o. Ẹ̀yin tí bá máa rí ọ̀nà kankan fún ẹ bá wọn sọ̀rọ̀ o. Kò mí pé ẹ jẹ́ general tẹ́ gbogbo àwọn tó yí yín ká pátápátá, gbogbo ló ti yọkùn, ẹ jọ ọmọ ológun mọ́ rárá. Exercise ẹ padà sí o, ìdárayá gidi tí action yẹn wà ń bẹ́ẹ̀. Tẹ́gbọ́n bá ti rí yín, kò ní ìdí kan ròyìn, kò ní ìdí kan ṣẹ̀ máa ròyìn pé kan ṣẹ̀ máa ṣàlàyé pé ààrẹ nìyẹn. Kì í sọ iye fàájì o, oyè ogun ni o. Kọ́lọ́ má jẹ́ ká lógun. Ó bá wá ṣẹlẹ̀ náà bí tó ṣẹlẹ̀ yín sẹ́yìn, ẹ̀ dìde kára, ẹ̀ kọ́ ẹ̀ karapọ̀. Ẹ̀yin gánni bẹ́ẹ̀ rí bólóyè ṣe síwájú olóyè mọ̀dẹ̀ láìkí wọn fún nǹkan kan ní tí bàbá yẹn bá sọ ọmọ musẹ́. Ẹ rí i pé kó tó di kí wọ́n dárí jolóyè, àwọn kan pé ń janu ni, nǹkan sọ̀rọ̀ ni, ní tí ò ní lè ṣe kọ́ mọ́ dábàá rẹ̀. Mo ti study mọ̀ yẹn ti pẹ́. Ọ̀rọ̀ tó lè bá ń sọ ẹ̀dì mọ́wọ́ sí tí bá ń sọ jáde ní òṣè, wàláhì tàláì. Mo ti follow bàbá yẹn ti pẹ́ lágbà tí Yorùbá Nation ti bẹ̀rẹ̀. Mo máa ń kíyèsí ọ̀rọ̀ tó lè máa ń sọ, kí wọ́n máa wo the next step after the talk. Ọ̀rọ̀ tí wọ́n bá sọ jáde yẹn, kí ni ìgbésẹ̀ tí ń tẹ̀lé? Ọ̀rọ̀ tí wọ́n bá sọ jáde yẹn, kí ni ìgbésẹ̀ tí ń tẹ̀lé? Ní tó bá sọ kalẹ̀, bẹ́ẹ̀ ni ó ṣe rí. Wọ́n sọ Ọlọ́run o, but majority ọ̀rọ̀ tí a bá sọ, bí wọ́n ṣe sọ gẹ́lẹ́ yẹn, bẹ́ẹ̀ ni wọ́n ń tọ̀. Ṣé á mọ̀ pé kó ṣeé ṣe, Ọlọ́run nígbà bẹ́ẹ̀. Kọ́ mọ̀ ṣeé ṣe, ọwọ́ Ọlọ́run yẹn wà bọ̀, wọ́n tọ̀ ọ̀rọ̀ yẹn bí wọ́n ṣe sọ. Yóò dà fún yín olóyè, ní ṣubú, ẹ̀ ní ṣubú ní ayé, ẹ̀ ní ṣubú o, ẹ̀ ní ṣubú, àmì àṣẹ.
Ojúṣe wa ni pé ká dáàbò bo àwọn aráàlú, kí bí ó mọ̀ ṣe mọ́, kí wàhálà wọn kọlù. Kí ló dé tí àwọn lọ́ba, gbogbo àwọn lọ́ba lọ́ba pé kòkè àwọn ọmọ wa ti ń bẹ ń bì, ẹjẹ́ àjọ ṣiṣẹ́ papọ̀? Kò sí nǹkan tá a fẹ́ gbàgbé pé kí ààbò àti dúkìá àwọn aráàlú kó wà safe. Ṣùgbọ́n gbà tí mo wá rí fídíò yìí tí wọ́n polówó ló.
Ẹ kẹ́ tó lọ bẹ̀yẹn, a ti sọ̀rọ̀ lórí fíyẹn tẹ́lẹ̀, mo ti gbé jáde. Ẹ rí wípé tá a bá gbé yẹ̀wò dáadáa, Ààrẹ Ọ̀nà Kakanfò of Yorùbá land, wọn ò sọ wípé Ààrẹ Ọ̀nà Kakanfò of Nigeria. So bí ìjọba àpapọ̀ bá ṣe ń ṣe tiwọn létò ààbò, bí ìjọba state bá ṣe ń ṣe tiwọn lọ́rọ̀ ètò ààbò, authority wà fẹ́yìn náà lábẹ́ ìjọba. Gbogbo tẹ́ bá máa ṣe, ìlànà ìjọba náà lẹ́ẹ̀ máa fi ṣe. Àwọn tó jẹ́ local securities, ẹ̀yin lẹ wà ń kí àwọn, ẹ̀yin lẹ wà ní kí àwọn ẹlẹ́ẹ̀kẹ́ máa ṣàmójútó tó tọ́, àmójútó tó péye. Irú tí ń ṣẹlẹ̀ yín ṣe yìí, ẹ ti gbọdọ̀ sára yín jọ, information ti gbọdọ̀ go round. Ẹ̀yin ọdẹ bí, ẹ̀yin ọdẹ bí, ẹ̀yin ọdẹ bí, àtọ́jú gàlógàlógà, ẹ ti jọ ṣe ní ti papọ̀, jọ sọ̀rọ̀ papọ̀. Ìlà wa fi ń pariwo wípé itọ́ wà nílẹ̀, kò gbọdọ̀ sọ́tẹ̀ ń bẹ́ẹ̀. Irú ẹkùn gbọdọ̀ jẹ́ ọ̀rẹ́ sí OPC, OPC gbọdọ̀ jẹ́ ọ̀rẹ́ sí Àmọ̀tẹ́kùn, Àmọ̀tẹ́kùn gbọdọ̀ jẹ́ ọ̀rẹ́ sí àwọn Àgbẹ̀kọ̀yà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tó wá ń jẹ́ wípé ẹni ìdáwọ́lé tí OPC bá dáwọ́lé, tí wọ́n bá ránṣẹ́ pé ìrú ẹkùn lọ́wọ́ kan, a ní di 1,000 soldiers látọ̀dọ̀ yín, dandan gbọdọ̀ fi kalẹ̀. Ọ olóyè Sunday Igboho, gbogbo ipá pátá la nídìí, wọn gbọdọ̀ jáyàn.
Wọ́n lọ bá wọn ni. And at the same time, tó lè gbóná bá pàṣẹ pé tọ̀, Ìbà Gani Adams o, afẹ́rí gbogbo yín. Ọ̀rọ̀ oyè kọ́ni tá à ń sọ yìí o, ọ̀rọ̀ ààbò, ọ̀rọ̀ ẹ̀mí, ọ̀rọ̀ àlàáfíà, ọ̀rọ̀ dúkìá. Torí tọ́wọ́ alẹ́ bàbá ti jára mọ́, ẹ̀mí ń bá a lọ. Gbogbo tí wọ́n dẹ̀ ń ṣe yìí, wọ́n ti rálù ìka àlùmọ́ọ́nì lórí ilẹ̀ wa. Àwọn ọ̀kọ́ láti pa gbogbo wa run, káwọn wa dominate, kọ́ máa jajaye lọ, káwọn àlejò mìíràn máa dé bá wọn, kí ló tún padà kún ní táwọn ń lé nìyẹn. Sọ ẹni tí ọba yé kó yé wa dáadáa, ká jẹ́ papọ̀ lọ́wọ́ sí. Wọ́n lóun àlùmọ́ọ́nì tí ń bẹ ń gbòòrì sáfù yẹn, ó ju ti òkè ọya tẹ́tí ń pààyàn yẹn lọ. So tíjọba bàbá tẹ̀ wá ṣègbésẹ̀ lórí tó wà nílẹ̀ yìí, kọ́lọ́ má jẹ́ kó tó tòkè ọya, kó má tó ju tòkè ọya lọ ní tí ó padà ṣẹlẹ̀ lọ́dọ̀ tí wọ́n ń bì náà ní làwọn tó nílà ká ìtọ́lọ́gbọ́n fi ń pariwo. Ẹ rí i pé fídíò tí mo gbé jáde lánàá, live fídíò tí mo gbé jáde lánàá, ẹ wò ó, tìjẹ́ ẹ̀ta ẹ wò ó, tìjẹ́ ẹ wò ó lọ, gbogbo àwọn ọ̀rọ̀ yìí la sọ mẹ́ẹ̀. Tọ́lẹ̀ ń jẹ́ wípé àwọn ìjọba tiwa yìí, àwọn àmọ̀ bóyá owó nìkan wọ́n lé ní ìlónà ntọ́jọ́ mọ́rọ̀ ètò ààbò dàbẹ̀ ni pé wọn ò fẹ́ kà sí lọ títí tí ó lè yẹ kó rí bẹ́ẹ̀. Tí nǹkan bá ṣẹlẹ̀, wọn ò ní lọ bẹ̀ kíákíá. Bí nǹkan bá ṣẹlẹ̀, wọn ò ní lọ bẹ̀ kíákíá. Kéèyàn dẹ̀ lọ bẹ̀ kíákíá yẹn gangan ni kókó nílùú òfin mọ̀ wípé yes, àwà lọ́kàn yín. Ṣé báwa la dìbò fún yín? Ṣé báwa la gbé yín débẹ̀? Ẹ lè débẹ̀ tán kẹ́ ẹ jù wá lọ. Kò yé wa ni ẹrú wa lẹ jẹ́ ẹ̀yin olóṣèlú. Ẹ̀ ń tẹ́ ẹ já síwájú wa ní òṣèlú ọbẹ̀ látòrí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó fi dórí àwọn senators ní legislator, tó fi dórí gómìnà Ṣèyí Mákindé, kìíní kan dàpọ̀ nílùú Ògùn tó gbé ẹrú wa lẹ jẹ́, ẹrú wa lẹ jẹ́. Àmẹ́tọ́ wa ni la fi gbéra wa lé yín lọ́wọ́. Bẹ́ẹ̀ bá ń bọ̀ wálé, káyà yín ọmọ já ni, káyà yín ọmọ ṣe túpe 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 pé ẹ̀ mọ̀ tẹ́ bá lẹ́nu wa. Ṣùgbọ́n bí ìjẹkújẹ, àìmọ̀tọ́tọ́, àìmọ̀tọ́ yẹ la fi gbéra wa lé yín lọ́wọ́. Ṣé báwa la dìbò fún yín? Ṣé ẹ̀ka fò fẹ̀rẹ̀ láti inú ilé ẹ débẹ̀ ni? Àbáwọn tó jẹ́ senator káfò láti ìlú ẹ̀kan dédé débẹ̀ ni? Ṣé bá láàdúlẹ̀ ń pariwo fúnlẹ̀ ń kúnlẹ̀ fún wa, lẹ̀ ń bẹ̀ wá? Ẹ wá lè débẹ̀ tẹ́kẹ̀ gbàgbé wa. Ẹ lè débẹ̀ tẹ́kẹ̀ dúró ń do wípé ẹ̀ dá wa mọ̀mọ́. Ẹ lè débẹ̀ tẹ́kọ̀ jẹ́ pé tí ń ṣẹlẹ̀ sí wa ọ̀kan yín. Kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀, kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀ o, kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀ o. Wọn gbọ́dọ̀ pa wá tán o, wọn gbọ́dọ̀ pa wá tán, torí pé ń bọ̀ lókè, ń bọ̀ lókè, àwọn ládẹ́ẹ̀dẹ́ ó ti wọlé tọ̀ wá báyìí, ó ti wọlé tọ̀ wá. Ọ̀nà wo ni òun á fi ní ju ibi tó wà yìí lọ? Ọ̀nà wo ni òfin ní tayọ ibi tó dé yìí tá a fi lé e padà sẹ́yìn? Ẹ dẹ̀ rí pé bàbá ti Sunday ti bọ́ra lẹ̀ báyìí. Gbogbo ẹnikẹ́ni tó bá dúró dòwí pé kó wọn máa tako bàbá yìí ni, àní sèpè lórí wa o, Ọlọ́run bínú sọ́sọ́sọ́ lórí wa rẹ̀. Gbogbo ẹni tí ó bá lè ṣèrànlọ́wọ́ lọ́nà kan àbí kejì, tó wá ní pé àwọn tó ń dìde fún wa láti ràn wá lọ́nà wọn máa tako, ẹ̀yìn lẹ́yìn lórí ọmọ lọ. Olú òní lójútu ara rẹ̀ àfi tó bá tó ronú pàwàdà, torí pé tó wà nílẹ̀ yìí, ẹ wo ilẹ̀ Haúsá bẹ́ẹ̀ sì bá bẹ̀jẹ̀ náà. Ọ̀pọ̀lọpọ̀ ìlú tó ti tún mẹ́wọn ló ti lé 50 láwọn ìlú ńláńlá tó ti tú, tẹ́ ti sọ dáadáa oró, tẹ́ ti lé àwọn èèyàn kúrò nílùú. Ṣé ní ẹfẹ́ kọ́sẹ̀lẹ̀ ń bì náà ni? Àwọn ń wí láàárọ̀, àwọn wí lọ́sàn-án, àwọn wí lóru, à ń pariwo. Wọ́n ń kí wọ́n ń sàlẹ̀ mẹ́ni tó kú sáwọn alájú lẹ́mọ̀ wò yín rán ni. Àwọn aládìbò fún yín o. Ntọ́ bá tọ́, ntọ́ bá yẹ ní ká ṣe fún wa o. Ntọ́ bá tọ́, ntọ́ bá yẹ ilé ẹ̀sìn fún lu o. Ẹ̀yin kọ́ lẹ gbéra yín síbẹ̀ o. Ntọ́ bá dẹ̀ wù wá láàmú ṣàlàyé fẹ́yìn ìjọba. Ntọ́ bá wù wá láàmú ṣàlàyé fún yín. Ntọ́ bá wù wá lẹ́ ṣe fún wa. Kì í ṣe tó wù ẹ̀yin lẹ́mọ̀ ṣe lé wa lórí. Should not be like that. Wọ́n ń pa wá, wọ́n ń run wá. Ètò ààbò yìí gbọ́dọ̀ dúró pa ó, gbọ́dọ̀ nípa o, torí gbogbo téèyàn bá dà láyé, ètò ààbò lábẹ́ àlàáfíà ní. Tí ọba ṣètò ààbò ìyọ̀dà kankan o. Kọ́dà yín gan tẹ́ ẹ̀ múra 2027 yìí, bí ogun ẹ̀ bá dàrú, tẹ̀ ní dìbò mọ́ o. Tọ̀ ẹ̀ ní dìbò mọ́ o. Bí ogun ẹ̀ bá dàrú, tẹ́ yẹra wọn wọ ààrẹ ìlú, tẹ́ ń pààyàn, tẹ́ ń gbèyàn, ẹ̀ ní rétò òṣèlú o. So tó bá yẹ ká ètè jẹra mọ́ láti ìpìlẹ̀, bàbá wa Ẹnjìnà Ṣèyí Mákindé, gbogbo àwọn gómìnà gómìnà tó wà nípìnlẹ̀ Yorùbá, tó bá yẹ ká tètè jẹra mọ́ láti ẹ̀jẹ̀ ká tètè jẹra mọ́, àbí gbogbo àti tó di tilẹ̀ Haúsá ni, sódìgbà tó bá tó di tòkí ọya ni. Adé wa ń pariwo lọ́tún, à ń pariwo lọ́sì. Èèyàn 42 wọn kó tẹ̀ tí ì rí gbà yìí, àbí 45 wọ́n ti pè ní lẹ́ẹ̀ tí ì rí gbà yìí. Sẹ́gbà máa kó didi ìlú bò lẹ́sẹ̀ fẹ́ lójútu yẹn? Kọ́lá má jẹ́ ká rí o. Ẹ bá wa rí gbogbo ọ̀nà tẹ́ bá fi gbà wọ́n jáde o. Ọlọ́run akun yín yóò ṣèrànlọ́wọ́ fún yín. Ọ̀nà tẹ́rìn tí ó fi dáa, tí ò ní mẹ́mi wọn lọ, tí ò ní gbẹ́lá fíà lára tiyín náà, tí ó sì ní sọ ẹ̀ náà ìdàkúdà wájú wa tẹ́ fi ní ìwájú ọlọ́wọ́ kọ yín fẹ́rẹ̀ bá yín ṣe délé àmì.
Oríṣiríṣi orúkọ ṣe bí ìlú ìlà ti wà. Àrípa kó tó di pé gbogbo ayé bẹ̀rẹ̀ sí ní support Ìgbòho, tí wọ́n pariwo Ìgbòho, àrípa tí Ìgbòho kó ni. Ṣèbí Ìgbòho yìí náà ló kó àwọn ọmọ wọn lẹ́yìn tí wọ́n lọ national park, tí wọ́n lo drone, táwọn kan bú wọn wípé wọ́n ń ṣe skit ni. Kódà àbúrò olóyè Ìgbòho, Mr Wisdom, ó padà sọ̀rọ̀ ẹ̀ jáde pé one of the reasons tó fi padà release ìròyìn tó wá gbòde yìí, níbi tí wọ́n ti yin àwọn ẹ̀ṣọ́ aláàbò àwọn ọmọ olóyè Ìgbòho kan níbo tí wọ́n ti kọ́ mọ́ndà ambush àwọn ẹranko tí mẹ́nu gbé ni wípé torí ọ̀rọ̀ táwọn èèyàn kan ń sọ wípé content ni Ìgbòho ń ṣe, òun ló jẹ́ kó mọ̀ọ́mọ̀ release ẹ̀, pé kán lè mọ̀ wípé ọ̀rọ̀ content kan lélẹ́yìí, pé tí àwọn ń fèsì nínú igbó ní inú igbó yẹn kì í ṣe nǹkan kékeré. Now, ìyàlẹ́nu ló jẹ́. Èmi ò rò wípé ìjọba kankan mú ẹnìkankan lọ́wọ́ lẹ̀ kó mọ̀ kópa tó bá lè kó láti dáàbò bo aráàlú.
Yáà, ọ̀rọ̀ débi tá a ti gbé tó ti yẹ ká tún sọ̀rọ̀. Ìbà Gani Adams, àní fi yín lẹ̀ o, àní fi yín sílẹ̀ o. Ẹ má rò pé wise. Don't think you are wise. Don't think you are wiser than us. Ẹ má rò pé gbọ́n jù wá lọ o. Tẹ́ ẹ bá nílé joyè Ààrẹ Ọ̀nà Kakanfò, ìbẹ́ta kẹ́ gbé oyè yẹn kalẹ̀. Ẹ ní máa wọlé nìkan ràn o. Ẹ̀yin náà jáde o. Gbogbo àwọn ọmọ yín tẹ̀ ń rán jáde tẹ̀ ń bèbú yẹn, gbàgbé ẹ o. Ọ̀rẹ́ púpọ̀ lọ́wọ́ alẹ́ yìí o.
Ẹ káwọn ọmọ ogun jáde o, ẹ káwọn ọmọ ogun jáde o, kan kún olóyè igun tẹ́yìn náà bá ti mú ẹmú bẹ́ẹ̀. Gbogbo àwọn tẹ́ bá jẹ́ àwọn ọdẹ ọdẹ, àwọn akíkanjú ẹgbẹ́ náà tó wà nílẹ̀ Yorùbá, igun tó ń kálukú ọba ti mú un. Kọ́dẹ̀ ní ń dábàá rẹ̀ bá pé ẹ bá nídìí ìrànlọ́wọ́ aráàlú, èmi ọba ní ẹ sọ́ta. Tẹ́ bá nídìí ìrànlọ́wọ́ aráàlú, èmi ọba dábàá rẹ̀ pé ẹ sọ jáde. Bóyá nídìí ọmọ ogun sí ni, bóyá nǹkan kan ni ẹ dẹ̀ fi lọ́jọba ẹgbẹ́ ẹsẹ̀ gbèsè tó tọ́kẹ́ bólóyè náà ti ṣe tiwọn yẹn. Ẹ lè máa wò wá ràn o, káwọn ọmọ yẹn máa pretend pé olóyè fẹ́ gbàfi ẹ̀yẹ máwọn lọ́wọ́ ni kí n jẹ́ kó fa gbàfi ẹ̀yẹ. Ó ń kálukú mọ ayé tiẹ̀ ní àyè yìí fẹ́ ojú ọ̀run tẹ̀yẹ fò láì fagbá kara igbó rìsáàfù pọ̀ ńbẹ̀ lọ rẹpẹtẹ. Ẹ̀gbọ́n tí ẹ lójú Ìbàdàn lọ ni lẹ́wà ní sagbára olóyè ká nìkan tó wà nílẹ̀ yìí ni ọlọ́pàá gbára wọn ká o bọ̀tún kálukú náà bẹ́ wulẹ̀ tì. Ọ̀rọ̀ wípé kí n lè ìjọba òpè mí ẹ dìde ni o, ẹ gbé náà wọ́n sọ yìí. Ẹ̀yin ló kéde ara yín pé fẹ́ jáde ni o, ẹ fẹ́ sẹ̀ lọ níjọba ó fi àpúfẹ̀ fún yín o. Ẹ kàn lè káwọ́ gbéra o, kẹ́ máa takò ẹni tí ń jà fúnlẹ̀ Yorùbá. Agbọ́n o, ẹ má rò pé àgọ́ o. Don't think you are wiser than us, you are wiser than us. Ẹ má rò pé ẹgbẹ́ jù wá lọ o. Gbogbo game tẹ́ ń play yẹn, game ọmọdé ni. Game ọmọdé lè tẹ́ ń play yẹn, eré ọmọdé ni. I'm sorry, eré ọmọdé ni gbogbo tẹ́ ń play yẹn. Gbogbo àwọn tó ń jáde tó ń gbé èbú yẹn, eré ọmọdé ni o, eré ọmọdé ni o. Ẹ yá ṣe mẹ́tẹ̀ kẹgbẹ́ jáde o, ẹ ká àmọ́ jáde o, àní tuntun jù bẹ́ẹ̀ lọ.
Òkú ṣe wá di pé wọ́n wá jáde tán polóyè Ìgbòho lóríṣiríṣi orúkọ yìí. Ṣé léyìí ni ó mú kí tẹ̀síwájú ó ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá? Ṣé léyìí ló máa mú kí ààbò kó dájú nílẹ̀ Yorùbá? Wáyìí tá a kúrò nídìí ìdò erémọdé ni, wáyìí tá a fọ̀tẹ̀ lẹ̀, wáyìí tá a fi èmi òjò ọ́ ìwọ òjò ọ́, wáyìí tá a fi gbogbo yẹn lẹ̀, kájọ fọwọ́sowọ́pọ̀ ká dáàbò bo lẹ̀ wa, kájọ fọwọ́sowọ́pọ̀ ká kán lugbó, ká lé àwọn ọ̀tá kúrò, kájọ fọwọ́sowọ́pọ̀ ká lé àwọn ọ̀tá wa kúrò nínú igbó. Sára wa ló tún wáyé ká máa attack àwọn ọmọ ni wọ́n ti wà nínú igbó yẹn, wọ́n ti wà nínú igbó 42 days ló pé lónìí. Lẹ́yìn àwọn ọdẹ ní oríire tá a rí nígbà tí ṣẹlẹ̀ yẹn ṣẹlẹ̀ gbàrà, táwọn náà gbéra wípé no, àwọn lọ rescue wọn, tó jẹ́ àwọn individual àtàrí àtàwọn ẹ̀ṣọ́ aláàbọ̀ ọmọ ológun, ọlọ́pàá oríṣiríṣi táwọn náà gbé gbèsè ńgbà yẹn. Lẹ́yìn wọn, tá a la tún rí sáré gbẹ́mí kò jáde ni.
Ọ̀rọ̀ ti dé bẹ̀bẹ̀ Gani Adams, ẹ jáde fa. Gbogbo ọgbọ́n tẹ̀ ń lò yẹn, ọgbọ́n kan lẹ̀ ń lò yẹn o. Gbogbo ètò tẹ̀ ń lò yẹn láti gẹ́ẹ̀tì yín o. Ẹ má rò pé ẹgbọ́n o, ẹ má rò pé ẹgbọ́n rárá o, ẹ má rò pé wiser o. Ẹ wọ́n á rán àwọn ọmọ jáde, ọmọ bú ebu, ọmọ bú olóyè. Ẹ sẹ́yìn lọ́wọ́ kàn lásìkò tó wà yìí. Wọ́n pa àwọn school lọ rẹpẹtẹ, wọ́n pa àwọn ọ̀gá lọ rẹpẹtẹ, wọ́n tó fi yọ ọ̀bẹ, wọ́n ń dúyàn. Àwọn tí wọ́n ń yẹn ń bọ̀ ọ̀tọ̀, wọ́n yẹ ọdẹ mẹ́ta ń bọn, wọ́n yẹ aráàlú méjì tó gun mọ́sìnì, wọ́n gba mọ́sìnì, wọ́n pa wọ́n dànù. Wọ́n dú ẹnìkan nínú àwọn teachers yẹn, ó dé èèyàn mẹ́fà tí wọ́n pa. Ẹ̀wọ́n sọ pé ẹ̀rí nǹkan kan. Olóyè lèyìn wá ń rí láti bú. Tẹ́ rò pé ẹgbọ́n, ẹ think pé wise, you think you are wise, you are wiser than us. Ẹ jóye Ààrẹ Ọ̀nà Kakanfò, ẹ wá ń jáde, ẹ ń bèbú. Àwọn yín wá ń bèbú, wọ́n ń ṣépè. Ẹ ṣé ń tọ́kàn lẹ́sìn nìyẹn? Ṣé èbú lọ́kàn ẹni tí ò wá jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò ló ń wá láyà bí ìrá, ẹ lọ́láyà bí kìnìún, ló ń wá ń jáde kí wọ́n tó òun kalẹ̀ ní wọ́n ń bẹ federal government, ń bẹ state government níṣẹ́ gbogbo wa. Olóyè ní jábọ́, ẹ̀ ní dèrò ẹ̀yìn, àbúrò ní bá yín, kò ní bára yín, kò ní bá gbogbo ẹgbẹ́ yín. Bẹ́ẹ̀ ni ẹ̀ ní ṣìṣe, ẹ̀ ní ṣìjẹ, ẹ̀ ní ṣìmu. Tó ti dá lọ́rọ̀ yóò ní bàjẹ́. Ní tó kù díẹ̀ káàtó, Ọlọ́run bá ṣàtúnṣe lórí rẹ̀. Gbogbo àgbáyé ní ṣàdúrà fún yín, àtọkùnrin àtobìnrin àtọmọdé àtàgbà, àti mùsùlùmí àti kírísítẹ́nì àtòníṣẹ́ àtàwọn tó jẹ́ ọmọ Nàìjíríà àtàwọn tó jẹ́ ọmọ Nàìjíríà káàkiri àgbáyé náà ń wò yín bàbá. Àdúrà ni à ń rọ̀jò ẹ̀dẹ́ lórí àtàwọn jọmọ́ yín, ẹ̀ ní ṣubú dànù. Ẹ̀yin wá rò pé ẹgbẹ́ Ìbà Gani Adams, ẹ̀yin rò pé ẹni tricks. Wọ́n wá ń jáde lọ́tọ̀, wọ́n ń jáde lọ́sẹ̀, wọ́n á halẹ̀, wọ́n wá ń ṣépè, wọ́n wá ń bèbú. Olóyè fẹ́ gbògo ni, ògo ẹ̀ mọ́ yòókó tí ń bẹ́lẹ̀ lọ́dọ̀ náà ni. Olóyè nìkan lè gbògo family ẹ̀ta ni, ká tó wá pé gbogbo òlu, ká tó wá pé gbogbo ilẹ̀ Yorùbá, ká tó wá pé gbogbo Nàìjíríà. Ẹ wá ń lu ọgbẹ́ ète. Ẹ̀yin wá wà nulẹ̀, ẹ̀ ń jẹun tó wù yẹn mu tó wù. Olóyè wá ń tọnu gbó káàkiri, ojú òde tì yín, ojú ò tì yín rárá. Àwọn yín wá ń jáde sẹ́yìn tó kẹ́ kí wọ́n ti pera wọn jọ, àwọn coordinators wọ́n pera wọn jọ, ẹ bẹ̀rẹ̀ training, ẹ bẹ̀rẹ̀ gbogbo ẹ̀. Tó bá ti yọ ọkùn kẹsẹ̀ training kíkún ọ wọlé, kẹ́ ẹ pariwo fún ìjọba federal, ìjọba state, ìrànlọ́tẹ̀ náà bá lè ṣe kẹ́ ẹ jáde. Ẹ wá ń lọ gbàlùmọ̀ kọ́, ẹ̀rù pa ponú, èyí rò pa gọ̀, ẹ̀yin rò pa gọ̀, èyí ti gbẹ́ lójú ara yín nìyẹn o. You think you are wiser. Ah, ẹ wà àwọn èèyàn wo Yorùbá, wọ́n ń lo Yorùbá fún wa nìyẹn o. Ààrẹ ọ̀rẹ́ là ó mọ̀ ṣe, ọ̀rẹ́ là ó mọ̀ ṣe, ọ̀rẹ́ là ó mọ̀ ṣe. Ààrẹ Ọ̀nà Kakanfò, ọ̀rẹ́ là ó mọ̀ ṣe, àwa ò járí o, ọ̀rẹ́ là ó mọ̀ ṣe. Ọ̀rẹ́ ni ká máa ṣe o, ọ̀rẹ́ ni ká máa ṣe, má jẹ́ ká change ẹ̀ fún yín o. Èyí tí mò ń ṣe yìí, bí ìgbà tọmọ bá ń júbà bàbá rẹ̀ tó wà lórí ìdọ̀bálẹ̀ ni o. Ọ̀rẹ́ là ó mọ̀ ṣe, ààrẹ, ọ̀rẹ́ là ó mọ̀ ṣe, Ààrẹ Ọ̀nà Kakanfò, ọ̀rẹ́ là ó mọ̀ ṣe, ọ̀rẹ́ là ó mọ̀ ṣe, Ààrẹ Ọ̀nà Kakanfò, ọ̀rẹ́ là ó mọ̀ ṣe, àní ọ̀rẹ́ là ó mọ̀ ṣe. Ẹ mọ̀ ní lójú pípọ̀ bàbá.
Ẹ mà ní lójú pípọ̀ mi, bàbá Ààrẹ Ọ̀nà Kakanfò. Ọ̀rẹ́ là ó mọ̀ ṣe, ọ̀rẹ́ là ó mọ̀ ṣe, ọ̀rẹ́ là ó mọ̀ ṣe, àbà ọ̀rẹ́ là ó mọ̀ ṣe, ààrẹ àwa ò járí o, ọ̀rẹ́ là ó mọ̀ ṣe. Ẹ má yẹ ká sí fún yín o, ẹ má yẹ ká sí fún yín o. Bàbá wa lẹ jẹ́ o, aṣíwájú lẹ jẹ́ ilẹ̀ Yorùbá o. You think you are wiser. Ẹ̀yin rò pé ẹgbọ́n, ẹ̀yin rò pé ẹgbọ́n. Wọ́n máa ń ṣe conference bí wọ́n ṣe gbé MKO Abiola, wọ́n fẹ́ tí àwọn náà pé ó gbé àwọn. Ṣé olóyè wọ́n ṣe ilé ẹ̀wọ̀n fọlóyè tiẹ̀ ni? Olóyè tó jáde tó gbórí jáde, ṣé ẹ̀wọ̀n ló ń gbàdúrà fún wọn lọ? Ẹ̀yin rò pé ẹgbọ́n. Bàbá wa Ọbásanjọ́, kó tó di pé wọ́n di ààrẹ, bí wọ́n lọ ayọ̀nù lẹ́yìn bàbá, ṣe bí wọ́n dájọ́ kú fún bàbá. Ìgbà tó lọ́wọ́ ọkọ̀ ikú wọn, bàbá jà ní ọ̀pá wọn, ṣe bí wọ́n tún wà láyé dísìn, bàbá jà ló kú. Kí ló dé tá à ń rò wípé ntọ́ wà nílẹ̀ yìí ní ọ̀pá ẹ̀yìn kò lè pa yín bàbá? Ẹ̀mí yín á gùn, ẹ̀mí yín á gùn bàbá, ẹ̀mí yín ò ní kúrú, ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà fún yín. Ààrẹ Ọ̀nà Kakanfò, ẹ̀ ní ṣìṣẹ́ nu ayé o. Ìgbésẹ̀ tó bá yẹ kẹ́ ẹ gbé bàbá, ẹ má jẹ́ ká tó jáde lóyè lẹ́yìn eléyìí o. Ìgbésẹ̀ tó bá yẹ kẹ́ ẹ gbé dáadáa, ẹ gbé o. Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá lẹ jẹ́, kò sẹ́ tó tì í lọ jẹ́. Mi ì kéré jù ńgbà yẹn o, mi ì kéré jù o. Bóyá 2004, 2005 ni àbí 2003 ni o. Mi ì kéré jù o, mi ì kéré jù. Mi sọmọ tẹ́ ń gbé lọ́wọ́ ọ̀rọ̀ yìí lẹ́ wá o. Kò sẹ́ tó fòye yẹn wá yín káàkiri o. Kò sí ẹni tó fòye yẹn wá yín káàkiri. Ẹ̀yin lẹ wá òye yẹn lẹ́nu gbà fúnra yín o. So it's better you think about it very well. Ẹ rò dáadáa o. Bágbára yín ọba ká oyè yẹn, ẹgbẹ́ oyè lè fọlóyè o. Ẹ gbé oyè lẹ̀ fún wọn láyé ààfin Ọ̀yọ́ o. Ẹ bá mọ̀ pé agbára yín ò ká, ẹ̀mí yín ò gbé, ara yín ò gbé, ọkàn yín ò gbé, tára yín ò bá gbé, gbé kalẹ̀ o. Wọn ń bẹ̀yàn kọjá Ààrẹ Ọ̀nà Kakanfò, ẹ̀yin lẹ wá oyè yẹn lọ fúnra yín o. Ọ̀rẹ́ là ó mọ̀ ṣe, ọ̀rẹ́ là ó mọ̀ ṣe, ọ̀rẹ́ là ó mọ̀ ṣe, Ààrẹ Ọ̀nà Kakanfò, ọ̀rẹ́ là ó mọ̀ ṣe, Ìbà Gani, ọ̀rẹ́ là ó mọ̀ ṣe, ọ̀rẹ́ là ó mọ̀ ṣe bàbá, àwa ò járí o, ọ̀rẹ́ là ó mọ̀ ṣe. Ẹ jẹ́ kọ́ ọmọ lọ́rẹ́ bàbá o, ẹ jẹ́ kọ́ ọmọ lọ́rẹ́ o. Tó bá yẹ ká ẹ ṣe, ẹ ṣe o. Bàbá wa lẹ jẹ́ o. Tó bá yẹ ká ẹ ṣe, ẹ ṣe o. Ẹ rí i pé tẹ̀rín tayọ̀ la fi ń sọ fún yín, ẹ ṣe o, ẹ ṣe normal o. Ìrìn tó bá yẹ ká ẹ rìn fúnlẹ̀ Yorùbá, ẹ rìn o. Ẹ má jẹ́ kó jẹ́ wípé àìsàn máa pariwo, àìsàn máa kíkẹ́ tó ṣẹ̀tọ́ yín bàbá o. Bàbá wa lẹ jẹ́ o. Ọ̀rẹ́ là ó mọ̀ ṣe, Ìbà Gani, ọ̀rẹ́ là ó mọ̀ ṣe, Ààrẹ Ọ̀nà Kakanfò, ọ̀rẹ́ là ó mọ̀ ṣe, ọ̀rẹ́ là ó mọ̀ ṣe, Ìbà Gani, ọ̀rẹ́ là ó mọ̀ ṣe, ọ̀rẹ́ là ó mọ̀ ṣe, Ààrẹ Ọ̀nà Kakanfò, ọ̀rẹ́ là ó mọ̀ ṣe, àbà ọ̀rẹ́ là ó mọ̀ ṣe, àwa ò járí, ọ̀rẹ́ là ó mọ̀ ṣe. Bá ń gbérin, ọ̀rẹ́ là ó mọ̀ ṣe, ọ̀rẹ́ là ó mọ̀ ṣe, Ìbà Gani, ọ̀rẹ́ là ó mọ̀ ṣe, àbà ọ̀rẹ́ là ó mọ̀ ṣe, àwa ò járí, ọ̀rẹ́ là ó mọ̀ ṣe. Ẹ má jà jáde tán o. Ọ̀rẹ́ là ó mọ̀ ṣe bàbá, ọ̀rẹ́ là ó mọ̀ ṣe ibà, ọ̀rẹ́ là ó mọ̀ ṣe, Ìbà Gani, Ààrẹ Ọ̀nà Kakanfò, ọ̀rẹ́ là ó mọ̀ ṣe, àwa ò járí, ọ̀rẹ́ là ó mọ̀ ṣe. Ẹ̀ bá ń kọrin, ọ̀rẹ́ là ó mọ̀ ṣe, àbà ọ̀rẹ́ là ó mọ̀ ṣe, Ìbà Gani, ọ̀rẹ́ là ó mọ̀ ṣe, àbà ọ̀rẹ́ là ó mọ̀ ṣe, àwa ò járí, ọ̀rẹ́ là ó mọ̀ ṣe, ọ̀rẹ́ là mọ̀ ṣe o. Bàbá, ẹ change o, ẹ change o, agbọ́n o, ẹ má fojú òmùgọ̀ wò wá o. Agbọ́n o, ọpọlọ wà lórí wa o. Gbogbo ọgbọ́n tẹ̀ ń dá yìí ń sọgbọ́n o. Gbogbo ọgbọ́n táwọn ọmọ ẹgbẹ́ yín ń dá yìí ń sọgbọ́n o. Ẹ tún mẹ́tẹ̀ ń ṣe o. Ogun oníjà wà nílẹ̀ Yorùbá. Olórí ogun lẹ jẹ́ o. Tòmẹ́tò kọlẹ̀ wá tà ń bẹ̀ yẹn o. Kì í sata lẹ lọ tà ń bẹ̀ yẹn o. Bẹ́ẹ̀ ni o, kì í ṣe tí o, kì í ṣe súyà lẹ́ ń tà o. Bẹ́ẹ̀ ni o. Ẹ mọ̀ wípé oyè ogun lẹ lọ gbà, ẹnìkan ò sì bẹ̀yìn túláàsì, ẹ lọ gbà á. Àrí pépà kan tó gbé jáde, news kan jáde pé tọ̀ àwọn Ọ̀yọ́ wá pè yín dandan, yín lẹ́jà Ààrẹ Ọ̀nà Kakanfò. Mi ò tí ì gbọ́ o. Bẹ́ẹ̀ bá sì wá rí bẹ́ẹ̀ náà, ó wù yín lẹ gbà o, ó wù yín lẹ gbà o. Kò sẹ́ni tó bẹ̀ yín lágídí pé kò sẹ́ni tó mú yín túláàsì o. Tẹ́ bá mọ̀ pé ẹ ní lè ran ilẹ̀ Yorùbá lọ́wọ́, bóyá bóyá ṣe yá nira tó bá ní, ẹgbẹ́yè kalẹ̀, ẹgbóyè kalẹ̀ bàbá, ẹgbóyè kalẹ̀ kákọ́ pàtó yètì ná, ẹgbóyè kalẹ̀. Àwọn eléyìí ń sọ, ọ̀tọ̀ ń sọ, wá ń sọ, ẹ̀yìn ń sọ, àwọn ọkùnrin ń sọ, obìnrin ń sọ, ọmọdé ń sọ, àgbà ń sọ, wọ́n ń sọ ńlẹ̀, wọ́n ń sọ lókè òkun. À ń pè yín, pè yín, pè yín, ẹlẹ́gbọ́n nǹkan títí wá ya ni. Sógbà bá tó wá pa wá tẹ́lẹ̀ tó take action ni. Ṣé bó lè Sunday Igboho láì ṣe ààrẹ? Ṣé báwọn ń pariwo jáde ní péjọba ẹ fún mi láàyè, lẹ́yìn náà sì lẹ́nu káàkiri gbogbo ẹnu sọ́gan, ẹnu yín tó ju tìgbòho lọ. Yes, ẹnu yín ju tìgbòho lọ. Sẹ́yìn lẹ́yìn àbá federal government sọ pé tẹ́ ń fẹ́ nì, wọ́n ẹ̀sẹ̀ máa pé àwọn ń gbé yẹ̀wò. Tó bá dìgbà bá tó pa wá tẹ̀ tó pàṣẹ, Ó nígbà tó bá tó pa wá tẹ́kẹ́ tó kọ́ ọmọ ogun jáde. Bólóyè Sunday Igboho ṣe yìí ń ṣe tí ń bá yẹ gbọ́ ọmọ ẹgbẹ́ yín kan tó bá yẹ gbó lóye. Fídíò tí mo ṣe fi fún ilé rẹ wò, mo ti dọ́ ọmọ ẹgbẹ́ yẹn lóhùn, ọmọ OPC mo ti dá lóhùn. Táyì kan báyìí tó jáde, tó báyìí jáde, ha, ọ̀rẹ́ là ó máa ṣe àkúní bára wa jà, ọ̀rẹ́ là ó máa ṣe, ọ̀rẹ́ là máa ṣe Ìbà Gani, ọ̀rẹ́ là ó máa ṣe, ọ̀rẹ́ là ó máa ṣe, àwa ò járí o, ọ̀rẹ́ là ó máa ṣe, ẹ bá ń gbérin, ọ̀rẹ́ là ó máa ṣe, Ààrẹ Ọ̀nà Kakanfò, ọ̀rẹ́ là ó máa ṣe, ọ̀rẹ́ là kò máa ṣe. Bá ti kọ́ ọmọ ogun jáde, ẹ̀yin náà jáde, ẹ sa ipá yín. Ọlọ́run nígbà níyẹn dá. Kò sẹ́ni tó ṣùọ̀ pé òun lè borí rẹ̀, ṣùgbọ́n pẹ̀lú àníyàn rere, Ọlọ́run jẹ́ ká borí ẹ̀. Ẹ̀yin náà sọkàn akin, ẹ pè àwọn ọmọ ogun yín, ọmọ ogun yín dẹ́pọ̀. Kò sí ìlú tẹ̀tí lọ́mọ ogun nílẹ̀ Yorùbá yìí o, kò sí ìlú yẹn tọ́ hàn sí mi ni, tọ́ hàn sí gbogbo èèyàn. Kò sí ìlú tẹ̀tí ní OPC tọ́ pọ̀ lọ rẹpẹtẹ. So ẹ̀yin náà pàṣẹ, ẹ pàṣẹ, ẹ gbàṣẹ lọ́wọ́ federal, ẹ gbàṣẹ lọ́wọ́ state, ẹ káwọn ọmọ jọ. Ntágbára yín bá ká, yín náà lè ṣe tán. Ntágbára yín bá kálẹ̀, yín náà ó ṣe. Àwọn àjọ yín gbogbo ẹ̀ mọ́ra wọn, Ọlọ́run wa sọ́dọ̀ kan. Níta fi ń pariwo nìyẹn. Ẹ má jẹ́ pariwo pọ̀ jù bàbá o, ẹ má jẹ́ ká pariwo pọ̀ jù. Ẹ rí i pé léyìí wọ́n nì ní àwọn ọmọ bá bàbá sọ̀rọ̀ dọ̀bálẹ̀ ni. Orí ìkúnlẹ̀ gan mọ́ wa nígbà tí mo bá yín kọ́ ni bàbá orí ìdọ̀bálẹ̀ mọ́ wa. Ẹ rí i pé wọ́rọ́wọ́ múra ń kọ́ tọ̀. Ọlọ́run já jáde o. Tó tá bá gbórí jáde tán tọ̀, yóò lágbára o, tá bá gbórí jáde tán.
Olóyè Ìgbòho la tó rí ìwọ ẹkùn táwọn náà ń gbé gbèsè tí wọ́n dẹ̀ sọ̀rọ̀ pé even wọ́n, olóyè Ìgbòho, wọ́n ṣe àwọn fídíò kan lórí ẹ̀gbá yẹn pé kíjọba fáwọn láàyè, tí wọ́n sọ gbàgàdà gbàgàdà pé ìjọba Ọ̀yọ́ ni ò fáwọn láàyè. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́ yìí, kó tó di pé wá rí olóyè Ìgbòho tí wọ́n lọ sínú igbó now, inú igbó tí wọ́n wá lọ yẹn, tẹ́ bá wá wo àwọn fọ́nrán yẹn dáadáa, ẹ máa rí wípé àwọn ọlọ́pàá special squad láti ọ́fíìsì IGP, Inspector General of Police, wọ́n wà pẹ̀lú wọn. Kì í ṣe pólóyè nìkan ló ń dá ṣe, wọ́n jọ collaborate.
Ìbà Gani Adams fi ń rẹ́rìn. Ìgbà ló ń bà yín lẹ́rù? Ẹ̀rù ń bà bàbá, ẹ̀rù ń bà OPC. Ìgbà ló ń bà yín lẹ́rù bàbá? Kí ló ń bà yín náà? Ẹ̀gbọ́n tí wọ́n sọ pé kò ń ṣe Sunday Igboho nìkan ni wọ́n ń dá sí láti ọ́fíìsì Inspector General of Police of Nigeria, Inspector General tó head gbogbo Nigeria Police, wọ́n tó fún wọn lọ́mọ ogun. Ojú tí OPC, ojú tì yín, ojú tì yín, ojú tì yín bá wá tá, ojú tì yín, búlẹ̀ wá ń bú, ojú tì yín, ojú tì yín. Kódà àwọn tí mo lérò pé wọn ò ní fọwọ́ sí lọ́lọ́pàá, wàláhì tàláhì sọ́bí láhì làṣí láhì láhì wà torí kọ́lọ́pọ̀ tó lọ́wọ́ sí nǹkan torí ariwo náà, ariwo náà láariwo wọn lápadà máa ké ipe ọlọ́pàá ló bá jẹ́ o, ọlọ́pàá ló dàrú o, ọlọ́pàá ló ṣe wá o. Iná ní máa fi pẹ́ kọ́lọ́pọ̀ tó fún yàn níwèé àtẹ pé yóò di security man, torí wọ́n rí pé àwọn yẹ ni yẹn wò, yẹ ni yẹn wò, yẹ ni yẹn wò, yẹ wò dáadáa, wọ́n ṣèwádìí ẹ̀, wọ́n ṣèwádìí ẹ̀ lófin tó tó kó tó di pé wọ́n gbé certificate lé lọ́wọ́. Torí ẹ̀ mọ̀ yìí pé tẹ́ni wọ́n bá fi lọ dáná, ọlọ́pàá wọn pariwo pé ọlọ́pàá mọ̀ ní ẹ̀yin lẹ́mọ̀ fún láṣẹ. Ìní máa ń fà tí ọlọ́pàá máa fi pẹ́ kó tó lọ́wọ́ sí nǹkan fáráàlú. Pàtẹ́ nítorí tó bá jọmọ́ security pé a fẹ́ máa ṣe fúnra wa, wọ́n rí pé àwọn ṣèwádìí yín. Nítorí wọ́n á mú àwọn ọlọ́pàá, Inspector General of Police of Nigeria, tí wọ́n á lọ́wọ́ sí, ojú ti Ìbà Gani Adams, ojú ti OPC, ojú ti Ìbà Gani Adams, ojú tì yín, ojú ti gbogbo OPC pátápátá throughout Nigeria, ojú tì yín, kòlòbó wọ̀ ọ̀tàn yín, ojú tì yín o. Torí táwa nítorí ń ṣe ẹ̀yin lọ́yẹ̀ kẹ́ ẹ ṣe olóyè lẹ́kọ́ ọmọ yòdí bọ́rọ́, ọmọ yòdí bọ́rọ́, kẹ́yìn ọmọ mú lọ́tún, kẹ́ máa mú lọ́sì, ká máa pariwo lé lórí. Káwá pé Ààrẹ Ọ̀nà Kakanfò of Nigeria, of Yorùbá land, ẹ̀yin wà ní ẹ̀yìn ọ̀dí yọ́bọ́ kẹ́ ẹ̀ wá ń sá sí ẹ̀ ń sá sọ̀hún. Tẹ láwọn ọmọ ogun tọ́tọ́tọ́tọ́ yá kíkanjú ṣe bẹ́ẹ̀ gbá ìlọ́dọ̀ ìjọba ni ẹ sì fi lọ àwọn ọlọ́pàá, ọlọ́pàá ni ó fún yín láṣẹ, ìjọba ó fún yín láṣẹ. Ẹ wá ń yọ̀dí bọ́rọ́, ẹ wá mú olóyè lọ́tà. Ọlọ́run kó ayọ̀ o.
Àfojúsùn wa ni wípé ká gba àwọn ọmọ wa jáde. Àfojúsùn wa ni wípé ká gba àwọn olùkọ́ wa jáde.
Àmín o, àmín o.
But it's unfortunate pé a lè máa ríru eléyìí. Ṣé irú àsìkò yìí ló yẹ ká máa ríru eléyìí? Mi ò wá láti wá attack anybody. Èyí tí a bá dẹ̀ fẹ́ comment náà, ọ̀rọ̀ attack kọ́ lélẹ́yìí.
Kì í ṣ'attack.
Ṣùgbọ́n tá a bá rò tọ́ ọ̀rọ̀ lẹ̀, tá a bá sọ, bí ìgbà tá à ń tanra wa ni. Ẹ wá wo.
Òótọ́ rẹ̀ gangan ni kókó, òótọ́ rẹ̀ gangan ni kókó. Torí pé táwa bára sọ tó ló fẹ́ bá wa sọ, ṣé gá àwọn Ghanaian ní wàá bá sọ Nàìjíríà àbáwọn Togo nù? Ẹ jẹ́ ká bira wa. Àbáwọn India ní àbá sọ tọ̀rọ̀ ń bí ìgbà tó lórí ogun bá kọ̀tọ́ lóhùn ológun, sáwọn India ní àbá síndìí òkè àwọn náà láwọn sọ o.
Oríṣiríṣi nǹkan tí wọ́n sọ. Now, on a good day, ṣọlóyè olóyè báyìí Ìbà Gani Adams, ṣé wọ́n bá wọn jà? Èmi ń gbogbo
Níta ń gbọ́ nìyẹn, wọ́n ló lè fẹ́ jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò àwọn akọ ọ̀lẹ́. Bàbá gíláàsì ńlá ńlá kan ràgàdá jáde, olólóyè fẹ́ du Ààrẹ Ọ̀nà Kakanfò mọ́ Ìbà Gani Adams lọ́wọ́. Ṣé wàá ní ààfin tí bàbá wa kí mọ̀ wádìí ẹlẹ́wọ̀ ẹ̀tún lọ, ṣé wọ́n gba olóyè gan láyè ńbẹ̀ ni? Gbà tó lè ṣẹ̀ṣẹ̀ tó lóye lọ kí bàbá ńbẹ̀ yẹn, wọ́n ní ẹ pa fóònù, gbogbo yẹn pa fóònù, ẹ kó fóònù àpò.
Ẹ pa kámẹ́rà, ẹ gbé kámẹ́rà ta. Èèyàn mẹ́rin péré ní kó wọlé nínú wọ pé nínú bàtàlíọ̀sẹ̀ tẹ́ nínú 1 million tó tọ́ lọ kí wọn. Èèyàn mẹ́rin ní kó wọlé sẹ́bẹ̀ wọ́n ti wá fẹ́ olóyè jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò nígbà pé ẹrù dáadáa ẹrù rí wọn ni wọ́n á jáde. Olóyè ń du bá Ìbà Gani Adams du Ààrẹ Ọ̀nà Kakanfò. Ààrẹ Ọ̀nà Kakanfò kọ́, Ààrẹ Ọ̀nà Kakanfò ni. Ọwọ́ adásìkò tẹ́ gbà wálẹ̀ lẹ́ wá ń complain pé ẹnìkan bá yín ju sódò òye lọ́wọ́ àlẹ́ yìí ni. Ẹ jẹ́ ká wù ṣe nọ́mbà fà gbogbo ọgbọ́n tẹ̀ ń dá yẹn yá wa náà o, kì í pé kò yé wa o, ó yé wa o, ó yé wa o.
Wọ́n ṣe ń rìn ní wọn, èmi ò rí bí tó lóye ti sọ̀rọ̀ tó ti ń ní ọ̀n ta sí Ìbà Gani Adams, mi rí. Ṣùgbọ́n àfìgbà tí bàbá yìí jáde tí wọ́n attack wọn. Kò sẹ́ni tí ò mọ̀ wípé Ìbà Gani Adams.
Ṣé ẹ rí fídíò yẹn? Ọlọ́run jẹ́ kí n rí, ẹ jẹ́ kí n wá kí n fi hàn yín, ẹ jẹ́ kí n wá. Ọlọ́run bá kó gbà fún wa, torí pé tá a bá gbọ́ fídíò yẹn, ẹlòmíì ò ní mọ ìtumọ̀ ohun tí à ń sọ yìí, ẹlòmíì ò ní mọ̀, kò ní mọ̀ rárá. Ẹ jẹ́ kí n wá fídíò yẹn, kọ́lọ́run jẹ́ kí n rí.
This is how.
Wọ́n kí ni ajá Ìbà Gani Adams sọ? Ajá Ìbà Gani Adams lè ajá Ààrẹ Ọ̀nà Kakanfò, ẹ̀rí kò ti fẹ́ kọ́ ajá Ààrẹ Ọ̀nà Kakanfò kò dábọ̀ mọ́. Bàbá yìí ti tẹ́ tí wọ́n bá rán ní níṣẹ́ rú, níṣẹ́ ló yẹ ká fi tọmọ jẹ. Àníṣe tí wọ́n bá rán ní níṣẹ́ rú, níṣẹ́ ló yẹ ká fi tọmọ jẹ. Láti ẹ̀ wá lórí ẹ̀ dàrú pátápátá, àní ká lórí rẹ̀ dàrú pátápátá, ò gbọ́dọ̀ ronú láròjinlẹ̀ gidi ni kó tó kú olóyè. Abẹ́rẹ́ bàbá yìí kò kúrò díẹ̀, ẹ jẹ́ ká gbọ́dọ̀ sọ.
Lórí burúkú wọ́n ṣàǹfààní Sunday ọ̀wọ́lá Yorùbá Nation.
Ẹ jẹ́ kí n dábàá fún un. Olórí burúkú tá a sáyé gbọ̀ngàn, olórí burúkú jágbàjàgbà ẹni tíjẹ ti bàjẹ́ ilẹ̀ tó sọ. So ṣe fídíò yà nílé play rẹ̀, tẹ́ bá wo fídíò yìí tán, àwọn fídíò tó tẹ̀lé fídíò lọ́ndà, fídíò lọ́ndà live, ẹ lọ wọ́n bẹ́ẹ̀ rí bẹ́ẹ̀. Ẹ á ti fún lésì padà. Ìpìtọ́sẹ̀ pọ̀ gan o. Gbogbo tí a ń sá fún ni wípé wọn ò fẹ́ bọ́ lóyè jáde, àwọn náà fẹ́ jáde kó nífẹ̀ẹ́ nílẹ̀ Yorùbá, ẹ̀rù ń bà wọ́n, ntọ́fà nìyẹn. So à nílé play ẹ̀ lọ jìnnà, kákàfìrà gbọ́ níwọ̀nba ni. So ẹ jẹ́ ká padà sórí ètò tí à ń bá lọ kẹ̀kan rí ni.
Kakanfò, kò sẹ́ni tó bá wọn argue. Mi ò dẹ̀ sure pé bóyá bí fídíò kan náà wà tó lè gbòó sọ pé Ìbà Gani Adams ń ṣàrẹ̀ Ọ̀nà Kakanfò. Everybody ló gbà. Àìmọye àwọn èèyàn tí wọ́n ti ń challenge ààrẹ wípé, ah, ṣé báwọn olórí ogun ilẹ̀ Yorùbá kí náà ń dúró wò táwọn gan ò ti kán lùgbó pẹ̀lú ìṣẹ̀lẹ̀.
Ìdí nǹkan tí mo parọ́ báyìí, tí mo parọ́, bàbá ti yọ ọkùn, bàbá ti yọ kébè, gbogbo ọrùn bàbá ló ti sílẹ̀kẹ̀, gbogbo ẹ̀kẹ́ bàbá ti jáde rẹpẹtẹ, bàbá ti kúrò lọ́mọ ológun. Ẹ má jẹ́ ká tara wa, ẹnu lásán bàbá fi ń jọ́mọ ológun báyìí. Wọ́n yẹ kí bàbá padà sí tírénì o, kò ju o. Ẹ ra treadmill sínú ilé láti máa jọ́ gidi inú ilé, kò ní ìkẹ́ jáde. Oríṣiríṣi kẹ̀kẹ́ wà, kẹ̀kẹ́ tẹ́lẹ̀ máa gùn lórí ìdúró wà, gbogbo skinny sport bicycle, ẹ ra sílé bàbá o. Seriously speaking o, ọlọ́mọdé arógun àdìmọ́lé o, kéèyàn máa lè sáré. À ọlọ́mọdé arógun àdìmọ́lé o. Sọ́nà bá kó fi sọ̀rọ̀ kó fi sọ wa dandan ni kí bàbá padà sí exercise o, ó di dandan o.
Kó tó di báwọn náà sọ pé ìjọba ò fáwọn láàyè. Now, ṣé n tó wá ṣẹlẹ̀ ká máa attack ara? Ṣé irú position tá a dé yìí sìn, ṣé n tó kù wá kù nìyẹn? Àwọn ọmọ wa more than 40 wọ́n wà nùgbó for 42 days. Àwọn olùkọ́ wa ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àmọ́ bí wọ́n ṣe ń jẹ, àmọ́ bí wọ́n ṣe ń mu. Àtúwọ́n ara àwọn èèyàn kan tí wọ́n ń fẹ̀mí ara wọn wéwu, tí wọ́n gbé gbèsè. The only thing tá a lè ráwọn èèyàn kan láti máa ṣe ni wípé ká máa attack wọn, ká máa sọ pé fíìmù ni wọ́n ń ṣe.
Ibi mo sọ wípé olóyè lẹ́nu gaba, kọ́dà mi ní tàn yín tá pé sọ́jà ló lè bá lọ join láti ìpìlẹ̀ ni ha, wọ́n padà promote olóyè sọ́jà pátápátá, wọ́n fi wọ́n head section kan nu sí àmì. Mo fi àná Muhammad, mo fi sẹ̀rí bàbá yìí ní àyà. Ẹ jẹ́ ká gbé tóògùn sẹ́gbẹ̀ẹ́, torí wọ́n tí yẹn bá lóògùn tí ọba láyà wọn ní kò lóògùn. Olóyè láyà, bàbá yẹn láyà gan ni. Ẹ wà ní gbogbo tí wọ́n sọ ni pé Ọlọ́run mo dúró tì, Ọlọ́run mo dúró tì, àwọn òsì ní fọjọ́ ọlọ́jọ́ lọ. Gbogbo èdè kó le tó ọjọ́ tó lọ́n bá design fáwọn làwọn lọ. Bẹ́ẹ̀ nìkan ni ó pa àwọn yẹn, mo tún bẹ́ẹ̀ dànù, kò sẹ́ni kankan tí ó pa àwọn. Ọlọ́run ọba tó lẹ̀mí àwọn náà ni ó mẹ̀mí àwọn lọ nígbà tó bá wù tí ọba máa sọ nìyẹn. So kí wá ló dé tá máa bẹ̀rù? Kí ló dé tá máa bẹ̀rù láàárín Ọ̀nà Kakanfò fúnlẹ̀ odidi ilẹ̀ Yorùbá? Iṣẹ́ wa délẹ̀ gbẹ̀lẹ̀ wa ń complain, ẹnìkan bá yín du oyè, tani ń du oyè? Ẹ wá make àwọn flaming excuses, àwọn excuses irọ́ kankan sọ́kùnrin lẹ́yìn àpè wá Yorùbá ni sọ́dẹ̀ lẹ pè wá ni, ṣé afọ́fun gbé mu ilẹ̀ pè wá ni àbámọ̀kùn mẹ́kọ̀ọ́ ọwọ́ àrànjú wọn ń búramúramù lórí screen ni wọ́n ń ṣépèlé olóyè, ń ṣépèlé ra rẹ̀ kúròkúrò ìlú ń ṣépèlé wọn pẹ́lú ló ń ṣépèlé. Àní ẹ jáde kẹ́yìn náà wá kópa tí yín àṣà Ọ̀nà Kakanfò as OPC of Nigeria of Yorùbá land. Ẹ wá ń sọ ìsọkúsọ lẹ́nu, ẹ change o.
Ni wọ́n ń ṣe òṣèlú ni. Everybody náà ló ní right jáde tó bá mọ̀ pé ẹ ń bá ló mọ̀ kó ń lágbára kó náà lọ bá wọn pé ẹ wá òye náà ní ọfà wọ́n fún láyè, torí tó wà nílẹ̀ yìí sìn ó ti di pé a gbọ́dọ̀ jọ fọwọ́sowọ́pọ̀ ni.
Kí ni mò ń sọ fún wa? Ẹ rí i pé mo ti fi ṣe program bọ̀ tipẹ́tipẹ́ ipe bíi tọ́lá ààbò ilẹ̀ Yorùbá dé, kò sọ́ta báyìí o, kò sọ́ta kankan o. Gbogbo ẹ̀ tẹ́ bá ń bára yín jà tẹ́lẹ̀, káńsù ọ̀tá báyìí o. OPC Ìrù ẹkùn ẹ join papọ̀, Àmọ̀tẹ́kùn ẹ join papọ̀, Àgbẹ̀kọ̀yà ẹ join papọ̀, gbẹ̀yìn ẹgbẹ́ ọdẹ ẹ join papọ̀. Ẹgbára tó kálukú bá ní, ẹni má sọ̀dí rẹ̀ síta, ẹni ó fowó kalẹ̀ kẹ́yìn ó ṣe é lẹ̀ rẹpẹ́ tó kálukú ọmọ ságbẹ́rẹ́ àfọ àyè tẹ́fi fọ́kọ mu, ìtẹ́fi sóńdè tẹ́ lọ́mọdé, tẹ́fi ṣe ìfúnpá ìgbárùn ìgbásígbẹ́ yogi tẹ́sẹ̀ ẹ gbogbo ẹ̀ pátápátá, ìtẹ́fi sòká àwọn tó bá ní wọn máa gbé kọ̀ọ̀kan dandan kọ́ sọ̀dí rẹ̀ kalẹ̀ láti wọ́n tẹ̀sẹ̀ kó rí pé confam ògùn ayẹ̀bọn ni, confam àgbéró ni, confam gbogbo ẹ̀ kàn tẹ̀sẹ̀ ẹ̀ káwọn kan gbowó kalẹ̀. Àsìkò táwọn ará lọ́la wà yìí, kọ̀sọ́tà táìmù yìí, gbogbo ẹnikẹ́ni tó bá wá dúró wípé ọ̀tá lòun ó gbé kalẹ̀, kò lè work. Tó gbogbo ẹnikẹ́ni tó bá wá dúró wípé ọ̀tá yẹn lòun á gbé kalẹ̀, yóò máa fi defend irọ́ táwọn òfin ní jáde. Ó ti yé gbogbo wa, á push yín jáde lágídí lágídí ní ẹ̀ bá gbà lẹ́rọ̀, ẹ jáde lágídí. Gbàgbà bá ń pariwo, kí lẹ wá joyè fún? Ẹni tí ò joyè kankan wá gbé ọláyọ̀ jáde, ẹ̀yin wá jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò gbogbo Yorùbá land. Gbàlẹ́ wá fira yín wá Abíọ́lá. Ṣé ipò ààrẹ lẹ́yìn dùn sí ní àbíbò? Ṣé ẹ fẹ́ lọ àná àṣàlàyé pẹ̀yìn lóye ààrẹ orílẹ̀-èdè tẹ̀fí ní ìjọba ó gbé yín? Ṣé èèyàn kọ́ lọ lóye Sunday Igboho ni pẹ̀lú àwọn jàmọ́ àwọn táwọn tọrọ àyè lọ́dọ̀ ìjọba tíjọba dẹ̀ fún ẹ, ẹ̀yin náà tọrọ àyè. Kọ̀sọ́gbọ́n ẹ̀wẹ́ kankan o, ẹ má lọ́gbọ́n ìjàmbá kankan fún wa, gbogbo alásọjí la gbọ́ o, ẹ má lò wáyé kankan fún wa o. Mo fi ń kọrin fún wa pé ọ̀rẹ́ la ó máa ṣe o, ẹ má jẹ́ ká jà o, ẹ má jẹ́ ká jà rárá o, ọ̀rẹ́ la ó máa ṣe o.
Agbára ìjọ fọwọ́sowọ́pọ̀. Ariwo tá à ń pa nígbà àkọ́kọ́ táwọn èèyàn ní kò wọ́ tiẹ̀, òun ní ìjọba àpapọ̀ tí wàá para ni wọ́n ti wá fẹnu ara wọn sọ yìí wípé àwọn ti invite àwọn ilẹ̀ òkèèrè kan, foreign collaborations, pé wọ́n ti wà pé láti lè gbà àwọn èèyàn wọ̀nyí. Tó bá jẹ́ pé ní ìlú wa náà láti ráwọn èèyàn, kó tó PC ni, kó jágbẹ́kọ̀yà ni, anybody tó bá lè ṣe kó bọ́ ọbẹ̀ kó lọ ṣe. Ṣùgbọ́n aráyé, gbogbo aráyé support Ìgbòho, wọ́n pariwo Ìgbòho, ṣé nítorí pé wọ́n rí tó lóye Ìgbòho ṣe.
Bẹ́ẹ̀ ni nàá.
Nígbà tí ṣe ń sọ yìí pẹ̀lú gbogbo tó lè Ìgbòho, àwọn yóò mọ̀ sọ pé fẹnu já wáyà ni.
Eléyìí tí kò fẹnu jáwáyà o.
Fẹnu já wáyà ni.
Eléyìí tí kò bẹ́ẹ̀ o.
Tá a sì rí Ìgbòho make move, Ìgbòho gbégbèsè pẹ̀lú evidence. Ẹ wo àwọn tí wọ́n jí kó, àbúrò former minister tí wọ́n jí gbé.
Òun ló gbà wọ́n pẹ̀lú àwọn ọlọ́pàá.
Ara àwọn evidence ni ẹ o. A ti rí àwọn antecedent nǹkan tó lóye ti ṣe, òun ló jẹ́ ká yí ó trust, òun ló jẹ́ ká yí ó fẹ́ràn olóyè. Ẹ wo obìnrin yẹn àtàwọn ọmọ ìbejì ẹ̀ tí wọ́n jí gbé, ṣe bó lóye Ìgbòho ló ṣe wọ́n sọ̀nà bí wọ́n ṣe rí wọn mú? Ṣé ẹni tó ṣe irú yẹn làwọn àní kò gbìyànjú?
Ó gbìyànjú o.
Ṣé ẹni tó gba national park lọ, ṣé ẹni tó dúró tó lọ lù Ìgbòho nílùú wọn tí wọ́n sọ fáwọn olórí àwọn Fúlàní pé àwọn fún yẹn 2 hours, tí 2 hours ò sì pé, wọ́n sì tú àwọn èèyàn tí wọ́n jí gbélẹ̀, sẹ́ni yẹn làwọn àsọ kókò gbìyànjú? Instead tí a fi mọ attack yẹn kan àbí táwọn gbóyàn kan, ẹ jẹ́ káwa náà ṣe kéde níta náà bá lè ṣe, ẹ jẹ́ á ṣe ká pò tẹ́lẹ̀.
Àwọn àti ẹ̀tí wá gbọ́n, kò sẹ́ni tí ọ̀gbọ́n sí i. Ààrẹ Gani Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò Nàìjíríà, Yorùbá land, àwọn fẹ́ẹ́ fi àkàrà sẹ́nu wọ́n wá ní kó lóṣèlú 5 pàwọn ṣe májíkì àníírí mọ́ ṣe bẹ́ẹ̀ lọ mi ni. Gbogbo ọgbọ́n yín láti mọ̀, gbogbo ẹ̀yin tẹ̀ ń jáde tẹ̀ ń bèèrè, gbogbo ọgbọ́n yín láti mọ̀. Ẹ jáde ní túláàsì, àìní jáde yẹn forí ẹ forí Ààrẹ Ọ̀nà Kakanfò kalẹ̀ o. Ẹ kàn ní gbé yẹn kárí kí ọmọ ìjà kan máa wà ràn o, kò ní ṣeé ṣe o.
Èmi ò jù ẹ́, ìwọ ò jù mí, ká fi ilẹ̀ ẹ̀ńtọ́ náà bá ti gbà fún ẹjẹ́ àgbà fún, kò sí tá a fẹ́ gbà ńbẹ̀. Gbogbo wa ìkúkú rẹ̀ àní ju sáyé. Gbogbo tí gbogbo wa bá dẹ̀ ń ṣe lénìí, à ń kọ ìtàn lẹ̀ ní ìtàn ní. Nígbà tí gbogbo wa bá lọ tán, àwọn ọmọ tí wọ́n ti bí wọ́n padà sọ nípa wa. Ṣùgbọ́n igi wo lèmi ń gbìn? Ṣé igi oró ni mò ń gbìn? Ṣé igi ọ̀tẹ̀ ni mò ń gbìn? Àbí igi àlàáfíà? Nítorí kálukú wa bá ń ṣe, gbogbo alámọ̀, Ọlọ́run ó sì san fún ní kálukú gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ ẹ̀. Ṣùgbọ́n gbogbo àwọn tó sàn ń gbìyànjú tí wọ́n ń là kàkà pé kí àwọn ọ̀tá kí wọ́n má borí ilẹ̀ Yorùbá, ah, Ọlọ́run tì wọ́n lẹ́yìn. Ọ̀tá náà ò ní borí àwọn náà, ìran wọn ò sì ní parẹ́ lẹ̀ Yorùbá, ìtàn wọn kò sì ní parẹ́. Gbogbo wa ìtàn là ń kọ́ onílẹ̀ Yorùbá. Kí ni mo láǹ ṣe? Ìtàn là ń kọ́. Ẹ̀yẹ èèyàn, eléyìí ni mo rí.
Ṣé ẹ rí ilé ayé wọ̀ náà ò ní bàjẹ́ o, jíjẹ mímu wa kò ní nira. Ní tó ti dá inú ọ̀rọ̀ wa, Ọlọ́run ní fọwọ́ ìbàjẹ́ kàn. Ní tó kù díẹ̀ káàtó náà bá ṣe àtúnṣe lórí rẹ̀. Ẹ bá ní kí wọ́n mú fídíò yìí wá lọ fún wa tí yóò fi mọ́ àmọ́ gbádùn lọ, ṣùgbọ́n ẹ jẹ́ kí èmi náà sinmi àtàrà mo ti ń bá bọ̀ wá. Torí ọ̀rọ̀ Yorùbá yìí náà ni ló ti jẹ́ kí èmi náà sùn láti sọ wípé ọ̀nà kọ̀nà tí wọ́n bá mọ̀ láti ran ilẹ̀ Yorùbá lọ́wọ́, ṣe é, má jẹ́ kán mú ẹ lágídí, fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ ṣe. Bá pọ́n tó náwó ráńpẹ́ sí ni wọ́n náà náwó sí i, wọ́n náà fi ra data. Owó tó gbé life dúró sí wa náwó kọ̀mọ̀ yìí sí èso kékeré ló gbé life dúró báyìí o. Kápẹ́ tá à ń ṣe lójoojúmọ́, ẹ̀ka bẹ́ẹ̀ méjì bẹ́ẹ̀ mẹ́ta lójúmọ́, ẹ̀wà rí yẹn. Sọ̀nà tèmi mọ̀ láti dá sí fúnra Yorùbá nìyẹn. Ọ̀nà tí wọn náà bá mọ̀ láti dá sí, ìwọ náà ṣe é. Ìbà Gani Adams, ọ̀nà tẹ́ bá mọ̀ láti dá sí, ẹ dá sí, ẹ má jẹ́ ká máa pariwo yín. Iyì tẹ́ tí náà nípa ìyẹn jẹ́. Ẹ ti ṣiṣẹ́ takuntakun sẹ́yìn o, because èmi ò kí ń ṣàbòsí lórí program mi. Láyé gba Akálà ní Mushin, mo sì wà lẹ́kọ̀ọ́ ńgbà yẹn, iṣẹ́ ìkéré kọ̀ wọ́n fọ̀lú Èkó mọ́ gan ni, iṣẹ́ gidi ni wọ́n ṣe mẹ́ẹ̀. So iṣẹ́ tẹ̀ ti ṣe yẹn ní tí ó tún máa mú yìí bá ṣẹ̀yẹn ni wípé kẹ́ continue pẹ̀lú ẹ̀, ẹ má dúpọ̀ lẹ́ni yín o. Dẹ́n bàbá bẹ́ẹ̀ bá rí yẹn bá yín sọ, èmi á sọ, ẹ lọ ra kẹ̀kẹ́ tí ẹ ń gùn lórí ìdúró, ẹ nídìí bàbá dẹ, ẹ nídìí treadmill ìtẹ́ máa fi sáré tí ó wà lójú kan yẹn, tí ó máa lò electric. Ẹ kú ní generator ńláńlá nínú ilé bàbá mi, ìdílé yín níbọ̀ tó mọ̀ pé ní ilé ẹ̀ ń bó lórí ìṣèlú ṣiṣẹ́ tó mọ̀ pé yín ló ní tó dandan ní kẹ́ ẹ ní owó dẹ́ wà. Bẹ́ẹ̀ bá wá ní ẹ rà á, ẹ máa fi lo treadmill torí náà NEPA ò dá mọ́. Kíní méjèèjì yẹn ẹ nídìí ẹ, kẹ̀kẹ́ orí ìdúró tẹ́ mọ̀ wà.
Then treadmill tẹ́ mọ̀ fi sáré, tẹ́ mọ̀ jog láàárọ̀, ọ̀sán, ìrọ̀lẹ́. Bàtí bá fi ṣe fún one week, bàbá ẹ̀ nọ́mà dáadáa, ikùn yóò sá wọlé, kébé yóò wọlé, action jáde wá padà, agbára ń bí ògùn bẹ́ẹ̀. Ntẹ́ fi rógùn yẹn lò nìyẹn o. Bàbá, ẹ má jẹ́ kí n tàn yín o. Ntẹ́ fi àkóbá àdàbàgbọ́n lọ́mọ jẹ́ kárí inú léèyàn. Mo ti gbọ́ orí lẹ́kọ̀ọ́ ẹ táwọn jàǹdùkú ya wọ ààfin kan, ẹ rí wípé torí pọ́ bá lè sáré ni wọ́n yẹ tẹ̀sán fún wa pé ẹ wọ́n ti dàrú, wọ́n ti dàtàrú o. Pápá àpàtì sọ fún wa yáyá ìjọba yẹn, wọ́n protect ọba kápọ́ bá tí ọ̀wá lè sáré tí wọ́n pé wà lóde. So ó wúlò fún yín gan. Ẹ̀tọ́ ọlọ́mọ yóò lọ́ọ̀ ní káróró ogun, ó wúlò fún yín. Lẹ́yìn gbogbo àwọn jàmáà yín náà tó ti yọkù bẹ̀bẹ̀bẹ̀, kó kálukú ra treadmill, ẹ ra by stand still bicycle tẹ́ máa fi sẹ́sẹ́ méjì yẹn gan ẹ bá ti ní gbogbo yòókù fàájì ni ẹ bí padà. Ẹ ṣe gan. So mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ ẹ̀yin bàbá mi, màmá mi tí ẹ ti ń bá mi bọ̀ látàárọ̀. Ẹ rí i pé mi lè ti kí n má dúpẹ́. Ẹ jẹ́ kí n tó kúnlẹ̀ bí ṣe mọ́ kúnlẹ̀ fún yín. Ẹ wò, ilé ayé yín, ọ̀nà yín kò ní bàjẹ́, ìjẹ̀mímu yín kò ní nira. Bẹ́ẹ̀ ṣe ń dúró tì mí látàárọ̀ láti ìpìlẹ̀ dópin, Ọlọ́run máa dúró tẹ̀yìn náà. Àwa tá a wà nílé ní Nàìjíríà, nílẹ̀ Yorùbá, Ọlọ́run dúró tì wá. Àwa tá a wà ní diaspora, Ọlọ́run máa dúró tì yín. Ẹ̀ ní ṣìṣe, ẹ̀ ní ṣìrìn, ẹ̀ ní ṣìjẹ, ẹ̀ ní ṣìmọ̀, ẹ̀ ní bọ́sọ̀ immigration o. Wọn ní dín pàyàkà wálé, ẹ̀ sì ní ṣẹ̀wọ̀n. Àkóbá àdábọ̀, Ọlọ́run jẹ́ kẹrin ẹlẹ́wọ̀n tí wọ́n wá ẹ̀ níjọ́ wo gbogbo ibi tẹ́lọ̀ tí wàá lọ ṣẹlẹ̀ nílọ́bẹ̀. Owó àánú, owó rọrùn, owó àlùbáríkà ni ọmọ tọ̀yìn wá. Bẹ́ẹ̀ ni ẹ̀ ní dààmú kẹtó rówó. Iṣẹ́ tó bá ti parí, Ọlọ́run ṣe fún yín, àmì àṣẹ. Ẹ̀ ṣe rere síbi tẹ́ wà, ẹ̀ tó wá ṣe rere sílẹ̀ Yorùbá. Ilẹ̀ Yorùbá náà túbà yóò tún ṣe jù báyìí lọ. Àwa táwa lórílẹ̀ Nàìjíríà yìí náà, Ọlọ́run bá ràn wá lọ́wọ́, Ọlọ́run á kún wa. Ìjẹ́ mímu wa kò ní nira, tó ti dáná wa kò ní bàjẹ́, tó kú díẹ̀ kàtó lọ́wọ́ bàbá àtúnṣe, àmì àṣẹ. Orí pẹ́pọ̀ lọ́wọ́ gbogbo yín. Ẹ̀ ń tẹ́ ti subscribe tẹ́lẹ̀, ìpele sí kí n má sọ ẹ̀kan náà ni notification ẹ̀kan ni ọ̀fẹ́ lẹ̀ ló bá dé. YouTube ní jákọ́bọ̀ ní já kankan náà account yẹn tó jókòó padà. So ẹ̀yin tí ẹ̀ ti ń wo bọ̀ tipẹ́tipẹ́ tẹ́ ti subscribe, àsìkò ti tó pẹ̀lú ẹ̀yin olórí alábàákẹ́ tẹ́ pé ìgbà àkọ́kọ́ láti wo channel wa, ẹ jẹ́ ká subscribe. Ilé ayé wọn náà wò ní bàjẹ́, ká lè rí fídíò mi wò. Ẹ bá wò sàlẹ̀ fídíò lọ́wọ́ fẹ́ẹ́ tẹ́ kọ subscribe sí subscribe ràfikà tẹ̀ lórí báyìí, yóò padà yóò di subscribe, subscribed, yóò gbé sílẹ̀, yóò gbàgbó sẹ́gbẹ̀ẹ́. Ẹ fọwọ́ tẹ aago yẹn lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, aago yẹn padà yóò di mẹ́ta, yóò wá tó wa látòkè wá sálẹ̀ lọ́wọ́ tó fóònù yẹn àbíkọ́jọ́ wó sí ẹ tẹ̀ tòkè pátápátá. Kò jù bẹ́ẹ̀ lọ, kò jù bẹ́ẹ̀ lọ o. Tí n bá ti wá sórí live báyìí, notification wá sọ́dọ̀ yín ni. Tí n bá ti post fídíò jáde, ẹyọ kan, méjì, mẹ́ta bí jù bẹ́ẹ̀ lọ, ẹ mọ̀ rí lọ́dọ̀ yín nígbà tí n bá send owó sí yàn láti. Tí n bá gbé short jáde, táwọn yẹn máa ń comment, ẹ̀ dáhùn sí comment, ẹ̀ lẹ́kọ̀ọ́ wà lóko tó lọ lórí channel. Ó yẹ jẹ́ ká subscribe, ọ̀fẹ́ ló bá dé o. YouTube ní Jacob ọ̀nà account alámọ̀ ìgbàanu ẹ̀ lọ títí láéláé. Àwọn tá a ti subscribe tẹ́lẹ̀ ẹ̀kan ní owó ẹsẹ̀ lẹ́ẹ̀mejì o, ọ̀fẹ́ ni ẹ̀kan náà ni o. Notification ẹ̀kan náà, àwọn tá a ti ṣe tẹ́lẹ̀ ẹ̀kan náà ni. Àwọn tá a ti ṣe gangan ni ká ṣe. Ẹ ṣé gan, ká tó máa rí ti ara wa nígbà míì. Tẹ́lẹ̀ sórí channel yìí, ẹ̀kan ní subscribe, ẹ̀kan ní notification bell. Àwọn tá a ti ń wo bàtí pé tá a ti subscribe, àwọn olè tẹ́ pé káwọn láti wo fídíò wa. Fídíò tó àwọn ìgẹ̀gẹ̀ wòsàn pápátá náà tẹ́lẹ̀ tẹ́kọ̀ subscribe, ẹ̀ka lé lórí báyìí, yóò padà yóò subscribe, yóò gbé sẹ́yìn, yóò gbàgbé sẹ́gbẹ̀ẹ́, jẹ́ ká fọwọ́ ti aago yẹn. Aago yẹn padà yóò di mẹ́ta, ètò àlókè pápátá ní kẹtẹ tẹ́ bá ti tẹ̀ notification yẹn, ọ̀fẹ́ ló bá dé. Ní kẹ́sì bá ti wà lórí láti gbé láti gbé láti gbé fídíò jáde, gbé short jáde, àwọn yẹn comment, èyí náà máa jẹ́ ní àkọ́kọ́ tẹ́kọ̀ọ́ máa tó ṣẹlẹ̀. Yóò fún yín lórí ọ̀fẹ́ láti padà sí ìgbà fídíò tá a ṣe lẹ́yọ̀kejì lẹ́yọ̀kejì.